Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
A ní ká lọ ṣe fàájì ọdún ní orílẹ̀-èdè Benin Republic. Ìlú tó súnmọ́ wa jù ńbẹ̀ ní ìlú Àjàṣẹ́, èyí tí wọ́n ń pè ní Porto Novo.
Àsìkò tí Ọ̀yọ́ Empire tó fi wà, tọ́yọ́ ń jọ́yọ́, àwọn ìlú tí ó kójọ kì í ṣèlú kékeré tó ti bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ náà lọ́hùn tó fi dé nílùú tá à ń pè ní Ghana lónìí, torí kò sí Ghana ńgbà náà, kò sí Nàìjíríà ńgbà náà, kò sí Dahomey ńgbà náà, kò sí Benin Republic ńgbà náà, kò sí Togo Republic ńgbà náà. Gbogbo yẹn gbogbo pátápátá, àwọn ọba Ọ̀yọ́ ló pàṣẹ débẹ̀ fi dénú Àjàṣẹ́ ilé báyìí. Ohun táwọn èèyàn púpọ̀ yìí mọ̀ ni wípé àwọn ibi tó jẹ́ ìpinnu àlà ilẹ̀ Àjàṣẹ́ ilé náà kì í ṣe ìpinnu tá a ní lónìí, torí ìpinnu tó ní ibà èyí táwọn òyìnbó abónílẹ̀dúlẹ̀ náà lọ pé sẹ̀ sí ìlú kan tá ń pè ní Berlin ni wọ́n pín wa. Àwọn ẹni tẹ̀sẹ̀ wọn kan bí báyìí rí inú map ni wọ́n pín wa. Nígbà tí wọ́n pín wa ní ẹ bá rí nígbà tẹ́ sáà ń bọ̀, ẹ rí i pé nígbà tẹ́ dé ibi tí ẹgbẹ́ ṣe bodè lọ́hùn, ẹ rí i pé lọ́dọ̀ yín lọ́hùn ní ìdí ìrókò, wọ́n ti wájú ìdí ìrókò lẹ̀ tẹ́ bọ́ sí Ìgọ̀lọ̀. Ìgọ̀lọ̀ ní ti Gẹ̀ẹ́sì, ní ti Nàìjíríà lọ́hùn, wọ́n ń fọ Yorùbá. Ìgọ̀lọ̀ tí wọ́n ń bá wọn fọ Yorùbá. Pínpín ní eré máàpù náà fi ṣe. Wọn mọ wọn táwọn pín síbẹ̀. Ó jẹ́ pé wọ́n pín àwọn ọmọ ìyá, wọ́n pín wọn sọ́tọ̀ọ̀tọ̀.
Tí wọ́n bá dé Ìwòye Kétu lẹ́nìí tàbí Ìlara tàbí kí wọ́n tilẹ̀ tún lọ sókè bíi Chikanda, àwọn ibi tí mo ti ṣe àwọn iṣẹ́ ìwádìí nìyẹn. Mo rí i pé àwọn èèyàn tó ń sọ Yorùbá, àwọn abúlé tàbí ìlú tó ń sọ Yorùbá, ńṣe ni àwọn òyìnbó yẹn pín wọn sí méjì gbẹgẹdẹ. Ẹgbẹ́ kan wà ní Benin, ẹgbẹ́ kan wà ní Nàìjíríà. Kódà mo tilẹ̀ pàdé ọkùnrin kan tó ní kó tó di pé wọ́n wá fẹ ààlà yẹn lójú díẹ̀ sí i, tóun bá sùn, orí òun á wà ní Nàìjíríà, ẹsẹ̀ òun á wà ní Benin Republic. Èèyàn kan wọ́n pín sí méjì.
Porto Novo, ìlú olórúkọ mẹ́ta ni, àṣà náà sì pé mẹ́ta ń bẹ. Porto Novo ní gbogbo ayé mọ̀ ní torí pé kíkọ́lẹ̀ rẹ̀ ní tẹ̀yìn bá wo máàpù, ṣùgbọ́n orúkọ tí àwọn tó dálẹ̀ tó jẹ́ Yorùbá tí wọ́n fún ní Àjàṣẹ́. Ìgbà táwọn Ègùn débẹ̀, àwọn náà ń pè ní Ọgbónu. Ìgbà tí àwọn èèbó Potogí náà kọ́kọ́ débẹ̀ náà ń pè ní Porto Novo, èyí pé port, èbúté tuntun, torí pé ó jọ ìlú wọn kan lọ́hùn.
Ọ̀kan nú ọmọ Oníkòyí tá ń pè ní Anáta, òun ló wá tẹ̀dó sí nílẹ̀ yìí tá ń pè ní Àjàṣẹ́ Ilé lásìkò náà.
Nínú orúkọ mẹ́ta tá a dá wọn, tá a dá kọ wọn, gbogbo ẹ̀ ló sì ní wọ́n lọ́ba Yorùbá ń bẹ̀, wọ́n lọ́ba Ègùn ń bẹ̀.
Ìyàwó Anáta yẹn, inú oyún ló wà, oyún pọ̀n. Nígbà tí ìyàwó yẹn fẹ́ bímọ, láti fi bò ó láṣìírí, nígbà tí ò sí kankan, ìta gbangba ni. Wọ́n á di pé wọ́n rí ilẹ̀ ikán, termitière là ń pè lédè òyìnbó. Ilẹ̀ ikán yẹn ó ga. Ẹ̀yìn ilẹ̀ ikán yẹn gangan ló bọ́ sí lé, ó fi di wípé ó ń bímọ, ọmọ tó bí, ó bímọ mẹ́sàn-án lẹ́sẹ̀ kan náà. La fi wá ń pè tí wọ́n pé ọmọ tí ìyá tó bá bímọ méjì à ń pè ní ìyá ìbejì, ó jẹ́ mẹ́ta á ní ìyá ìbẹ́ta, la fi wá ń pè ní ìyá ìbẹ̀sán.
Wọ́n ṣẹ́gun Àgbómẹ̀ àwọn Faransé, ibẹ̀ ni wọ́n fi ṣe olú ìlú. Ibẹ̀ ni gbogbo àwọn gómìnà Faransé èèyàn ń gbé tí a fi gba òmìnira. Ṣùgbọ́n wọ́n fẹ́ fi sí ìlú tí wọ́n ṣẹ́gun ẹ̀ l'Àgbómẹ̀. Wọ́n fẹ́ fi sí Kútọ̀nù torí Kútọ̀nù kéré ńgbà yẹn, wọ́n kàn fẹ́ ṣe bí wọ́n fẹ́ fi ṣe èbúté lásán ni. Porto Novo ní olú ìlú, ibẹ̀ ni gbogbo oríṣiríṣi nǹkan máa ṣẹlẹ̀. Àṣà mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó gbilẹ̀ dáadáa.
Ẹ̀kẹta, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ ilẹ̀ bíbí Yorùbá Àjàṣẹ́ Ilé ti Benin Republic lónìí. Oyè bí ní jẹ́ ọmọ wa ni. Tí ò bá jẹ́ pé kingdom yẹn wà, báwo ni ṣe lè mú ọmọ bíbá ìfilè lọ́ fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Lẹ́yìn ìgbà tí àwọn Àjá, Ègùn là ń pè wọ́n, bá pè wọ́n lÉgùn ló fi tèyí sí gbogbo yìí ṣègùn, oníkálukú ní ìrìn lọ́tọ̀. Nígbà tó fi dé sílẹ̀ yìí, àwọn ọba Yorùbá ló gbà láyè. Ló gbé Ìzàngbétọ́ dání, Ìzàngbétọ́, ohun tá à ń pè ní Ìzàngbétọ́, lójú òòṣà àwọn Àjá. Òun ló gbé òrìṣà yẹn wáyé báyìí. Tí wọ́n sì wá gbà sí àdúgbò táwọn ní Àtìgbọ̀n sálọ̀hún.
Kámírátù má sunkún mọ́, tí n bá ṣẹ̀ rẹ́ má ṣe bínú. Èmi pẹ̀lú bàbá rẹ̀ ò jà mọ́ o. Ohun tó ṣẹlẹ̀ yìí ti kọ́ wa lọ́gbọ́n.
Yorùbá ló tẹ ìlú yìí dó, Àjàṣẹ́ dó. Àwọn Ègùn yẹn tí wọ́n, àwọn náà tún wá lé wọn bí ẹni pé wọ́n tún gbàlú lọ́wọ́ wọn. Ẹ̀yin bí kò sọ́ba l'Ájàṣẹ́. Ọba Yorùbá gbọ́dọ̀ wà l'Ájàṣẹ́, kò sọ́ba.
Wá sí nǹkan kan yẹn tí ó lórúkọ tí wọ́n ṣe ní l'Ájàṣẹ́ àfi Kútọ́nù. Ní wá ronú pé ó yẹ káwọn dá nǹkan kan lẹ̀ tí ó máa fún Àjàṣẹ́ ní orúkọ tí wọ́n máa gbúròó rẹ̀. Ní wọ́n fi dá festival yẹn lẹ̀ láti bí ìdúta pé ó yẹ káwọn máa ṣe nǹkan kan.
Tó fẹ́ gbẹ́ja nínú omi, ó lè wo bí oníjà ṣubú, ẹ jẹ́ kó dán o, kó jẹ́ sí o. Ká má dọ̀la rẹ̀ yìí o, ẹ ṣàmì, ká má dọ̀la rẹ̀ yìí o. Iwájú lẹ́gbẹ́ wa ń lọ, a ò ní rẹ̀ láyé bí. Kí wọ́n má ṣe wá papọ̀, ẹ ṣàmì o, ẹni kò lẹ́yìn ló máa sáré.
Àwọn tí wọ́n ń kọ àpàlà, tá a bá ní ká wò nísìn, àwọn tó ń kọ àpàlà lórílẹ̀‐èdè Benin, wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ń kọ ní Nàìjíríà gangan tí wọ́n ti dá orin àpàlà lẹ̀ lọ. Lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, bí orin àpàlà wọ́n mú ní nǹkan kókó nílẹ̀ yìí tí gbogbo wọn tí wọ́n sì ń kọ.
Tí ọdún yìí, yàtọ̀ sí Ẹ̀sìn ìbílẹ̀ wọ́n dá lé Ifá àti gbogbo oríṣiríṣi ìyẹ̀wò tó wà ní ilẹ̀ adúláwọ̀. Àwọn èèyàn wá láti Tunisia, láti Côte d'Ivoire, láti Niger, láti ilẹ̀ Faransé. Wọ́n sọ̀rọ̀ nípa Ifá. Kí ni ìwúlò ẹ̀sìn ìbílẹ̀ wa? Ká ronú lé gan, ká jẹ́ káwọn ọmọ kọ́ nǹkan kan. Wọ́n pè mí kékeré wá sọ̀rọ̀ ńbẹ̀. Ọ̀rọ̀ ìṣíde mo sọ. Àbá tí mo dá ńbẹ̀ ni pé ó yẹ kí wọ́n máa kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn àti àṣà ìbílẹ̀, pàápàá èdè, ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì wọn bí. Wọ́n gbà, wọ́n rò pé wọ́n tí mú un ṣe, ṣùgbọ́n wọ́n gbà.
Adéwálé fún wa ibi gíga ọjọ́ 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 ẹ̀ ibi gíga oṣù. Bẹ́ẹ̀ ni o, iwájú iwájú lójúkun ń gbé, òkè níjọ òkè òkè òkè.
And a very good afternoon and welcome to another beautiful day as we move into the part 207, Nigeria at the verge of breakup. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, and I say welcome to the show where we enlighten each other. We prove evidence-based that Nigeria won't work. It does not matter how many people tell you different things and say that the country can be restructured. We should go for another election. Gbogbo yẹn ló ti sọ fún wa tẹ́lẹ̀ for a very long time, and all that is not going to happen this time around. Mo kí yín nílé, mo kí yín ní àlejò, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa níbi tí ẹ ti láǹfààní àti máa wò wá. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo àwọn tí a jọ ń gbé ètò náà. Ìwòyí last year, àkókò jọ mọ́ra wa rí, àmọ́ nǹkan kan ló connect gbogbo wa together. N tó dẹ̀ connect wa yẹn òun ni pé ọ̀rọ̀ káàárọ̀ òjíire. Ẹ̀rọ kan tó bá yẹ pé iṣẹ́ tí mò ń bá lọ tẹ́lẹ̀ ní last year ni mò ń bá lọ, ó ṣeé ṣe pé kẹ má tẹ̀ mọ̀ mí rárá. I can easily be going in and out of the country, kémi náà máa lọ wá àwọn tí ẹsẹ̀ ń dùn, tójú ń dùn, tẹ́rẹ̀ tẹ́sẹ̀ ti kán. Ẹ̀rọ, those are the things that people love. Tó bá yẹ pé yẹn là ń gbé wá nísìnyí, ah, ilẹ̀ máa máa rọ́ lójoojúmọ́ ni. Ẹni tí ọgún lábẹ́rẹ́ tábẹ́rẹ́ yẹn go wrong, ẹni tójú ẹ̀ ti fọ́. You understand? Those are the things that people want us to be doing. Ká dẹ̀ lọ sí party, bíi vice president ṣe nǹkan kí Koiki Media lọ cover ẹ̀, bíi wọ́n ṣe ovation, all those things that we've done in the past. Tó bá jẹ́ pé yẹn ni mo sì gbé dání, ó ṣeé ṣe pé kí èmi àti yín kó má connect rárá, nítorí pé ẹ̀mí tí yín ò tẹ̀ connect mọ́ yẹn mọ́. Ẹ mọ̀ pé reason tí gbogbo wa ṣe connect nísìn ni pé we are talking about in tó jẹ wá lógún nísìn. Kò ṣe pé àkíntàdé kẹ́lẹ̀. We have a lot of things that we were doing before as a media platform, and I've told you, èmi ò ṣe blogger and I'm not just new on the social media. So when people say, "Koiki, àwọn rí ẹni bíbá, àwọn rí ẹni tí mo fẹ́ tí mo," that's what ń pè ní media nìyẹn. Media ń dúró sójú kan. Kò mí pé torí pé mo máa ń sọ̀rọ̀ Yorùbá Nation nísìn kí wọ́n restrict ara mi. Kódà mo tún máa tó bá yá gan sẹ̀ ẹ́ máa gbọ́ Koiki ní gbogbo títí dé moon lórí ọ̀rọ̀ Yorùbá yìí.
Tó bá yẹ pé lórí ọ̀rọ̀ Yorùbá yìí, iṣẹ́ media nìyẹn. Do you know how much BBC is spending every year láti communicate lọ sí Africa? Is it for our own benefit? Ẹ fi pé gbogbo millions of pounds tó ń ná yẹn tó fi ń campaign lọ sínú Africa, ẹ fi pé fún àǹfààní tiwa ni? Àǹfààní tí wọ́n ní. Ẹ mọ iye tí France ná every year lọ sí Africa? So people think media is something that pé ìtorí àti wọ́n sọ̀rọ̀ Yorùbá nation, àwa restricted pé àkàkọ̀ máa rọra máa ṣe ní Europe yìí ní. No, that's why I'm communicating right to the bottom. Èwo tún lè lè nísìn ṣáálá ń talẹ̀ ní bíbá ẹni. Táíwò Emmanuel Olúwa, ṣé bíbá jẹ́jẹ́ bíi tó ti ń talẹ̀? Okay, what I'll do, I'll delete that message. If you put it again, then we'll have to delete you as well. Àná àtalẹ̀ ní bíbá, ṣé ọ̀rọ̀ lè là ń sọ ní bíbá ẹni? Tó bá fẹ́ talẹ̀, wá lọ máa jókòó, wá ṣe platform tí tó máa fi máa talẹ̀. Ṣọ́rọ̀ lè là náà ń ta ní bíbá ẹni? You can see that people are not serious. Tó bá yẹ pọ́rọ̀ lẹ̀ ni, ó máa yẹ ọmọ tó ń get in touch pẹ̀lú mi ni pé káwọn ṣe advert. Ọ̀rọ̀ advert kan ló wà wájú mi nísìnyí. A ní ká fọ́ gbogbo ẹ̀ lójú, ká ṣẹ̀ wá tutù. Ìgbà yẹn gan lolúwó kálukú máa wá máa rí tiẹ̀ mú nínú ẹ̀. Ilẹ̀ tó lọ́ra ni. Ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó ní ọ̀rá, tó ní ọ̀rá gidi. Ìwọ lọ sí Turkey, kó wọ àwọn ọmọ ìlú wọn, wọ́n kúrò níbi tó wà yẹn, ẹ̀yin lẹ ló ń bá wọn. Have you ever seen a Turkish leave their country? Kí ló ń lọ wákàkiri? Their country is doing everything well. Ẹ̀yin lẹ ń lọ síbẹ̀, lẹ lọ́ọ́ máa rajà níbẹ̀. Àwa là ń lọ sílùú kọ̀ọ̀kan ta ló ń ṣiṣẹ́. Mo dẹ̀ sọ lánàá, ẹ má máa sọ pé àwọn tó wà nílùú kan wọ́n dájú àwa lọ. Ìkan náà ní gbogbo wa, àtẹni tó wà ní UK, àtẹni tó wà ní Amẹ́ríkà, iṣẹ́ ẹrú ni gbogbo wa ń ṣe. Second class citizen ní gbogbo wa. Àwọn ò bá bí ọmọ sílùú òyìnbó, we are all second class citizens. So that is my job. Ẹ má wọrí nípa ẹ. Ó fẹ́ wọnú studio ni, àti lock studio, kò ráyè wọnú studio. So Taiwo Emmanuel, I will delete the comment. Tó bá tún post again, I will have to block you. Kò àtàlẹ̀ ní bíbáyìí. Mo mọ̀ ẹ́ rí ni tó fi máa ń polówó àǹtalẹ̀. Àwọn tá a mọ̀ rí gan tó ń bẹ̀ wá lójoojúmọ́ pé káwọn wá fi platform wa máa polówó nǹkan kan. No, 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 ìyẹn kọ́ la gbé dání. Ẹ jẹ́ ká gba Yorùbá nation. Ẹ rí iṣẹ́ tí media máa ṣe tó máa mú èrè gidi. Sulaiman Yusuf. Eunice Chukwu, no to restructure. It can't work. It's too late now. It can never work. Ọlọ́pẹ́ J, share, share, share. Àwa nìkan la máa ní káwọn èèyàn share. It's a normal thing, àbí? BBC nísìn, tó bá yẹ pé BBC Yorùbá nísìn ló kọ̀ gbé ló gbé headline, wọ́n ti pààyàn ní bíbá yo, ẹ̀ máa kọ̀ share dànù ni. Ẹ̀ tẹ̀ ní béèrè pé ta ni wọ́n tẹ̀ pa yẹn gan, báwo ló ṣe ṣẹlẹ̀? Do you know how much BBC is spending in that shit old African country? Ǹjẹ́ ìmọ̀ ìtàn ná? So when people say, "Ah, Koiki Media, wọ́n rọ́wọ́ ẹ̀ ní bíbá," that is what ìtàn pè ní media nìyẹn. Ebi wọn ṣe ṣẹ́rí blogger máa dúró sójú kan ni, a máa wá traffic. Media máa penetrate ibi tó dangerous as long as tó bá ti ná àwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn fún, that's all. Ahmed Ọlálékan, welcome on board. Kíkẹ́ lọ́mọ, good afternoon. So when people say, "Ah, Koiki, wọ́n rọ́wọ́ ẹ̀ níbí báyìí, wọ́n rọ́wọ́ ẹ̀ níbí," no, don't be surprised. I'm not Tunde Ednut. Ó dà pọ̀ tẹ̀ náà ti take page ẹ̀ down, bàtẹ́ pé wọ́n fowó ra followers ní mama. Mo tẹ̀ wọ́n ti pé ìjọ kan èèyàn kan pè mí kó àtọ̀tẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá nation. Ah, á dà pé ó dà pé bí a ká fowó ra follower. Mo ní kí ló ń fi yẹn ṣe? Mo máa fi yẹn lọ gbowó ní báǹkì ni. I've been around for a very long time. Èmi ò gbé ní Nàìjíríà for too long. Gbogbo tí mo fi gbé ní Nàìjíríà, bí a youth age mi tó yẹ pé èèyàn kàn ṣe tán ní secondary school ni mo kúrò Nàìjíríà. Life tí mo gbé, life ìlú òyìnbó ni mo gbé. Mo understand game yẹn, especially tó bá jẹ́ lórí media. Ẹ mọṣẹ́ tí media máa ṣe. Media gangan ló níṣẹ́. Media ló níṣẹ́ tó jù nínú ilé ìdágbé. I'm not talking about blogging and all that. I'm talking about serious media. When I'm talking, I say I talk direct to the international community. That's what I'm doing. I don't talk to Nigerians in the country where that shit old government. No.
I am communicating with United Nations. I am communicating with the European Union. And I'll tell them that Nigeria will break, whether they like it or not. I'm talking to the G20. I'm talking to everyone that still have interest in that fucking shithole country. Sorry for my language. Ẹ mọṣẹ́ tí media fi ṣe. If you know the power of the media, media gangan òun ló fi conquer Africa. Media. Media. Yes, we are not going to negotiate with anybody. Self-determination. And let's come back. It's going to be a phone call throughout. As we are winding down after 9 months. It looks like a marathon, is it? And tó bá lóyún nígbà yẹn á ti fẹ́ máa bímọ. When we started, some thought it was a joke. Some thought, hey, they will soon stop. I remember, I think, somebody called me and said they give you $16,000. Àbórí ọ̀pẹ ni. How much $16,000? Èló ni $16,000? Màmá tèmi sọ, ó sọ $20,000 nù rí in the 80s. You know what that means? My mom lost $20,000 at Heathrow Airport here in the 80s. $20,000. Kò mọ bó ṣe sọnù kúrò lọ́wọ́ ẹ̀. Yọ̀tán sọ yẹn kan wọ́n ṣe àwọn sọ fún mi ní 2021, 2020 pé, oh, quick, when they give you 16,000, ta ló máa fún mi ní? Ṣé Tinubu? And it's everybody has a price. Kò ń ṣe bí tàwa. Orúkọ tó ti wà ńlẹ̀ ni. I tell my friends, ìwọ tó mu fresh milk ní Nàìjíríà ló dé lóyìnbó ló ṣe gàgàgà. I remember going to see my cousin some few days ago. Mo ní mo drive mọ́. Ah, ṣé kò sí? Mo fi mọ́tò ṣe. Mọ́tò ń ṣe nígbà tí lóyìnbó tí mo wà, mo lè wọ bọ́ọ̀sì kí n wọ public transport, mo dẹ̀ ní Uber. Ìjọ tí bá ní láti jáde ti fi pé I really need to go out, máa pe Uber. Mọ́tò is necessity. Mọ́tò is not a problem. You think car is a problem. So people that come to Europe, àwọn tó níran tó bá wá dé Europe, wọ́n máa lọ máa wọ́n lọ ẹgbẹ́ mọ́tò mi kìí wọ́n fi Mercedes olóyè lọ fi ń gbà wá lọ sí school. It's only 5-minute drive. Onward Nursery and Primary School ni mo lọ. It's a private school. Wọ́n fi Mercedes wọ́n fi ń gbé wa lọ sí school ni. À ń sọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ Yorùbá nation, òun ló connect wa nísìn. N tó connect gbogbo wa kò jù báyìí lọ. Tó bá jẹ́ pọ̀rọ̀ pé we let's hold on to one Nigeria, some of you will not be interested in the platform. You think you will be interested when I start talking about one Nigeria, let's keep Nigeria, let's save. You'll be thinking this man is a madman. But what is connecting everybody now is indicating that something is about to brew. Whether you agree with it or not, there's something changing around the world. Babatunde Oladimeji, the emancipation of the self-determination of the Yoruba people for the Oduduwa nation is something one should beg others Yoruba to join. Nigeria is a hell. I am not a Nigerian, I am a Yoruba first before the name Nigeria was forced on me for the sole benefit of the British. Totally agree with that. Those people, Monica, oh, I know who that person is. Those are all the people, their power are pretenders, nothing else. I won't go into too much details. I know that I know. Okay, how long you been watching me? When I tell you that you think it's only Nigerian people that watch me. Because when we speak English, some people get ah, so our language is something that we can be proud of 24/7, any time of day. But I said I have audience that are, they sit down, they're watching. They know that what is about to brew is not me anymore. It has gone beyond me. If I stop, it is not going to stop. Good afternoon, Joe K. Good evening, Ajayi Kindle. Where are you watching from? Probably somewhere. Yes, Sister Buki Taiwo. We're creating the awareness for the petition and the referendum awareness. Go in there. I have a caller coming through.
Hello, sir.
Ẹgbọ́n sókè, màmá wa.
Yes, sir. Láti ìlú Libya ni, sir.
Mo ti rí nọ́mbà náà. Ẹ̀gbọ́n yín.
Yes, sir. Ṣé wà lórí ètò ni?
Bẹ́ẹ̀ ni.
Yes, sir. Bóyá ká gbé mi sí speaker, sir.
Orí speaker náà, orí speaker lẹ́wà.
Sir?
Orí speaker lẹ́wà, wọ́n ń gbọ́ yín. Ẹ mute tinú lé because ìyẹn wà delay, ẹ má gbọ́ tinú lé. Ṣe rí tẹ bá ti ń pè, èyí lẹ máa ń fúnra yín ní stress, ẹ má fáwa náà ní stress. Ṣe rí Look, I have an iPad here and you are calling a show. The one from the iPad or the TV or the laptop, mute that. Then focus only on the phone as soon as I pick it up. It's as simple as that. Ẹ má tún gbọ́ra yín nínú ilé. It cannot work.
Hello, sir.
Hello.
Sir. Yes, sir.
À ń gbọ́ yín.
Okay, ṣé tí ń gbọ́ mi, sir?
Loud and clear, à ń gbọ́ yín.
Okay, sir. Ẹ nípa ọ̀rọ̀ program tẹ́ ẹ̀ ṣe ni, sir. Ṣé orí pé ká sì máa lọ sórí program ká máa sọ̀rọ̀, ṣé orí ẹ̀ la ṣe máa wà? Àwọn ọba lórí group, ọkẹ́ àwọn fẹ́ tí àwọn gògògò àwọn tó ṣe fíìmù, ṣé wọn lè dá sí program tó wà lẹ̀? Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ṣe fíìmù fún? Kí ni wọ́n ṣe fíìmù fún? Gbogbo kan tó fi ṣe fíìmù ṣe bó ló ti ń jáde síta sí i. Tó sọ pé Nàìjíríà ọ̀dà pàṣẹ tó ṣe program Wàsíù Àyìndé tó sì lọ ń kọrin tó ní wájẹ́ tó ń ṣe fàájì ayé o. Ẹ wo jẹ́ náà, ẹ jẹ́ ká shut gbogbo everything down. Kò sí pé bóyá kinní, kò sí pé bóyá èèyàn sì fi ṣojú àánú sí. Ẹ jẹ́ ká shut everywhere down. Ká jóná. Àtòǹdó o, àtàkérédolú o, àtọ́ba Oǹdó o, àtọ́ba Èkìtì o. Ẹ jẹ́ kí orí gbogbo wọn lọ sí tọ́ba jẹ́ kí èèyàn sí mi. Ẹ jẹ́ ká àwọn Yorùbá ń lọ. Ó ti tó gẹ́ eléyìí tá a ṣe ń sọ̀rọ̀ sọ̀rọ̀ lórí program yẹn ń ṣara ẹ̀. Ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká lọ ju bọ́ọ̀bù sílé yẹn.
Ó dáa.
Tọ́ba jù sórí ọba, tó bá fọ ẹ̀, tó bá gba ìkúlé bọ́ta, àwọn ọmọ lẹ́yìn ẹ̀ tó bá pè kan mú wọn lọ́wọ́ lọ́wọ́ ọmọ mú wọn ọmọ mú wọn. Eléta wọn jìyà Libya ti pọ̀ jù náà, àwọn ọmọ Nàìjíríà ti sá kúrò lè tán. Ṣé wọn fẹ́ bá tiwa jẹ́ ni? Ṣé wọn ọba lórí burúkú fẹ́ fi wọ́n ra rí ni? Àbí kò fẹ́ da fún wọn bí tó wà lẹ́kọ̀ọ́ yẹn ni? Kò fẹ́ da fún wọn bí tó wà lóńdó ni? Àtọ́ba Oǹdó o, àtọ́ba Èkìtì o, àtọ́ba Àkúrẹ́ o, kò ní da fún gbogbo wọn. Ẹ jẹ́ ká jó gbogbo wọn lórí ilé àbọ̀ lórí burúkú ni wọ́n ni. Ẹ jẹ́ sàkóso fẹ́ dá sí nìyẹn o.
Ẹ ṣé gan ni, màmá wa, ẹ ṣé gan ni. Aláìsímọ́ bíláì ṣe rí nǹkan tí wọ́n máa yẹn sọ, ó máa sì dé stage yẹn láìpẹ́ yìí. Ó wá kùyàn mélòó ni military fẹ́ bá jà èèyàn mélòó àní sẹ́ everywhere máa grounded, Nàìjíríà máa wà on grounded completely. Ẹ nílé lọ́lé, àwa náà nílé jáde, àwa máa dì pẹ̀lú ra wa. Ìtọ́ máa end up sí nìyẹn. Ṣé ní gbogbo ẹ àti ìnara ń ṣe pẹ̀tùpẹ̀tù yìí, it cannot work. Fact lèmi sọ fún yín yẹn. Great Britain àwa tú wa sílẹ̀ bẹ́ẹ̀, nígbà tá a bẹ̀rẹ̀ sí í jó gbogbo ìtọ́run gan ní lọ́hùn, wọ́n á mọ̀ pé bá bá wèrè làwọn ilé, àwọn lè ya wèrè gan. Fact ni mo sọ. Tá a bá bẹ̀rẹ̀ sí í destroy ìtàwọn gan ní Nàìjíríà, ẹ̀mí wọn á gbóná. Ẹ ṣe rí ìtàṣí mú yìí, á dàbí tẹ́ pé kò ní rí bẹ́ẹ̀. A máa shut down àti airport o, àti Central Bank o, church ò ní ṣiṣẹ́, anywhere ò ní ṣiṣẹ́, àní everybody ò ní lọ anywhere, a jọ máa wà nínú ẹ̀. It's a funny show today. Hello. It's a call in show today. Look at the headline. I'm not talking too much. Mo ti sọ fún yín pé from December à ń lọ sí the next stage. Nígbà tá a bá dúró sí nǹkan tó jẹ́ ti British ní Nàìjíríà, wọ́n mọ̀ pé àwọn lè ya wèrè sẹ́. Fact lẹ́nu lẹ́gbọ́n lẹ́nu mi yẹn. Kí yẹn lọ́ máa bẹ̀rẹ̀ sí discuss ẹ̀ ní parliament ní bíbá. Ìjọba sì ń wọ̀n wọ́n níran ni. Àná àfẹ́ lọ àfẹ́ ṣe Nàìjíríà mọ́. Dandan ni àná àṣẹ Nàìjíríà mọ́, àfẹ́ ṣe Nàìjíríà mọ́. A máa bẹ̀rẹ̀ sí tiná bọ so many industry. Fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Fact òun lẹ gbọ́ lẹ́nu mi yẹn lẹ́nu. Gbogbo pé ẹ ṣe sùúrù, ẹ ṣe kinní kan yẹn, tẹ́ni ọmọ ológo máa bá fún ẹ lálàáfíà. Ẹ kàn máa try ni, ẹ máa try, kò ní ràn wá. Ẹ máa gbégbèsè, kò ní ràn wá. Ẹ máa ràn wá, kò ní bá wa. Ẹ gbóhùn sókè dáadáa, ẹ fẹnu sí mic. Ẹni tó bá ti ń pè, àdẹ̀fẹ́ gbọ́n kankan ní background yín ká lè gbọ́ yín dáadáa. Èmi lè ní jẹ́ ẹni bàbá ní apá. Ẹ má gbọ́ra yín. Ẹni tó bá ti ẹ mo fi gbọ́ kankan, ẹni tó bá ti ń pè, ẹ bá máa mute ti bá tá bá ti ń gbọ́, a máa disconnect lẹ́sẹ̀kẹsẹ̀. A ṣeré lẹ́nìí. A máa jó so many building ní Nàìjíríà. Fact lẹ gbọ́ lẹ́nu mi ẹ lẹ́nìí. Wọ́n ní kúre. Àwọn èèyàn wà lóman, wọ́n wà ní Libya, wọ́n ń jìyà. Ẹni pé ká ṣe sùúrù. A máa jó palace ọba eléyìí tá a gbé dání. Orúkọ tèmi Ọláyọmí Kóìkì ni. January ó máa gbóná. Nàìjíríà ó máa lọ grounded, grounded la máa gbé Nàìjíríà lọ láti next year. Ṣé wọ́n ráyè mí, wọ́n ráyè jáde? Kọ́ lo military force wọn kí gbogbo abẹ́rẹ́ sí ń ta síra wa láti next year. Ẹgbọ́n sókè, kò ní da fún yàrá láyà gbogbo wọn.
Ọláyọmí, ẹ káàsán.
Eré rẹ̀ rò pa à ń ṣe.
Ọ̀rọ̀ Aláyọ̀mí, ẹ káàsán, ẹ kú ètò.
Ẹgbọ́n sókè, loud and clear.
Ẹ̀hẹ̀, ẹ wò, ẹ bá rí i pé lẹ́nu ọjọ́ 3 èmi ò pè sórí ètò, mo kàn máa ń listen sí i ni, mo máa ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Àwòrán action làwa ń dúró dè, action. Ẹ̀yin tẹ́ wà ń ta yẹn náà lè máa ràn wá lọ́wọ́ ń bí tá a fi máa mọ̀ nǹkan tá a máa ṣe. Orí ẹ mọ̀ pé inú ọgbà ẹrú ló kó tó kó àwa ọmọ káàárọ̀ òjìrè sí ní nǹkan tó ń pè ní Nàìjíríà. Nàìjíríà, orúkọ slavery ni, nigger area ló ń jẹ́ Nàìjíríà. Nigger area ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ káàárọ̀ òjìrè ò ṣe nigger area person. We are not nigger area. Constitution Nigeria, constitution British colonial system ni. That's why pé kò sí any Yorùbá man lẹ́yìn tó ní access sí credit ní bank.
Bọ́lá ti fẹ́ rí.
Lọ sí báńkì ní sí pé kán yá ẹ lówó, wọ́n máa ní kó lọ mú gbogbo ilẹ̀ family ẹ̀ wá ní collateral tó yẹ pé kò yẹ kéèyàn tiẹ̀ fọwọ́ kàn lọ́ máa fi yáyàn lówó kékeré. So we don't have any citizenship right. Èmi, action lèmi ń dúró de o, brother mi. Mo mọ̀ bọ́lọ̀ máa fún àṣẹ o. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ pàtó. Kò ní ìgbà bá àwọn ọba yẹn sọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ wo, àwọn wọn respect wa náà.
Bó ṣe o.
Wọn respect wa. Ẹni tó bá respect ẹ̀ lèèyàn respect. Ọba aládé, ẹni tó ń jọba, wọ́n ń jọba torí àwọn èèyàn ni. Ọba dàbí mẹsáyà àwọn èèyàn ni. Ó ready àti fẹ̀mí ẹ̀ lélẹ̀ fún kí ìlú ẹ̀ lè dá. Ṣáwọn ọba tó yẹ pé wọ́n ń lo limousine, wọ́n lọ Canada, wọ́n lọ sí Amẹ́ríkà, wọ́n ń gbé ọ̀pá àṣẹ, wọ́n ń gbé travel lọ lóyìnbó, wọ́n ń gbé padà. Ṣáwọn ló máa ráyè ọmọ káàárọ̀ oòjíire débi ń pa? Ìyà tó ń jẹ àwọn èèyàn ṣe rò pé ìyà ayé àti ìrìngbà mi gan láàrin gbòòrò gan bá rí àwọn èèyàn, àánú àwọn èèyàn máa ń ṣe mí, àánú àwọn èèyàn máa ń ṣe mí because ó ti pọ̀ jù. Ẹ wo brother mi, action la need. Ẹjọ, action la need. Action yẹn, bá a ṣe máa bẹ̀rẹ̀ yẹn, ọ̀nà àwa wà, àwa ti ready. Kákan unite lókù, network la fẹ́. Báwo network ṣe máa ṣiṣẹ́? Báwo ló ṣe máa bẹ̀rẹ̀? Báwo ni iṣẹ́ ṣe máa dáhùn? Ó tán bọ́tà wa ń dúró dè nìyẹn o. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún wa o.
Àmín.
Ẹ ṣé.
Once again, a very good afternoon to those of you that have joined us. Things will get very nasty from next year. Very, very nasty. Gbóhùn sókè, gbóhùn sókè ìyá, gbóhùn sókè ìyá mi.
Sá.
Gbóhùn sókè, mò ń gbọ́ yín. Ó ti wọlé, mò ń gbọ́ yín.
Hello.
Ẹ ti wọlé.
Ok, ṣé ẹ ti ń gbọ́ mi, sir?
Loud and clear.
Yes, sir. Mo
Mò ń gbọ́ yín. Mò ń gbọ́ yín.
Ẹjọ́, kí wọ́n ṣe fíìmù lé lórí? Ṣe bí kọ́ lè máa di fìdí kọ́ wa lọ́kọ́ ká lè máa bọ́ ṣe lọ lórí ilẹ̀ Nàìjíríà ni.
Ọ̀rí fíìmù yẹn ṣe mọ́. Ọ̀rí fíìmù pàfẹ́ lọ mọ́, ọ̀rí yẹn ṣe sẹ́ẹ̀. Wọ́n rí fíìmù pàfẹ́ lọ, ọ̀rí yẹn ṣe.
Àwọn àrí pàtàkì àti pípọ̀ lójú. Ó máa ń kọ́ ìlú òfò lórí stage. Ẹjọ́ sà, gbogbo bó ṣe ń lọ tó sọ pé wọ́n kọ́ kinní kan síta, wọ́n ṣe kinní kan. Gbogbo ìyàn sí lára yẹn o. Ìyà ń jẹ wá, ìyà ti ń jẹ ọmọ Nàìjíríà jù nínú ìrìnàjò. Ìyà ti ń jẹ wá jù. Ẹ jẹ́ ká bọ́ síta, kájú everywhere. Nígbà tá a bá rí ibi lọ sí àwọn ọmọ ọdún orí bí bọ́ta. Eléyìí bàbá máa ká má lẹ́nu wa, ká má lẹ́nu wa. Bọ́lá ẹ wo gbogbo ilé tá a ṣe ń tó máa ń tẹ́lẹ̀ ń pariwo lórí kí ènìyàn ṣara o. Ẹ jẹ́ kí gbogbo àpàdé ńlé tó bá lè jù kí gbogbo ọmọ tó wà ní Nàìjíríà náà kó bọ́ta. Àbọ̀ lórí burúkú làwọn ọba ni wọ́n lórí mẹ́fà ni. Ṣọ́ọ̀bù àwọn ọmọ fẹ́ máa fi wá rárí ni. Eléyìí tó kórí òkú mọ́ lọ́wọ́ gan-an, ó tún dìnnà ipá òun pé kò sókè sẹ́wọ̀n náà ti bá rí òkú. Gbogbo ilé táwọn ti dára sì sọ lórí fóònù tó sì bọ̀ wọ́n tó sì bá wọn ṣeré ní ọ̀sára ẹ̀ o. Gbogbo èèyàn ń ṣe kò sórí ọ̀rọ̀ rárá. Kájọ gbogbo wọn, kájọ everywhere. Ẹ tó ọmọ kú sí kó kú sí ìjọ tí ìjọ tẹ̀yẹ̀ òkú kan ṣáà mọ̀ kú tẹ́lẹ̀ nù. Ẹ lọ wo, ẹ wá wo bí ìṣìnà, ẹ wá wo bó ṣe ń kú lórí omi bìnà.
Ah, àní ìyẹn mo mọ yẹn. Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n fẹ́ pa wá kan ni? Wọ́n fẹ́ fún wa rárí kan ni? Ẹni wọ́n jọba dé lórí, ṣé ṣíṣí lọ́jọba dé lórí ni? Àbọ̀ lórí burúkú ni wọ́n ní kókó sì kókó lórí oyè. Wọ́n jẹ́ ká mọ bó ṣe ń lọ. Akérèdọ́lù tiẹ̀ ìṣèbí ìrùn kírun gbà wọ́n sì funfun rẹ̀, wọ́n sì máa padà fọ́ ọlọ́mọ fi dàmọ̀ tó wọ́n fẹ́ jóná. Ó dà pé lórí burúkú ni. Irun kan yẹn ló sì máa fi dàmọ̀, wọ́n sì máa fi dàmọ̀. Ẹ wọ, ẹ má lọ́jọ́ mọ́ lórí program, ẹ kú lórí program. Ẹ má lọ́jọ́ mọ́ lórí program, ká mọ wọ́n lé ká mọ next thing sí ni. General ká máa mú sọ kí gbogbo ẹ sọ kí gbogbo ẹ dàrú papọ̀.
Ẹ ṣé gan, màmá wa. Let me say this clearly. It will be nasty next year. Nasty. Nasty.
We won't tell you what the operation is, but you will hear it that the country is going down from next year. The country will go down from next year. Whether we are prepared, some people say we are not prepared. Look, everything will be chaos, chaotic from next year, regardless of whether we are ready or not. Gbóhùn sókè, bàbá.
Hello, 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 olóòtú.
Ẹ gbóhùn sókè.
Ẹ máa kó ètò ní kò ní rẹ̀ yín o.
Àṣẹ Èdùmàrè.
Àbá ṣe rí, mo ṣe ọkọ máa ń sọ fún yín, èmi ojoojúmọ́ bá jí báyìí, mo retí kò kún bẹ̀rẹ̀. Bí mo sọ bàbá mi ń ṣe bàtà láti rà pọ̀ tèmi. Mo dẹ̀ ń gbìyànjú láti ra mẹ́rin. Sọ ẹni tó bá wà láyé ló máa gba mẹ́rin tí ń bá ara yìí. Ṣé kò lè ní sùn? Òun la ṣe sọ fún wọn nísìn. Ẹni tó bá láyẹtẹ kó láyẹta. Ẹni tó bá lókìgbẹ́ kó lókìgbẹ́. So tó bá dé mi bá dé, mo máa kó márùn wọn ni màá lè fún yàn mẹ́rin. Ṣẹ̀yìn mẹ́rin tó bá fún mẹ́rin náà, tó wọn bá gbàyàn 10, àríbọn 10. Àwọn tó bá wà láyé ló máa jagun. Àwọn tó bá fún àti bá pa ń sìn, wọ́n kàn pàgbé ní. Ṣé náà kábíyèsí yẹn gbàgbé sódò àbá? Èmi ò wá láti wá sí ẹ wo olú táwa sí wọ́n pọ̀ bù yìí nà. Ẹ lọ wádìí kan tó ṣẹlẹ̀ bá míà. Àwọn boys Nether Island ẹ̀sìn wọ́n pọ̀ kí ní níbẹ̀ yẹn ni wọ́n máa ń pọ̀ ṣe níbi yẹn wọ́n ti sọ àwọn bíbí. Ní Germany tẹ̀ sọ yẹn, wọ́n rí bíìdì ẹ̀ ní. So àwọn kábíyèsí kan wá rò pé àwọn smart. Bàbá ilé ò lọ láti lọ settle anybody, èmi lọ láti pa kábíyèsí mi. Kábíyèsí tó bá dá fún sùn tó kú bá bẹ̀rẹ̀, máa pa ní. Máa pa bá ní kò ẹ ṣẹ́ ní ẹgbàá pé kábíyèsí kan àwọn bọ̀bọ̀ yẹn bá pàdé wọn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ẹ wo òfin tó ṣe ń sìn. Àwọn tó bá diaspora ń sìn pé if you want to travel to Naija, o need the visa. Tànà ń tọ̀ ẹ̀yin tó yẹ pé ẹni tó wà national ẹ ti mọ̀ kókó ti dé. So ẹ ti dé pàṣẹ lọ́ọ̀ yẹn gé ara yín, so tẹ́ ẹ bá fẹ́ kálẹ̀ ẹ ní láti lọ keep visa tó dáa máa take the embassy down. Calculation ni ṣé àwọn diaspora èmi kọ́ la tún gba visa lọ́lé yìí. Ẹ tó fẹ́ gba visa náà gba visa ní wa. Ẹ wá sọ pé àní visa sùn fún ara yín, fún senator tẹ̀ wá bẹ̀ àti House of Rep. So tó kó bá dé tán, ẹ̀yẹ́ lè kálẹ̀. So adé àgbẹ̀ visa free. Ṣé àdé káwọn pè é yà wòlé ní wọ́n kéde àwọn ọmọ òkú tí wọ́n ti smell ẹ̀. Ó sọ sí gbogbo British company tó wà Nàìjíríà yẹn, a ní láti destroy ẹ̀ ní. Wọ́n tó lè understand pé àmì business.
We're not giving them no room anymore. You cannot be operating in our land and then our people are saying we want to leave and they say it's a British company. We take it down. We take the British company down. Yes, hear me very well.
Kò yẹ yín, wọn ò lè escape àti àwọn kí wọ́n pè àwọn Chinese yẹn. Tó bá tó wà fáàmù yẹn tó wà ní gbogbo tó wà mẹ́rin wa, bàbá máa ṣe àwọn balẹ̀ ni. Wọn ò ní ṣe ẹ ní ibi táwọn lọ ẹnu kí làwọn sá sọ sí wọn làwọn fẹ́ restructuring. Ta ló bá wọn sọ restructuring? Aláàṣẹ mọ́.
Aláàṣẹ mọ́, we are not going to do anything with you. We are not interested in Nigeria. Keep Nigeria, let us break it completely, deamalgamate it, dissolve it, whatever it is. We want to have our own self-determination, our own nation, nothing else, nothing more than that. I'm not interested in that shit old Nigerian passport. That passport that has given us so much dent around the world.
Tẹ́ bá débi, Scottish man sọ pé àmì Scottish, I'm not an Englishman. Kọ̀ọ̀kan ló máa sọ fún yín. Tẹ́ bá kọjá sí ìtùwárí flag wọn, they don't give a shit. Tẹ́ bá lọ Netherlands, Netherlands sọ pé ọmọ Netherlands lòun. Tẹ́ bá dé England, England sọ pé England lòun. So ibo la ti ní Nàìjíríà? Ọmọ Yorùbá lèmi, ọmọ Oòduà lèmi nà. Kọ̀ọ̀kan ọmọ Yorùbá lèmi. So tó bá sọ pé sìn báyìí pé àwọn òkè ìlú àfẹ́kù ìjọ lè rí.
Oh yes, àìmọye àwọn tó ń kú. Three Nigerians diaspora died last week here in this country that I know. Three, three that I know. Three that I know. Three right in this country. So when people say, "Ah, I don't want to die," hey, yeah, shut up your mouth. Shut up your mouth. Ó ti lọ níṣẹ́, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Kọ́nà kó fẹ́ kọ́nà kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Àwọn tó bá fẹ́ kú ló máa kú. Àwọn la sọ fún ọ lẹ́sìn kẹlẹ́ múra ẹlẹ́ẹ̀nídìí.
Ẹ ṣé gan, màmá wa Àjọkẹ́ Bíbódù, welcome on board.
Bàbá, ìbọn máa jáde, ṣé kò yé yín? Ìbọn tí Fúlàní kó wọlé ẹ gbà ẹ lọ kó fọlọ́pàá. Nígbà tẹ́ ẹ̀yà wèrè ẹ mọ́ ọmọ wa tó jí báísíkù mi ò ní níwọ̀n báyìí ò lè dá o.
Ẹ sọná sí, ẹ mú Fúlàní, ẹ lọ dápa, ẹ lọ mú Fúlàní, ẹ burn it down completely. Fúlàní tẹ bá ti mú, ẹ jó wálẹ̀ completely.
Bàbá, ẹ ní kan tó ṣẹlẹ̀ ní bullshit ní Fúlàní ẹ tó sọ fún yín pé tẹ bá tún tẹ bá ike ọ̀gá ọlọ́pàá mọ̀ òun bí kò máa sùn lẹ̀, ẹ lè sọ wọ́n sí wèrè ẹ̀.
I told you, you can't watch the broadcast from now. Just leave it and watch it when it's already completed.
Bàbá yẹn máa gbọ́ tó ṣẹlẹ̀, ẹ mọ̀ kí ṣé ẹ ṣe wáyé mo retí kó kú yẹn bẹ̀rẹ̀ ni o, kò yé yín. I dey do of I dey tell you confirm.
Shut down all the flights that will be going into the country. Ó máa ṣẹlẹ̀, ó súnmọ́ bọ̀, ó súnmọ́ kù díẹ̀. Every flight ò ní wọ Nàìjíríà. Bẹ́ẹ̀ lẹ ṣe gbọ́, flight kankan ní wọ Nàìjíríà mọ́.
Ṣé gbogbo àwọn olówó yẹn, ilé wọn la fi máa ṣe bẹ́ẹ̀?
Banana Island, a máa jó gbogbo ẹ̀ wálẹ̀. Lẹ́kì ló ń gbé ní, a máa jó wálẹ̀.
Ṣé ní gbogbo
A rebuild everything padà. Kò ní da fún yàrá ya gbogbo yín. Ẹ̀yin fẹ́ máa gbádùn kí àwọn kan máa jìyà.
A máa dáná sí gbogbo ẹ̀sùn wọn.
Ṣé EndSARS lẹ rí tẹ̀ ń gbọ̀n? Ẹni wọ́n jó high court, ẹni wọ́n jó kinní kan, ìtọ́ máa jó máa pọ̀ rẹpẹtẹ ní state kọ̀ọ̀kan. Government house, a máa jó wálẹ̀. House of Assembly, a máa gbé wálẹ̀.
Gbogbo ẹ̀ a máa dáná sún mi, wọ́n rí bíjù lóyún náà. Tí wọ́n bá drop bomb tó drop ní Germany lọ́jọ́ sí sókun yẹn máa fi ṣẹ́ ni. Wọ́n drop bomb ní. Ṣé bàbá ẹ dá mi fúnra parọ́? Kí ní lè ní wọ́n mú bomb nílùú yìí ni. Gbogbo ilẹ̀ ìlú yìí wọ́n ti mú bomb tó drop sí yìí.
Àìmọye bomb tán rí ní gbogbo gbà tẹ́mi fi dé ìlú yìí, tí mo fi wà nílùú yìí, at least mo ti witness pé wọ́n ti rí so many, like more than 10 different bomb sites.
Kí lẹ sọ yìí?
Ẹ wá ní ẹ̀yọ́ ìyẹn kan, ìyẹn wá ń bẹ̀rù pé Nigeria government kó má dáa fún Nigerian government. Àní kí gbogbo ẹ̀ kó dàrú nísìn, ká lè tún tò in the next 3-4 years, kí gbogbo ẹ̀ dàrú nísinsìnyí.
Àní ká ẹ máa ká fúlàní mọ́nú oko, ó lé AK-47 tó yẹ kẹyìn lọ́rùn kẹsí láyé kẹgbà lọ́wọ́ ẹ̀. Ẹ máa sọ bẹ́ẹ̀ níbọn kò yé yín. Ẹ máa sọ bẹ́ẹ̀ níbọn.
Ẹ níbọn, ẹ ní pẹ́ ẹ lè ra petrol.
Ṣé ní gbogbo àwọn Adébóyè yẹn, bàbá wọn lè kẹ́kọ̀ọ́.
Everybody máa filẹ̀ ní next year. Gbogbo wa pátápátá, tèmi náà, gbogbo àjọ máa filẹ̀.
Bàbá tó fi ẹ bá bẹ̀rẹ̀ sí bá mọ̀ ní.
Gbogbo wa jọ máa filẹ̀. A lè dúró mọ́ sẹ́, a lè dúró mọ́. A ti wà, a ti dúró ti pẹ́ jù, a dúró mọ́ nísìn.
Ẹni kábíyèsí ilẹ̀ Yorùbá kó má rò pé tókun yẹn bá bẹ́lẹ̀ a máa protect ẹ̀. Òun kó máa léwájú ògùn mi. Kò fún àwọn sọ fún un, ó máa léwájú ògùn mi. Tí ò bá léwájú ògùn, a máa bẹ́rẹ̀ ẹ̀gbẹ́ ògùn. Ẹ̀jẹ̀ sílẹ̀ bàbá kẹ́ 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 ètò kẹ́lẹ́mi.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni. But ní next year yẹn, ó máa di ṣíṣe ṣe. Ò ní ráyè lọ sí school, kò sí university. University òkùnkùn ṣiṣẹ́ for 9 months. So let's shut down Nigeria for 9 months as well and let's see whether ọ̀nà wọ̀ ní là. Ọ̀nà tá a sọ pé ó ti là yìí, ṣebí university didn't go, àwọn ọmọ school lọ sí school for 9 months, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ káwọn náà ṣe gbogbo sùúrùtù yẹn láti January, so that wọ́n bá máa fi di December this year, next year, àti máa sọ pé yes, ọ̀nà yẹn ti rójú tù. Nígbà táwọn bẹ̀rẹ̀ sí destroy so many, so many foreign company tó wà ní Nàìjíríà, táwọn kan rí mú mí, gbogbo wọn sá jáde, wá fi wá sílẹ̀. Ẹ ní ṣàǹfààní gbogbo yín. Ẹ jẹ́ n play audio yìí. Ẹ ní kúure gbogbo yín pátápátá, ẹ ní kúure. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà káàkiri, ó ń jẹ ọmọ Yorùbá, ó ń jẹ ọmọ Haúsá, àbí? Ẹ jẹ́ gbọ́ audio yìí.
Yorùbá Nation, Ọlọ́run máa gbà fún wa ní agbára Ọlọ́run. Lágbára Kristi, Yorùbá Nation máa bọ́ sí i. Oman ni mo wà tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí sà. Ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà ní ìlú yìí débi wípé ìyà ń jẹ ọmọ Nàìjíríà ní ìlú yìí gidi gan ni. Láti aago ẹlòmíín jí láti 4 ọ̀dájí. Láti 4 ọ̀dájí yẹn, oúnjẹ àárọ̀ èèyàn lè jẹ ní bóyá bíi 12, èèyàn máa nàró jẹ ni. Ó di bóyá bíi 2.5 kéèyàn tó lórí ọ̀fẹ́ láti rest. Sọ̀rọ̀ mi yé yín sà? Láti 2.5 yẹn, èèyàn máa rest di 4. Tó bá ti di 4 báyìí, èèyàn tún dìde nìyẹn. Láti 4 yẹn, ó wá lè di 10, ó lè di 11 alẹ́ kéèyàn tó sùn. So ìyà ń jẹ ọmọ Nàìjíríà gidigidi ń bíbà yìí. Yorùbá dẹ̀ ló pọ̀ jù ń bíbà yìí. Àtìgbà tí mo ti wà níbí báyìí, tí ọ̀gá mi bá mú mi jáde, mi ò rí ọmọ mọ́là rí o. Yorùbá àti Ìgbò, Ìgbò gan ò dẹ̀ wá pọ̀ bẹ̀tẹ̀. Ọmọ Yorùbá tó wà ní ìlú yìí, we are more than 1 million tó jẹ́ obìnrin. Ìyà ń jẹ̀yàn ní ìlú yìí débi wípé nílùú yìí, lẹ́yìn kéèyàn jáde kó lọ da ìdẹ̀tí nù, kò sí pé bóyá èèyàn lórí ọ̀fẹ́ láti jáde. Oúnjẹ àjẹkù là ń jẹ.
We have a call coming through. We play that audio back again. Ẹ má bínú, alàgbà, lẹ́ẹ̀kan ẹ hold on ní ẹ gbóhùn sókè.
Ẹ kalẹ́.
Ẹ káàsán níbí.
Yes sir. Ẹ kú ètò. Ọlọ́run ní panalaka yín.
Ṣẹ́dùmarè.
Ṣe rí woman tó pè tán láti Libya yẹn? Ẹ wò bó ṣe máa jẹ́ nìyẹn o. Bó ṣe máa rí nìyẹn. Ibi táwa náà wà yìí, everything lọ sí títí ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ kò dáa rárá tọ̀. Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Kò dáa rárá tọ̀.
Wọ́n bá tiẹ̀ gbọ́ pé Nàìjíríà rẹ̀ ti wá báyìí, wọ́n ní fún iṣẹ́ salary tí wọ́n ń fún wa níbí, iṣẹ́ tí àwọn ọ̀dà iṣẹ́ bá ṣe tí wọ́n máa gba 300,000.
Ṣẹ́rí bàbá, ṣẹ́rí gbogbo yẹn, àti gbọ́ gbogbo yẹn. Ṣẹ́rí ilé gangan là ń sọ̀rọ̀ lé nísìn ní tí mo fẹ́ gbọ́ nísìn nìyẹn. Ṣẹ́yìn náà ti máa ready, ṣẹ́ ń bọ̀ sálẹ̀ ni kájọ́ ń lọ ṣé ni. Ṣẹ́rí ìyà tí ìyà là ń jẹ níta tẹ́lẹ̀, ṣẹ́rí bá ti fẹ́ dàrú nísàlẹ̀, òun la fẹ́ máa gbọ́ nílùú ilé yìí nísìn. Mo fẹ́ gbọ́ pé ẹrú ni mo àtẹ̀mí tí wà nílùú òyìnbó, ẹrú ni mò ń ṣe for 22 years. Àtẹ̀mí tó wà ní Saudi o, àtẹ̀mí tó wà ní Dubai, Nàìjíríà bá ṣe fẹ́ da gbogbo ẹ̀rú nísìn láti January, òun ni ká máa sọ nísìn.
Ìyẹn gangan ní kókó, ìyẹn gangan ní.
Ìyà ń jẹ wá yẹn, ìyà ṣe ìyà jẹ wá, ìyà jẹ wá la kúrò nílé ni. Ṣèbí ìyà ló ń jẹ wá la fi kúrò nílé.
Ẹ̀hẹ́, àwọn IPOB ti ready. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká da gbogbo ẹ̀rú, because tá a bá ṣe ń dúró de nígbà kan ló fẹ́ wá bá wa tò. Irọ́ là ń pa o, irọ́ là ń pa o. Gbogbo Pásítọ̀ Túndé Bákàrè, ẹgbọ́n nǹkan tí wọ́n ń sọ lẹ́nu.
Kò ní da fún Pásítọ̀ Túndé Bákàrè, kò ní ṣoríire níbi tó wà. Church a máa jó church ẹ̀ wálẹ̀ ni. A máa da petrol sínú church, a máa jó wálẹ̀. A máa da petrol sínú church, a máa jó wálẹ̀. Ẹ ní kúre gbogbo yín, gbogbo yín pátápátá.
Wọn ní kúre o.
Ẹ ní kúre, ẹ ní ṣàǹfààní.
Gbogbo àwọn bá tá a fẹ̀yìntì, gbogbo wọn wọ́n ṣe fẹ̀yìntì o. Èmi nígbàgbọ́ wípé generation tó ń bọ̀ la fẹ́ tó ṣe yìí. Ẹni tó bá máa kú kó kú, ẹni tó bá máa kú.
Kò jù bẹ́ẹ̀ lọ.
That's it.
Ẹ ṣé gan ni.
Àwọn tó kú ní Lẹ́kì nìsín, orúkọ kò parẹ́. History 2020 October kò lè kú ònú tàn. Àgbà Oòduà Republic.
Ìjọ la fẹ́ máa dóde, à ń fà, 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 à ń sọ fún wọn rò pé ẹ wọ́n kàn rant lórí social media ni, ẹ kàn iṣẹ́ kàn rant ni. Ẹ gbúrò, ẹ gbúrò láti January, ẹ gbúrò ilé politician àjọ wálẹ̀ nígbà tó bá rí ilé gbé sí tí wọ́n gbọ̀n ráyè jáde, tí àní kí gbogbo àjọ wà nínú ìyà yẹn, kí iná má sí mọ́ ní gbogbo ilé kọ̀ọ̀kan. Ṣèbẹ́ ń gbé ní Banana Island, ẹ tanná sílẹ̀. Ìyà ń jẹ ọmọ mẹ̀kúnnù, ẹ̀yin tanná sí Banana Island, ẹ tanná sásọ̀rọ̀, ẹ tanná sí gbogbo ẹ̀. Nígbà tí gbogbo ẹ̀ bá destroy, ànírí ẹ ànírí mú mi. Mo sọ fún gbogbo yín, ẹ lọ́ọ́ máa prepare àti electricity, a máa shut gbogbo ẹ̀ down, a máa shut everything down completely. Kò ní da fún yàrá ya gbogbo yín. Sọ fún yín pé ó máa gbóná láti December. Ẹ gbóhùn sókè, ẹ tó ń pè.
Hello, my brother.
Ẹ má pè lórí Messenger. Ẹ tó bá ń pè lórí Messenger, ẹ ń gbọ́ yín, ẹ gbóhùn sókè, mò ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Ṣẹ́ nìyẹn.
Mo fẹ́ bá yín dá sí ní o.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Ṣé ní gbogbo àwọn caller tó ti sọ̀rọ̀ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ náà sọ o. Tẹ́ bá wo ratio àwọn tó wà ní, ẹ rí pé Yorùbá àti Ìgbò ló pọ̀ jù lájò. À ń kébi sọ̀rọ̀ Yorùbá tiwa yìí. Ṣé rí èmi tí mo bá ń sọ̀rọ̀ yà mí professional. Mo láti kúrò ní ìlú yẹn torí pé kò work, kò work. And tí a bá rí àwọn èèyàn tó ń fẹ́ kí Yorùbá gba òmìnira, tó ní ìtara ẹ̀ tí yín bí méjì bẹ́ẹ̀ ṣe mo máa ń follow yín dáadáa. In fact, mo rò pé a ti débi kan dúró. Kò sí àwọn tó ń ṣe, gbogbo àwọn tó kù náà wọ́n ń gbìyànjú ní ìwọ̀nba tí wọ́n, ṣùgbọ́n dà ẹgbẹ́ ẹ̀yìn ẹ ní ìtara ẹ̀ ju àwọn tó kù lọ. So Ọlọ́run àtúbọ̀ máa fún yín ní agbára yẹn.
Àmín, ẹ ṣé gan ni.
Ẹ̀ àwa náà á fọwọ́ lẹ́ra àwọn ibi tá a ti lè, torí kì í ṣe gbogbo wa ló lè máa wá sórí social media. Ipa tẹ̀yìn lè kó lẹ́yìn kó yẹn, but àwa náà tó bá ní ipa tá a ti lè kúlò, àwa náà gbìyànjú, because ó ti ẹbí mo pray kó jẹ́ generation wa yìí ká fojú rí.
Ah, no, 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 ó tiẹ̀ ó máa bọ́ sí sẹ́ẹ̀ kò ní àní Nàìjíríà máa wà upside down. Ẹ̀ mọ̀ tó ń pè ní upside down, ó máa wà upside down. A máa máa give order ni. A ní láti wá sórí social media sọ pé a ti give order. A máa máa give order láti sàlẹ̀, order láti sàlẹ̀. Ẹ lọ parí iṣẹ́ báyìí, ẹ lọ ṣe lé, ẹ lọ ṣe lé, ẹ lọ ṣe lé. A máa lọ in flames all over ìlú, á máa gbóná, á máa hot, ó máa hot mọ́ gbogbo alára kó tó wá di pé ó máa dẹrùn. Àní kẹ́ má pè é tó ń pè mí lórí Messenger. Don't call on the Messenger. Ẹ ṣé gan ni.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín ní agbára, ẹ ṣé.
Àmín, ẹ ṣé gan ni. Ẹ má pè mí lórí Messenger, ẹni tó ń pè yẹn, because you are calling, I will call you back. Mo ti rẹ́ni tó ń pè yẹn, màá pè é padà. Gbóhùn sókè, Saheed.
God bless Yorùbá nation.
Oòduà ọ̀nà wa ti là, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ ní agbára Olúọ̀run. Àwa Yorùbá, àwa ìran aládé, kí Olúọ̀run Elédùmarè kó túbọ̀ dáa fún wa jù báyìí lọ sí. A sọ wípé tí èèyàn ò bá rọ́, tí èèyàn ò bá dàrú, kò ní tó padà. Òun ni ọ̀rọ̀ Nàìjíríà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo èèyàn tó bá sì nígbàgbọ́ nínú wípé òun ò fẹ́ kó dogun, ìfẹ́ kó dìjà, ẹni yẹn ń tan rẹ̀ ni o. Ṣe rí nǹkan tí ẹni tí mo fẹ́ kí ẹni yẹn dìmú lénìí, mo ti máa ń sọ tipẹ́. Mo ní tí ìwọ bá refuse láti dó ìyàwó àsùpá nítorí pé ọkọ ẹ̀ sùpá, ẹ̀ ò fẹ́ kó ìpá. Tí àsùpá yẹn bá wá dó ìyàwó tiẹ̀ ńkọ́? Ẹ̀ tí àsùpá yẹn bá wá dó ìyàwó tiẹ̀ ńkọ́? Ó ní ọ̀rọ̀ wọn Fúlàní yìí nísìn, tí a bá wá bí a ṣe máa jẹ́ kó yí àwọn Fúlàní wípé a kì í ṣe dánmí o, ẹ́ akàn ń hùwà ọmọlúàbí fún yín láti jọ èyí. Tí a bá jẹ́ tí every one of us, everyone including èmi fúnra mi tí mo sọ̀rọ̀ yìí, tí a bá wá gbàwó la ṣe fẹ́ máa kọlà fún Fúlàní, ẹ Fúlàní ò ní mọ̀ wípé Yorùbá ni wá. Mo gbé tó kù mí sínú mi. I rest my case.
I'm sure some of you tẹ́ ẹ sọ pé ẹ ṣe sùúrù pẹ̀lú wọn. Ǹjẹ́ wọ́n ti rí ibi tí Fúlàní tó ń bá ẹṣin sùn? Wọ́n ń bá ẹṣin, wọ́n ń bá sùn live. Àwọn kan dẹ̀ ń rẹ́rìn, wọ́n ń fídíò ẹ̀. Ẹ ní kúrè gbogbo ẹ̀yin tẹ́ bá ní ká má break away from Nigeria. Ẹ ní ṣàǹfààní ẹ̀yin náà, ẹ ní ṣàǹfààní mo sọ. Ó ń bá ẹṣin sùn láì ṣe obìnrin, and you think it's a joke, and you want us to live with those animals. Ó ń bá ẹṣin, ó ń bá sùn live, wọ́n wá ń fídíò yẹn, wọ́n wá ń rẹ́rìn. So how many things are they doing that we don't know? How many atrocities are they committing that we don't even know? Ó ń bá ẹṣin sùn. I'm not gonna show that video, but go on my status, lock my number, you will see this. I put it on my status. Ó wà lórí status mi, but I'm not gonna show it. Ó ń bá ẹṣin sùn live lọ́sàn-án gangan, láì ṣalẹ́, lọ́sàn-án live, ó ń bá ẹṣin sùn. Ẹ ní kúre wẹ tó bá ń sọ pé wọ́n Nàìjíríà. Ẹ ní ṣàǹfààní mo sọ. Sleeping with the horse. The Fulani man was sleeping with the horse. Broad daylight. Register my number and go and look at my status. You will see it there. I'm not going to show it on this broadcast. But every international community will pay the price. Every international community, they will pay heavy price for the destruction of what is currently going on, that they refuse to say anything. Every one of them. A máa bẹ̀rẹ̀ sí give order. Order máa bẹ̀rẹ̀ sí wọlé. Ẹ̀ ní kúure gbogbo yín. Ẹ rò pé ọ̀rọ̀ rántí là ń sọ ni. Ẹ gbóhùn sókè bá.
Hello.
Ẹ káàbọ̀ sà.
Hello.
Live and direct, à ń gbọ́ yín. À ń gbọ́ yín sà.
Yóò dára fún ọ.
Àmín Jésù.
Ẹ̀mí yóò dára fún ọ pẹ̀lú àánú.
Àmín Jésù. Àmín Jésù.
Mo wí ní gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè. Ẹ bá ní gbogbo ohun tí ó jẹ́ pé yẹ kó ṣẹlẹ̀ ní South West. Ẹ bá ní òní ṣẹlẹ̀, kẹ́ni mọ́ kó bá ń ba tiwọn jẹ́.
Àmín Jésù.
Mo ní kẹ́ni mọ́ kó bá ń ba tiwọn jẹ́.
Àmín Jésù.
Mo wà nínú 40 ọ̀sán àti 40 òru lọ́wọ́lọ́wọ́ torí tó fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run tó ń jẹ́ èmi ni yóò fàyè gba tuntun ní orílẹ̀-èdè South West lórúkọ Jésù.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan bàbá wa.
Yẹrí bí ó bá ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Bó bá ṣẹlẹ̀, ní ó ṣẹlẹ̀. Mo tún tún wí dáadáa lẹ́ẹ̀kan sí. Mo wà nínú 40 ọ̀sán àti 40 òru lọ́wọ́lọ́wọ́. Màá sì sọ̀kalẹ̀ ní January. Mo ní bí ò bá ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Bó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ nìyẹn. Àkíyèsí kan mo fẹ́ pè sí ọ àti sí gbogbo ayé tó jẹ́ kó ń gbọ́ mi àti Yorùbá. Ẹjá wo tó ṣẹlẹ̀ ní Bẹ́gà o, ní lọ́pìjì yẹn. Hello somebody.
We hearing you loud and clear. À ń gbọ́ yín.
Ibikíbi tọ́mọ Yorùbá bá wà, ayé tó bá fẹ́ fi wá sàkámọ́, kẹ́lẹ́ kó bá ti wọn jẹ́.
Àmín Jésù.
Ó wí lẹ́ẹ̀kan sí ni. Ayé tó bá fẹ́ fi wá sàkámọ́, wípé mo ṣe jẹ́ ọ̀nà tí gbogbo wọn lè gbà náà nìyẹn. Mo ní kẹ́lẹ́ kó bá ti wọn jẹ́, kó já wọn sí jáde.
Àmín Jésù. Àmín.
Mo pe àkíyèsí rẹ sí eléyìí ni. Mẹ́mò síkírìtì ẹ̀mí mímọ́ ni. Láti lọ́jọ́ Thursday tó kọjá ni Ọlọ́run ti sọ fún mi pé wo, mo ní kí ló dé Ọlọ́run? Ọdún wọn fẹ́ já gádà yẹn.
Hey.
Wọ́n fẹ́ já dán bridge. Mo ní ẹ̀ ọdún wọn fẹ́ já. Ah. Ní ẹ̀yìn báwọn yẹn bá fẹ́ kọjá, tó bá tẹ̀sán pé wọ́n fẹ́ kọjá lọ sí village wọn ní àbíbí kan ní pé bóyá nǹkan kan tẹ̀lé padà ní àbíbí ah. Wọ́n níbẹ̀ ni wọ́n fẹ́ fi ṣe àkàmọ́. Mo ní ọ̀rá yìí, táwọn yẹn bá gbọ́dọ̀ Abẹ́òkúta ńkọ́? Wọ́n ní sọ pé gbogbo mọ́tò ló bá wà ní gbogbo ọ̀nà bẹ́ẹ̀ pátápátá. Wọ́n fẹ́ fi ṣàkámọ́ ni pé táwọn yẹn bá wá gba ìlú kọ́? Wọ́n ní tó fẹ́ fi ṣàkámọ́ ni. Ayé tó bá fẹ́ fi wá ṣàkámọ́, fúlà tó bá fẹ́ fi wá ṣàkámọ́, kẹ́ ẹ̀ mọ́ kó ká wọn mọ́ ní kíákíá.
Àmín.
Kílẹ̀ ó gbé wọn. Mo ní kílẹ̀ ó gbé wọn.
Àmín.
Yóò ṣẹlẹ̀ o, ìyanu ó ṣẹlẹ̀.
Àmín.
Tuntun orílẹ̀-èdè aláwọ̀ tiwa dúdú ṣe àwa káàrọ̀ òjíire táǹpẹ̀ ní Oòduà yóò ṣẹlẹ̀. Ọlọ́run fọwọ́ sí i.
Àmín.
Wọ́n lè fọwọ́ sí Biafra o.
Bẹ́ẹ̀ni.
Orílẹ̀-èdè méjì ló máa tó orílẹ̀-èdè jáde. Mo ń pariwo, mo sọ ọjọ́ òní, ẹni tí ò bá gbọ́ kó tó gbọ́ dáadáa, ẹni tó bá yín mú èmi yẹn ló máa pa á.
Àmín Jésù.
Ìránṣẹ́ Ọlọ́run tí ìránṣẹ́ Ọlọ́run ní ìmọ̀ bí tó lè tó bá bó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní o, tó bá tó lòun gbà sí Nàìjíríà lẹ bóun kúnlẹ̀ tí òun gbàdúrà sí, a máa takú lọ. A máa takú lọ o. Ìjẹkújẹ àtìmúkúmu àtàwọn tí wọ́n gbowó gọ́ọ̀mẹ̀ntì pamọ́ sábẹ́ ìjọ káàkiri. Ibi tá a bá ti sá lọ ni kó máa mú wọn o. Hello.
A wà pẹ̀lú yín, bàbá.
Ibi tí wọ́n bá ti sá lọ ni kó máa ká wọn mọ́.
Àmín Jésù.
Sọlá àwọn kan sọ pé no, it's not going to be like that. It will be
Like that. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Like that. We are going. Yoruba is going. Biafra is going. Arewa can go. Niger Delta is going. We are going.
Mo sọ níjọ́ ní wípé bí Trafalgar Square ṣe rí tẹ́lẹ̀ kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, mo rántí, mo rántí. Ọ blow ẹ̀dànù ni. Oxford Circus was blown away. Bọ́ǹbù lọ fi ọjọ́ bọ́ǹbù sí ni.
Ṣé wọn àbúrò ẹ̀ padà wá kó máa dání?
Bí ọba débẹ̀ lálẹ́ ní sọ onímọ̀ pé damage ṣẹlẹ̀ rí níbẹ̀.
Ẹ bá ti sọ wípé Ọlọ́run má jà wá rúgun ní Nàìjíríà, àwọn ọmọ ìyá náà máa jẹ kú. Ọmọ tó ṣẹ̀bí lè ní àtàwọn ọmọ 20 years, 30 years àti 40 years, kò sí future tí ò bá sí pé tó bá ṣẹlẹ̀ o. Adẹ̀rẹ̀ tí tuntun yẹn kí tuntun yẹn lè sojú wa.
Àmín. Bẹ́ẹ̀ni, kó lè ṣojú wa. Àfi tá a bá ń dream ẹ̀ tábẹ́ kó ṣojú wa. Àfi tá a bá ń jẹ́ pé à ń dream ẹ̀ bí alàgbà ṣe ń sọ. But eléyìí tá a ti rí, a máa witness ẹ̀, every one of us.
Yóò sojú wa ni, yóò sojú wa.
Mélòó ni wọ́n? Mélòó ni málà?
Ṣùgbọ́n tó kẹ́kẹ́ pé àkíyèsí yìí sí ni mo ń sọ yẹn, bíríìjì yẹn wọ́n fẹ́ já.
Ó dáa, àgbọ́yé bàbá.
Wọ́n fẹ́ já bíríìjì yẹn, lọ́ bíríìjì yẹn wọ́n fẹ́ já.
Ó dáa.
Ẹ jọ, àwọn tó bá yẹ kẹ́ ẹ contact, ẹ contact wọn.
No problem, no problem, bàbá mi.
Àwọn ò mọ àwọn kankan tó àlè contact, ẹ contact wọn.
Ó dáa.
Yóò dára fún yín.
Ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan ni.
Thank you.
Thank you very much. Lẹ́ẹ̀kan sí i, a fi gbogbo ẹ̀ sí ọwọ́ Elédùmarè. Whether you call it Jesus, Muhammad, don't tell us that they are not working. They are working. A fi gbogbo ẹ̀ sọ́wọ́ Elédùmarè, àmọ́ sẹ́ à ń tẹ̀lé lọ lẹ́yìn nísìn. There will be an announcement on Thursday láṣẹ Èdùmàrè from Chief Sunday Igboho. Di da fún gbogbo yín, ẹ̀rọ bá ń ṣeré ni. Thursday, an announcement is coming up I won't say more than that. But the Thursday, ẹ máa gbọ́ broadcast yẹn. Ẹ lọ máa prepare. Thursday. I spoke to him yesterday, talking about Chief Sunday Igboho. A kí gbogbo ẹ̀yin akíkanjú ọkùnrin. A kí gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run. Ẹ connect ẹ̀mí yín pẹ̀lú ẹ̀ pé ìrìn àjò tá a fẹ́ rìn ní next year, kọ́lọ́n kó tì wá lẹ́yìn. Ẹ bá wa máa bẹ Ọlọ́run pé ìrìn àjò tá a fẹ́ bẹ̀rẹ̀ ní next year, kọ́lọ́n kó tì wá lẹ́yìn, kó má tì wá lójú. Àná àfẹ́ lọ èrò pa à ń ṣeré ni. Ní dá fún gbogbo ẹni tó bá nípa ní lọ ẹni kúure. O ṣé jàre, my darling, ti rí message ẹ. Ẹ gbóhùn sókè, bàbá wa. Hello, caller. Gbogbo ẹni tó bá mọ àwẹ̀ gbà, ẹ má lọ bẹ̀rẹ̀ sí gbà àwẹ̀ yẹn nísìn kẹ́ fi tì wá lẹ́yìn. Ẹ má dẹ́rù bà àwọn ọmọ yẹn mọ́ nínú ilé. Ẹ tú àwọn yẹn sílẹ̀. Next year a máa bẹ̀rẹ̀ sí give order. Next year, láti January 1st, a bẹ̀rẹ̀ sí give order. Ẹ̀mí ṣàǹfààní Biafra lè pa àwọn eléyìí ni Yorùbá là wà. And a máa ground gbogbo ẹ̀, everything kó wà grounded, kí nǹkan kan má mí kó má lọ sókè. Ìbọn lọ sókè, òun mi lọ ṣe sọ pé gọ́ọ̀mẹ̀ntì run. Tó bá mi tó bá lọ sókè mọ́, gọ́ọ̀mẹ̀ntì ò ní run. Ẹ kó gbogbo àṣìyọ́yọ́, ẹbí ń sunkún lójoojúmọ́, ará àtà ń sunkún, à ń ké pé Ọlọ́run wá dá wa lóhùn. Ẹ wá tún sọ pé ká ṣe ká sinmi ẹ̀dọ̀, àní ká bá gbogbo ẹ̀ jẹ́, ká wá tuntun. Ṣé kékeré lẹ rí pẹ̀lú EndSARS tó ń pariwo pé wọ́n jóbì kan, wọ́n ṣe kinní kan bì kan lọ́lẹ̀? Ẹ máa and everything ma ground, everything will be grounded. Ẹ lọ́ máa gbáradì. Ẹ tó bá lówó, ẹ send ẹ sáwọn family yín kọ́ lọ́ máa stock up sílé pé kò ní ṣẹlẹ̀ yẹn rọ̀ lè pa. Ẹni tó bá mọ Kùránì gbé, ẹ máa gbé Kùránì yẹn kẹ́ fi back wa lẹ́yìn. Gbogbo àṣírí tó wà nínú Kùránì, ẹ gbé jáde. Gbogbo àṣírí tó wà nínú Bible, ẹ gbé jáde. Gbogbo babaláwo là ń pè, ẹ dìde. Next year a máa da gbogbo ẹ̀rú pátápátá. Finally, next year a máa da gbogbo ẹ̀rú. Kò ní da fún yàrá yẹn tó bá ní pé kí Nàìjíríà ṣì máa exist. Ẹ ní ṣoríire. Kí a máa jẹ mẹ̀kúnnù. Next year, ẹ jẹ́ àtúpadà sórí audio sister mi yẹn.
Ah, ìgbà tí mo lodge sórí YouTube tí mo máa láti nǹkan bóyá bíi June, September tí mo ti lodge sórí YouTube, tí mo ti gbọ́ nípa Yorùbá Nation, pápápá ni mo ti sign petition mi. Mo sí ààrẹ náà fáwọn friend mi náà, káwọn náà kàn jọ nítorí Ọlọ́run kí wọ́n sign, so inú wọn dẹ̀ dùn.
Bẹ́ẹ̀ni, ẹ tó bá fẹ́ pè, ẹ pè wọlé. Is a phone section today. I'm not restricting any call. Ẹ má bẹ̀rù, ẹ pè wọlé, ẹ jẹ́ a gbọ́ tẹnu yín náà.
Màá lè sí ààrẹ sínú group, àwọn group tí mo wà. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa gbà fún wa lágbára Kristi. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbìyànjú, tẹ̀ ń gbóhùn sókè, tí ẹ̀ ń polówó ẹ̀, lágbára Ọlọ́run, ibi ò ní bá yín o, ibi ò dẹ̀ ní bàdílé yín lágbára Ọlọ́run.
Yeah, my reply back to her. Ẹ̀gbọ́n tèmi náà fi reply yẹn padà.
Thank you very much, sir.
Láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè. Parí gbogbo wa la máa padà lọ́lé lágbára Ọlọ́run ní láìpẹ́ láì jìnnà. Láìpẹ́ láì jìnnà, we are going back home. Home, we are going home. Ní àsìkò náà ti tó ni. +44 7594050979. The number is the one scrolling on the top, so there's no way you can say you don't have the number to the studio.
Very much, sir. Ẹ wo bó ṣe jẹ́ nìyẹn o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, omi ń bọ́ ní ojú mi.
Ẹni ṣàǹfààní fi wá sí, ẹ fi wá sínú ìlà ihò. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n sókè. Bàbá nìyẹn.
God bless Yorùbá Nation.
Ọ̀nà wa ti là.
God bless Yorùbá Nation.
Ọ̀nà wa ti là.
Mo kí mo yìí, èmi Ṣẹ́gun èmi orí ìpè yìí kí n dẹ̀ tó bẹ̀rẹ̀ yìí, mo ti ṣí ẹ̀fọ́ wọn lọ́tọ̀ lórí Facebook dáadáa ọ̀hún tó
Àwọn tó rí àwọn tó mọ̀ nípa àwọn ọ̀rẹ́ mi kan ti sẹ́yìn ẹ̀sùn lẹ́kọ̀ọ́ oníkálukú lọ gbára January tí eré ìṣe yìí ló máa mọ̀ bí orúkọ Yorùbá yẹn bó ṣe lágbára tó. Ọmọ ọmọ odù tó bí ìwà ìgbà yìí la ṣẹ̀ṣẹ̀ máa fi agbádá àti kẹ̀kẹ́ dàgbà ọ̀nà. Wọn ò tí ì rí nǹkan kan, wọn ò tí ì rí nǹkan kan. Ìwọ tó bá gbọ́n, tó bá gbọ́n nínú, tètè padà lọ tó ọmọ àgbà lọ múra gidi gan tí wọ́n dira fún mi. Kò kàn ní kó bá padà kọ́ ìwọ tó bá túra tán ló máa yọ o, máa yege o. Tó ń dá wọn tó bá lọ ṣe tó bá kò ní ṣẹlẹ̀, ìwọ náà ò fà. Àánú ṣe mí fún ẹ o, àánú ó ṣe mí fún akẹ́tà ṣe kó tètè ronú ẹ buwàdà padà lọ́wọ́ àwọn tó bá mú lọ lọ kú lọ January ó máa bẹ́ lọ kí Ìtàkùn mo kí sàjọ orípò náà ti wájú.
Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni. Ẹ já gbé, no problem, ẹ já gbé direct call tó ń bọ̀ láti Nàìjíríà. Hello, caller.
Hello, Prince Kọ́lá wọlé ló ń sọ̀rọ̀.
Ẹ mute background yẹn pátápátá sir, Prince.
Hello.
Much better. Ẹ gbóhùn sókè, Prince, láti location 419.
Appreciate láti wọlé, mo rí appreciate gan.
Àwọn náà appreciate láti gbọ́ yín.
Program yìí tẹ̀ ń ṣe ẹ̀. And kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn tó jẹ́ àwọn bàbá wa? Pàápàá jùlọ àwa tí wà Nàìjíríà. Most of ilẹ̀ wa ń bí àwọn àbókí, mọ́là, gbogbo villages náà ti yípo. Tó ń gbé ọ̀kadà wọlé wọ everywhere. Táwọn ọlọ́pàá lọ́pọ̀ ò rí nǹkan kan ṣe sí. Mo fẹ́ ká ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yẹn, kí la fẹ́ ṣe sí.
À ń bọ̀ wá bá wọn jà ni, à ń bọ̀ wá bá wọn jà ni. Ní tá à ń bọ̀ wá ṣe nìyẹn. À negotiate pẹ̀lú anybody kankan mọ́. À ń bọ̀ wá bá wọn jà. Ẹ lọ sọ fún wọn bẹ́ẹ̀. Orúkọ mi jẹ́ Ọláyọmí Kóìkì pé à ń bọ̀ wá bá gbogbo wọn jà. Every one of them, palace kankan, à ń bọ̀ wá bá gbogbo wọn jà. Láfi bá wọn ṣe síbò ní dá fún, ní dá fún gbogbo àwọn ọba òṣì. Ẹgbẹ́ call mi wọn ní kúure. Ẹgbọ́n sókè, ẹni tó ń pè. Tí bá ti gbé, ẹ mute ti background lẹ́sẹ̀kẹsẹ̀ torí mo ti gbé nìyẹn. Tá bá ti gbé, ẹ mute background, sọ̀rọ̀ sókè. Hello, caller.
Hello, Koiki.
Ẹgbọ́n sókè.
Good morning.
Good morning. Good afternoon. Yeah, from you as well. Good afternoon.
Yeah, sorry, I'm going to speak English.
Oh, yes, that's fine. Even though we've been speaking too much Yoruba, but we have so many listeners that are English. Yeah, ẹgbọ́n sókè.
Yeah, Koiki, I've been following you a long time ago.
Thank you very much.
I've been following you, and honestly, you guys are making me feel like king here. And I know that, okay, since I have these people around me, that means we are going to deal with these people.
Oh, yes. Brutally deal with them. Brutally deal with them. Brutally, the most.
I said what I'm saying right now, in diaspora, my friends, my squad here, we are more than 1,000. We are going to meet all the politicians. We are not going to anybody. We are going to politicians.
Politicians.
Step by step to their home. 2021. Look, look, they will all die. I'm from Akwa Ibom. I was born in Lagos. I grew up in Lagos. I don't know my village. Approximately, I am a Lagosian. I'm Oduduwa. I'm from Oduduwa. So, what do they want to say? We will deal with them, and I'm ready for them, and I'm ready to spend money for anything.
Oh, yes.
To
Go and save money. The little time now, go and put those money, those penny, and back together. Put it together.
Please, we need the account. We don't see the account. You just put the account so that we can be tipping something there. We
I told you, £3. Give us £3. We need serious money now. Serious money. Serious money. We are moving in from next year. It's not a joke. Wallahi tallahi summa billahi lazila wa. No, this one no be joke. This one no. This one where they talk no be joke. Next year, next year it go get hot. Next year I talk.
One more thing. You know, these some of our Yoruba brothers, they are very fond of funny, trickish life. This generation, we are not for that anymore. We are tired living abroad. We want to go back home. We are tired of wearing jackets.
22, 22 years.
Without no respect. These people don't have respect.
English don't have respect for me. You think they have respect for me because I live here? They don't have respect for me. They'll tell me to fuck off. The Englishman will tell you, "Fuck off, go back to your country." That's what the Englishman will tell me. And they'll probably tell the children the same thing.
I'm sorry, maybe I might sound rude because I'm really, really angry. If I hear this about Nigeria, I get pissed. I lost appetite because I'm tired living here abroad. I am tired.
40 years, 30 years, 35 years, people can go back home. And you say we should take it easy with them.
We are not taking it.
Politicians, we are coming for every one of you from next year. Every one of you, politicians. Egba. Egba.
Next year, Koiki, please, let's try to get, because some Yorubas, some Igbos, Calabas and all that, they are very cunning and trickish. Some people are liars. They might take this thing for 2023 election.
Now, 2023 election. Next year, everything will start disturbing each other. We start disturbing each other. We start disturbing. When I say we military and the DSS and everything, we start disturbing each other. I'm gonna disturb ara wa. Tí convoy wọn bá lọ níbi kan, á gbọ́dọ̀ ló kúrò lójú títì ni. Fact ni mo sọ fún yín yẹn. Tí convoy kan bá náà ń lọ níbi kan, á máa gbá kúrò lójú títì. Gbogbo military base wọn everywhere la máa map down. Ẹ rò pé eléyìí jẹ́ gẹ́gẹ́ bí EndSARS là ń sọ̀rọ̀ ní sí ni. A fẹ́ bá wọn jà gidi lélẹ̀ tá gbé dání yìí. Tàbá ti ń bá wọn jà, bàbá petition tẹ̀ ń sọ yẹn, kíákíá lè máa sign petition l'abroad yìí tá à ń bẹ̀ yìí pé tí sísá búkì ni ẹ̀ lọ́ máa sign náà. Tí wàhálà bá bẹ̀rẹ̀, kíákíá lè máa lọ sign petition.
Nigeria next year.
Ah.
Cause chaos.
Okay.
They don't see nothing yet. They don't know that we are tired.
You have disrespected every single one of us. You have disrespected us. Ẹ mọ tó ń pè ní kó disrespect. What disrespect ẹ̀mí wa? What disrespect wa? What Fúlàní disrespect wa? That's what you don't know. What is disrespect wa?
Koiki, we dey forget about Fulani, Obasanjo, we will deal with Obasanjo.
Make a tape because this one is a direct call and I'll give them preference from Nigeria. Thank you very much. Call me after the show. Entire bá kí hello caller. Tó bá ní kan tó fẹ́ ṣe, ó jẹ́ máa tètè máa èwo tó wà nílé tó mọ̀ pé ẹ̀mí ò nílé ẹni sùúrù caller. Tó bá mọ̀ pé ẹ̀mí ò nílé gbé, return back to Europe or your base, kó fi Nàìjíríà sílẹ̀. Fact ni mo sọ fún ẹ yẹn. Ẹ̀gbọ́n sókè.
Yàtọ̀ àwọn ìgbàdo ìṣe ẹ̀wọ̀n spirit tẹ̀síwájú ní mo ṣe láìkì spirit tèmi ni.
Kò ní da fún yàrá láyà gbogbo wọn.
Kẹ́rí èèyàn kì í kú lẹ́ẹ̀mejì. Àwọn tó wà ní àbúrò táwọn èèyàn sá lọ náà, àwọn kan ló jà.
Ó yà mí lẹ́nu.
Táwọn generation wọn wá enjoy ẹ̀.
Òjókòó sí lóyìnbó ní pé kinní kan. This was Oxford Street some few years back down the line, 1974. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni bàbá, thank you very much. Ẹ̀yin lẹ́ lè tò. This was Oxford Circus ní 1974. Tí bá lọ síbẹ̀ lọ́sàn-án yìí nísìn, ó look glamorous. 74 nígbà tó bọ́m̀bẹ̀. Ẹ ló caller, ẹ má bínú, your life now with me, go ahead, ẹgbọ́n sókè.
I also want to come to the live show.
Oh, you are right in the live show already. Your life in there.
All right, sir.
Ẹ kò bá gbóhùn sókè, ẹ gbóhùn sẹ́rí bẹ́ẹ̀ mi náà ṣe ń bí ṣe hot, ẹ̀yin náà ẹ gbóhùn sókè. Àfi tẹ́ bá wà níbi iṣẹ́ nìkan, tẹ́ ẹ bá sí níbi iṣẹ́, ẹ gbóhùn sókè.
Mo ò sí níbi iṣẹ́, a ti wà ní off báyìí.
Ẹ̀hẹ́n, kí lẹ wá ń sọ̀rọ̀ bí ìtọ́ ẹ pé wà lábẹ́ obìnrin? Ẹ gbóhùn sókè, ọkùnrin ní ẹ gbóhùn sókè, ká gbóhùn yín kó jáde dáadáa. Kò ní da fún yàrá ya gbogbo wọn. Ẹ̀rù ń bà yín ni. Ẹ̀rù kan máa mú adáfẹ́ da Nàìjíríà rọ. Ẹ̀rù kan tún sọ pé wọ́n máa mú orúkọ òun àní tí Nàìjíríà bá ti gbiná, ọkọ̀ orúkọ ìṣòro lọ́fẹ́ mú DSS gan máa sá.
Ẹ wo, kò sẹ́rù kankan mọ́. Gbogbo bẹ́ẹ̀ yẹn ṣe nínú mi dùn, inú mi dùn.
Immigration, everything will shut down completely. Shut everything down láti next year.
Ẹ jọ.
Ẹ tó bá lè sá lọ, kó tètè ya sá lọ nísìn. Ẹ fi tó kù sílẹ̀ fáwọn tá ń bọ̀.
Báwo la ṣe lè máa ranra wa lọ́wọ́ níbi gba owó láti fi máa get àwọn weapons yẹn?
Ẹ máa da síra yín lọ́wọ́. Tẹ bá ti ní méjì, ẹ rà á sílẹ̀. Èyí náà ẹ máa da síra, ẹ pera yín ní caucus.
Diaspora lèmi ti ń pè.
Òun náà ni mò ń sọ. Ìbẹ́ láwọn tó wà ní diaspora náà tẹ́jọ́ communicate. Ẹ ṣá tẹ bá fẹ́ ṣe party nísìnyí, àwọn ọbẹ̀ ṣe ń dáwó. Ẹ̀hẹ́n, ẹ dá láàrin ara yín, ẹ ra méjì sọ́wọ́ ra yín, ẹ rà á.
True, ẹni tá a bá mọ̀ náà la lè fi ṣe nǹkan báyìí. Ẹni báwọn Biafra ṣe ṣe tiwọn codedly la fẹ́, àwa náà ká ṣe codedly. By the time tí kinní yẹn bá máa jáde lẹ́ẹ̀kan náà, ó yà wọ́n lẹ́nu.
Ó tẹ̀ ti jáde, ó tẹ̀ ti jáde tán.
Ṣe tẹ́tẹ́.
Ẹ ó ti jáde tán. So ntolúkálukú bá ní ẹni tẹ́ bá lè support nísàlẹ̀, Kó lọ gbáradì, ẹ gbáradì fún ẹ kówó jọ. Tówó bá ti di pé ó di kìmù lọ́wọ́ yín, à á sọ bí tẹ́tí máa ra nǹkan ni máa sọ yẹn lórí ètò. Ẹ pè mí lẹ́yìn ètò. Kò ń ṣe gbogbo ẹ̀yẹn la máa sọ lórí ètò. Ṣé bá ṣe máa rà bọ́n lórí ètò láàmì sọ yẹn lórí ètò. Let's go back to that audio again.
Ọwọ́ ẹlòmíì ti gé pẹ̀lú kẹ́míkà tó fi ń fọ toilet. Ìyà yẹn ti pọ̀ jù. Mo lọ sílé ní next month. Ìyà yẹn ti pọ̀ jù, Ọlọ́run, ìyà yẹn ti pọ̀ jù. Wọ́n fìyà jẹ wá bíbá yìí gan ni. Àdẹ̀ tún ní embassy ní bíbá yìí.
Embassy kẹ̀?
Agent kan parọ́ gbowó ni.
Embassy kẹ̀?
Ìyà ń jẹ wá bíbá yìí sá o. Panadol ni wọ́n fún wa bíbá yìí. Panadol wọn bíbá yìí ò dẹ̀ da, kò dẹ̀ da. Panadol wọn bíbá yìí kò dé, ó máa weak. Téèyàn bá padà dé Nàìjíríà, ó máa weak èèyàn pa ni. Ó tún ní injection burúkú kan tí wọ́n tún máa ń fún èèyàn náà tó jẹ́ pé èèyàn máa máa ṣiṣẹ́ ní bí agogo. Ah, ẹ wò ó, ó ní agbára. Challenges bíbá yìí pọ̀ ní Oman. Challenges bíbá yìí ti pọ̀.
When those of you say, "Oh, this was in Oxford Street, Bloody Friday," you think the London that everybody is living. Ẹ̀yin ò mọ bí London ṣe rí tẹ́lẹ̀. Let's see, ṣé video lélẹ̀? Let's go and watch it. 1981, Oxford Street. 1981, Oxford Street. Now you come to London. You love London. We are all living in London, but you don't know that this was what took place in Oxford Street. Ẹgbẹ́ òsókè kọ́là.
Bàbá mi, ẹ ká sọ ń bẹ́ o.
Màmá rí yín bá màmá mọ́mọ́ gbóhùn sókè.
Wọ́n send message lórí WhatsApp tó ń ṣẹ́ kiri.
Àbí àmọ̀ tí ìdọ́dọ̀ yín, máa pick ẹ̀.
Yeah, mo ti send message.
Máa pick ẹ̀.
Èèyàn kan máa pè mí látàdé tó bá ti dákọ̀ Kẹ́mi.
Ok, lágbára Ọlọ́run, no problem.
Kẹ́rí ọmọbìnrin tí ẹ̀ ń gbọ́ nípa ẹ̀ ní Oman yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Kò parọ́ o. Èmi yìí àti lẹ́yìn Ọlọ́run, mo gbé ọmọ kan jáde kúrò bẹ́ẹ̀. Ọmọ Èkìtì lọkọ mi. Mo kàn ó kàn look after ọmọ mi ní hospital. Bàtí wá bí òun àtọkọ mi ṣe wá ń sọ̀rọ̀ nìyẹn, ọmọ kékeré, ọmọ 23 years. Wọ́n na stupid and bastard sí lára. Nígbà tọkọ mi sọ fún mi, mo ṣáà sọ pé parọ́ abẹ́rẹ́ tó gbọ́ mi láti Oman, parọ́ pé ara ìyá ẹ̀ ò dá. Sọ pé ìwọ nìkan nìyá ẹ̀ bí. Tó bá nǹkan tó bá tẹ̀sí lè sọ, tó bá ti jẹ́ kó sọ pé èyí mẹ́ta ni. Sọ pé wọn ìyá ẹ̀ ò rí èèyàn kan mọ́. Àwọn méjì tó kù, ó fẹ́ lọ wò ìyá ẹ̀, ó fẹ́ lọ tọ́jú ìyá ẹ̀. Wọ́n sì máa ń ṣẹ́rìsì pé kéèyàn sọ pé òun fẹ́ lọ wo ìyá òun. Tó bá ń gbọ́ mi láti Oman, sọ pé òun fẹ́ lọ wo ìyá ẹ̀. Má fún wọn lóṣù kan o, má fún wọn lóṣù 2, wá ti mọ̀ pé òun parọ́. Sọ fún wọn pé tó bá ti tó fún wọn lóṣù bíi 3 pé tó bá di bí so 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 time òun lọ, ó dẹ̀ máa padà wá. Máa jẹ́ kó yé wọn pé ó máa padà wá. Má sọ fún wọn, má sọ fún èèyàn kankan pé òun ní padà wá. Ọmọ Yorùbá tó bá wà ní Oman, sọ pé ó máa padà wá. Tó bá ti lè sọ bẹ́ẹ̀ fún wọn, wá ti máa fi sí ẹlòmíì tó máa mú wá. So that wàá lè bọ́ ní títí ẹ. Tàbádẹ̀ láwọn ọmọ Nàìjíríà tó gbọ́ wa, ẹni tó bá lọ sí Saudi, tó bá bọ́ nínú ẹ̀, tó padà dé Nàìjíríà, Ọlọ́run sọ pé ikú ò tí tó ni. Torí ọmọ yìí tí ń rí sanra ni mo mọ̀ ọ́ pàtí mo tó ṣò fọ́tò ẹ̀, ó wá di ọmọ size zero. Wọ́n máa nà wọ́n, ó sá lọ sí police station. Police station tún mú padà sọ́gbọ́n ọ̀gá ẹ̀ wípé èdè náà máa sọ kò gbọ́ títí ọmọ yẹn fi lọ. Luckily for her, ló kúrò ní Nàìjíríà ní March, early March kan tó bẹ̀rẹ̀ sí ṣe close down. Tó dé Nàìjíríà, kò mú ₦1 délé, ₦1 báyìí kò dé Nàìjíríà. Ó ní mo fẹ́ sọ fún yín.
Ọ̀dà.
So àwọn tó bá sọ pé Nàìjíríà, àwọn fẹ́ hold Nàìjíríà, àwọn ló bá Nàìjíríà lọ.
Lágbára Ọlọ́run.
Àwọn tá a máa dúró lágbára Ọlọ́run.
Inshallah.
Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá, lágbára Ọlọ́run.
Inshallah.
Gbogbo ẹni tó bá sọ wípé Nàìjíríà ò ní hold, àwọn oníjẹkújẹ Nàìjíríà tó ní Nàìjíríà ò ní hold, tọmọtọmọ gbogbo pátá náà máa ṣọ́kú.
Àṣẹ.
Torí gbogbo ọdún ti jẹ owó wa tó ń jẹ́ ká máa ṣe ẹrú. Mi ò tí ì rà àwọn mi ò tí ì rọ́kọ mi. Mo ń ṣe bíbí job, mo lè lọ́kọ, mo lọ́mọ.
Kábíyèsí.
Because ká lè jẹ́ ká lè mú. A ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, body ò gbéṣẹ́ mọ́. I have to go and do something light.
Ṣe ń gbọ́?
Àwọn olórí burúkú kan dẹ̀ dúró, wọ́n sọ pé Nàìjíríà máa dúró, Nàìjíríà máa dúró. Stupid and bastard.
Yeah.
Ẹ ṣé.
Mo ní contribute.
Ẹ ṣé gan ni, màmá wa. Sherry, when some of you, this is Swansea during the Blitz. Let's hear this as well again. I know I can see you, Wahid Bello. I hope you are prepared as well. Èmi ò dẹnu lórí íńtánẹ́ẹ̀tì, but I hope you are prepared. That is the question I will ask you. Right? I know I'm just bragging online, but when the wahala starts, adórí ìyá ẹ, adórí bàbá tiẹ̀ náà, adórí family ẹ, adórí family tèmi náà, bó ṣe máa rí nìyẹn. This was Swansea. Swansea lele. Can you see that? So when some of you say that things will not happen, my question is, you're probably living in a different world entirely. Different world entirely. That's what you're living. So, ẹ má ṣe rí gbogbo àwọn ọmọ Indomie, ẹ ní láti máa bá wọn sọ̀rọ̀. So àwọn ọmọ Indomie tí wọ́n mọ bí láyé ṣe rí, bí ó ti rọ́bìnrin kan bá sùn. So ó fi pé ìyẹn ni life. Bó ṣe wà yẹn nísìn, I'm sure they're probably looking for ways to run out of the country. Ọ̀pọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ. They will tell you that Nigeria is going to work, but in one or in other hand, àwọn náà fi sá lọ. So let's come back again. We have another direct call from Nigeria. Hello, caller.
Ramon sọ̀rọ̀ láti Ìjẹ̀bú.
Hello, Ramon, gbóhùn sókè láti Ìjẹ̀bú.
Òun náà fẹ́ dá sí ètò yìí.
À ń gbọ́, gbóhùn sókè.
Orúkọ wọn tó bá jẹ́ Nàìjíríà, tó bá wà Nàìjíríà, tó jẹ́ tó wà Nàìjíríà, tó bá jẹ́ youth, wọ́n máa fi sílẹ̀, wọ́n máa retí pé bóyá nígbà tó bá ṣẹlẹ̀ báwọn tó lè tètè dìde, kọ́ ti mú ara wọn, kọ́ rí pé ara wọn wà ní gbogbo ọgbọ́n wọn kó wà fún nǹkan tí ó máa ṣẹlẹ̀. Òṣèlú wọn máa ṣe máa retí pé nígbà tó bá sọ fáwọn bó ti ṣẹlẹ̀, ó ti fẹ́ ṣẹlẹ̀. Kọ́ náà program ara wọn lè pé tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ẹni politician tó bá wà ládùúgbò wa tí ò fẹ́ ṣe.
Anybody tó bá súnmọ́ ilẹ̀ máa ìyẹn mo ti sọ pé ò ní láti worry, wọ́n tó wà níjẹ̀bú ò ní láti worry nípa Èkó. Àwọn tèkó máa dín pẹ̀lú tèkó. The central one, ìyẹn á máa ṣiṣẹ́, ìyẹn máa wà coordinated, but ẹ máa district kankan mú.
Bẹ́ẹ̀ni, torí báwọn ọlọ́pàá ti di pé kò ṣe pé ṣe ló ń ṣẹlẹ̀ ní Èkó tí ò ṣẹlẹ̀ ní Èkó State, tó bá ṣẹlẹ̀ ní Èkó, tó ṣẹlẹ̀ ní Ògùn State, tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, tó ṣẹlẹ̀ ní
Ee, bí a line yẹn ti call, tó bá pè, ó lè pè mí sórí WhatsApp. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àti darapọ̀. We've been talking for a very long time, and I say this platform, we've been talking, but that talk is going to come to an end. We can't continue to be talking about what we want to go. Ẹ̀yẹn náà làwọn ń fà bẹ́ẹ̀ yẹn. We are going to go, we won't go, we will go, we won't go. Nigeria is not good. Somebody is in Oman, in Saudi. Everybody is a second class citizen. An Englishman will tell me to fuck off from their country. Ẹ mo tó mean ni pain ló mean. Hello, caller.
Yeah, Brown Koiki. Ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn.
Yeah, Brother Moses ló sọ̀rọ̀ láti Nàìjíríà. Wọ́n ṣe direct number ni mo fi pè yín.
Gbóhùn sókè. I can see, that's fine. Go ahead. No, don't worry about that. Just go ahead. Yeah.
Mo wá ní recently, right? Mi ò ní sọ area mi.
No, ẹ ní láti give details. No, go ahead.
Thank you. Mo lọ síbi kan lérí àdúgbò mi. Ẹ mọ̀ pé ó máa ń ní nǹkan tá a máa ń sọ wípé àwọn Haúsá Fúlàní ibi wọ́n ti dominate àwọn ibì kan, wọ́n tó ti ń ṣe bí yes. Ẹni parọ́, mo witness ilé fúnra mi. Mo witness ilé fúnra mi. Mo rí bí ọmọ yẹn ṣe ń bá àwọn boys sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo wá end up láti máa béèrè wọn lọ́wọ́ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo ní, "Ọmọ ìlú wo ni wọ́?" Bọ̀bọ́ yẹn sọ wípé north lòun ti wá. Tẹ́ bá rí bó ṣe ń sọ Yorùbá, like Yorùbá yẹn jáde lẹ́nu, tí kò bá sọ wípé north lòun ti wá, ẹni mọ̀. Tẹ́ bá rí bó ṣe ń bá àwọn boys sọ̀rọ̀ níbẹ̀ yẹn, àwọn ọmọ Yorùbá, bó ṣe ń bá gbogbo wọn wá ń pa lúkọ́lúkọ́ lábẹ́. Like, I was so surprised.
Ó ti di king maker ni. Now, ṣe wá rírọ àwọn yẹn nísìn, irú àwọn yẹn á pààyàn.
Tí wàhálà bá ṣẹlẹ̀ yẹn la ṣe ní ẹ láti mọ̀ wọ́n, ẹ láti mọ̀ èyí tó jẹ́ Yorùbá gangan, torí pé wọ́n tẹ́gbọ́n yẹn sọ nísìnyí pé ẹni tó jẹ́ Haúsá ní north ó wá ń sọ clear Yorùbá, wàá kọ̀ rò para yín ni, á kọ̀ pàyàwó ẹ̀ dànù ni bí wàhálà bá ṣẹlẹ̀.
Ibi tó lè dé, àwọn boy tó tún jẹ́ Yorùbá níbẹ̀, wọ́n fẹ́ máa ta nǹkan nípa ẹ̀, bọ̀bọ́ yẹn jẹ́ oyè òun wípé wọn ò gbọ́dọ̀ ta anything.
Ẹ ó ti di kingmaker ni, ó ti di kingmaker.
In fact, bàbá Adégbábẹ́ bí sì wípé náà dẹ̀ wà observe nípa òfin wà
Bẹ́ẹ̀ni. No problem. All right. Ẹ jẹ́ á sọ̀rọ̀ lẹ́yìn. All right. Because the direct call from Nigeria, I give them priority. Hello, caller. Hello, caller. Ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín. Let's send a strong message out for those that are in doubt of what can happen. Those that are thinking, now, just like somebody said, we are bragging online. We're going to give orders from January. Orders will start rolling out in the new year. Location, we don't have to tell you. But things will boot up from those things that you will start witnessing in Nigeria from next year. Those outside the country will put pressure when things are already hot fire at the bottom. Then ẹ máa lọ pariwo sí BBC lọ́rùn nígbà táwa bá ti ń dá wàhálà sílẹ̀ lọ́rùn nísàlẹ̀. People want to know how it's going to happen. That leave that to us. We will trigger things from Kwara to Osun to Ogun to Oyo, Lagos. Go and tell all your governors to beef up their security. From the naval base to the military base. We will scale up a lot of activities from next year. I must scale up so many activities láti next year. Hello, caller.
Hello, sir.
Hello.
Mr. Koiki, Akoiki, sir.
Ètò nìyẹn, gbóhùn sókè.
Hello, hello, sir.
Mo ń gbọ́, ẹ gbóhùn sókè.
Gabriel ló sọ̀rọ̀ láti.
Mo mẹ́ni tó ń sọ̀rọ̀, ní láti dárúkọ ẹ̀.
Ẹ nǹkan tí mo wà lórí platform pẹ̀lú nísìnyí. Sir, bẹ́ẹ̀ ni sir. Ẹ nǹkan tí mo kọ bẹ́ẹ̀ ṣe ọ̀rọ̀ tẹ́ sọ last week ló yẹ kí n cut kí n lè bèèrè so that January ẹ̀ ká mọ what's going on. O kò sákòókò mọ́ tá a máa waste time, bàbá. Ẹ ká mọ̀ January bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ń sìn bẹ́ẹ̀ sọ̀rọ̀ January pé kò yá ká mọ̀ nǹkan kan tó ṣẹlẹ̀ ní January yẹn, that is the thing. Àdídà tí máa sọ̀rọ̀ mọ́ṣẹ́ bàbá mi. Àwọn wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́.
Final part là ń bá lọ, so January tí dé, we are still 29, ó kù díẹ̀ chíchí ní díẹ̀ ló kù sí. Final part ló kù. Mo ti sọ, èmi tí ń wind down, èmi tí ń wind down broadcast, èmi tí ń wind down broadcast. Mo ti sọ fún yín pé 9 months ó ti tó, èyí tí mo sọ ti tó. Ẹni tó bá wù tó bá fẹ́ máa sọ ní platform mi, let them be speaking. Hello, caller, ẹ bá mute background ma. Hello, caller, àgbọ̀ yín o.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàsán ní ìbà náà.
Hello sir.
À ń gbọ́ yín mà, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Yes sir, ẹ káàárọ̀ sir. Ẹ kúṣẹ́ takuntakun.
Àwa nìyẹn.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á dúró tì
Àmín, àmín.
Àṣeyọrí la máa ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ti fún wa ṣe àṣeyọrí ń bẹ̀.
Àmín.
Ṣé rí gbogbo àwọn tí wọ́n sọ pé kò ní ṣeé ṣe, ojú wọn ló máa ṣe.
Àmín.
Ó dẹ̀ máa ṣe é ṣe because Ọlọ́run ti lọ́wọ́ sí i.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn oníjẹkújẹ tó wà Nàìjíríà, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa jẹjẹkújẹ wọn lọ. Ọlọ́run ti gba gbogbo ẹ̀ lẹ́nu wọn ń sìn, ó ti dógùn, wọ́n ti jẹ́ tán, wọ́n ti jàjẹ́ mọ́.
Àjẹmọ́lélé ìtànjẹ yìí, wọn ò believe anything, kọ́ jókòó síbẹ̀. Ṣé wọ́n ń kégbe, wọ́n kígbe, wọ́n sọ gbogbo ẹ̀ sí, kò sẹ́ni tó ready láti turn up. Kò sígbà tí gbogbo ẹ̀ bá bẹ̀rẹ̀, kò sẹ́ni tó máa kó wọn Anything kẹ́ everything dà, gbogbo ẹ̀
Kò jù bẹ́ẹ̀ lọ. Ó ṣe ó láti scatter ni, scatter yan, scatter yan yan gan sef tó ń ṣe kékeré.
Kórí burúkú bá gbogbo àwọn ọ̀jẹ̀ ìlú, gbogbo wọn pátápátá, kórí burúkú bá gbogbo wọn. Mi ìfẹ́ bó ní tòun ṣe jẹ́ sí mi nínú Nàìjíríà yẹn, I don't care. Bẹ́ẹ̀ bó ní gbogbo wa pátápátá, kí gbogbo wa bá tiẹ̀ lè kó dànù gan sí gan, ẹ̀mí ó pẹ́ everybody tó kú dànù because kò sí ìwúlò kankan nílùú Nàìjíríà táwa yìí.
Nothing, nothing. People don't understand that. Àwọn èèyàn pé kò sí Nàìjíríà kò ní value. So kí la wá ń da dúró fún tá a tètè dàrú àbí ẹ̀kọ́? Kí la ń da dúró fún? Kò ní value. Ó ti dent orúkọ tiwa níta, ó ti damage ẹ̀yin tẹ́ wà nínú ilé. So kí la wá ń pọnlé fún tá a turn it upside down? Ká turn it upside down. Tá bá turn it upside down, Ṣèyí Tinubu ò ní jáde pẹ̀lú private jet wá jẹ́ kí ìyàwó ẹ̀ bímọ sí bíbà ní ọdún tó ń bọ̀.
Ní agbára Ṣàngó lákàáyé oṣù wọlé, ní agbára Ṣàngó, ní agbára Ọya, ní agbára gbogbo àwọn òòṣà tó wà nínú Nàìjíríà yẹn, gbogbo ẹni tó bá gbìyànjú láti sá kúrò nínú Nàìjíríà yẹn, bẹ́ẹ̀ ni wọ́n máa lọ.
Láṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run, lágbára Ṣàngó, lágbára gbogbo àwọn obìnrin ayé, torí obìnrin ló bí ọkùnrin, kò sí bí gbogbo wọn ṣe lè lágbára tó, obìnrin ló bí wọn. Lágbára gbogbo ọkùn àyè obìnrin pátápátá, lágbára gbogbo àyè obìnrin tí gbogbo wọn ń bàlẹ̀, lágbára gbogbo nǹkan tó wà nínú Nàìjíríà, táwọn ọkùnrin, gbogbo àwọn òjẹ̀lú, gbogbo àwọn tó ń dúró lórí pé Nàìjíríà yóò ní da, lágbára gbogbo àwọn òṣàlẹ̀ Nàìjíríà, lágbára Ọlọ́run, gbogbo wọn máa ṣọ̀fọ̀, gbogbo wọn máa ṣọ̀fọ̀, máa ṣọ̀kù ni.
Láṣẹ Èdùmàrè.
Gbogbo wọn máa ṣọ́kù ní, àtàwọn olùsí, àtàwọn agbóyìí sọ̀yà, àtàwọn tó dúró síbi pé kó má da, gbogbo wọn máa ṣọ́kù ní lágbára Ọlọ́run. Wọ́n máa fọmọ wọn di lágbára Ọlọ́run. Nàìjíríà yẹn kò tiẹ̀ wúlò fún wa mọ́.
Láṣẹ Èdùmàrè.
Kò wúlò. Èmi ò mọ nǹkan tó dúró lé Nàìjíríà yẹn, I don't know.
Kí là ń dúró dè? Kò ní value.
Gidi sí Nàìjíríà, wọ́n bọ́ sórí social media, wọ́n máa ṣòṣì. Òun ló délẹ̀ yìí o. Nǹkan tó yẹ kó ṣe, wọn ṣe, wọ́n fi sílẹ̀, wọ́n ṣe. Ṣùgbọ́n mi mọ̀ pé nígbà tó bá délẹ̀, gbogbo wọn á ṣe direct. Ó ní gbogbo wọn ṣe pé yẹn ó máa padà pé.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni, màmá wa. Thank you very much. Ẹ ṣé gan ni, ma. Let me say this clearly. I don't know what Iba Gani Adams is doing, but when we start the problem, they can also join us. Ẹ gbọ́ mi dáadáa. Táwa bá bẹ̀rẹ̀, tó bá wù Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ kó join wa, it's up to him. A ní dákínní dúró mọ́ àti wá. Enough is enough. Let me repeat myself again. Tá a bá ti dá problem yẹn sílẹ̀, if they like, let them give us our backing. Tó bá jẹ́ pé tóòtọ́ nítòtítọ́ ọmọ káàárọ̀ òjíire ni wọ́n, gbogbo pé wọn náà ṣẹ̀fẹ̀ gbá tó bá dà fún Aláàfin of Ọ̀yọ́, kò ní ṣàǹfààní. Aláàfin of Ọ̀yọ́ òṣìwò lẹsẹ̀ dúró lẹ́fẹ̀ẹ́ gba ìjọba lọ́wọ́ ẹ̀ kọ́ ká fi bẹ̀rẹ̀ wàhálà. Àwọn ò ní láti gbàjọba, a ní láti gba anybody àtọ̀ ní ọ̀fífẹ́ àtàláàfin o, a ní láti gbàyè lọ́wọ́ any fucking one of them. Ní dá fún gbogbo wọn. A ní láti gbàyè lọ́wọ́ Aláàfin of Ọ̀yọ́ ni mo sọ. Tó bá ń Ìbà Gani Adams, tá a bá bẹ̀rẹ̀ wàhálà, kó join wa àbí kó ṣe máa gbàyè lọ́wọ́ Aláàfin of Ọ̀yọ́. Nàìjíríà máa wà upside down ní next year lásọ. Ní dá fún gbogbo wọn, kò ní dá fún gbogbo wọn ni mo sọ. Tó bá ń Ìbà Gani Adams ni mo sọ, ẹ̀kọ́ tó bíbà kẹ pass message fún wọn. Tó bá mọ̀ pé ọmọ ogun gidi lòun, tó bá di next year, kí gbogbo ẹjọ́ jáde àtẹ̀mí náà. Tó bá mọ̀ pé ọmọ ogun gidi lòun, kí gbogbo ẹjọ́ jáde. Tó bá mọ̀ pé Ìbà Gani Adams lòun, kó jáde ní next year pẹ̀lú àwa náà. Yorùbá náà ń sọ̀rọ̀ yìí, kò ní dá fún gbogbo ẹni tó bá sọ pé ká má jáde. Ẹ sọ fún Ìbà Gani Adams pé Yomi Koiki ni mò ń jẹ́. Tó bá jẹ́ pé ọkùnrin gidi lòun, kó jáde ní next year pẹ̀lẹ́ mi, kí gbogbo àjọ jáde ká pàdé ní Nàìjíríà. Ẹ rò pé mò ní wálé ni? Ẹ rò pé ẹ̀rù ń bà wá ni? Ẹ rò pé tó gbà lọ́mọ níbí báyìí ń bà wá ni? Àwọn ọmọ tá a máa ṣe wàhálà fún lélẹ́yìí. Kí Ìbà Gani Adams kó jáde ní next year, á tẹ̀lé lẹ́yìn, á fún ní gbogbo support tó bá fẹ́. Tó bá ti jáde, ọmọ àlè ni. Tó bá ti jáde, ọmọ àlè ni. Tó bá ti jáde, ọmọ àlè ní Ìbà Gani Adams. Ọláyọmí Kóìkì ni mo jẹ́. Kò ní dá fún gbogbo yẹn ní kúure. Tó bá jẹ́ pé ọkùnrin gidi òun ni, Kó jáde ní next year pẹ̀lú wa, ká dá gbogbo ẹ̀rú. Aláàfin of Ọ̀yọ́ òṣìwò bàbá tó máa kú tán láìpẹ́ yìí. Aláàfin of Ọ̀yọ́ kọ́ ló kó wa sí gbogbo problem yìí. Bàbá Aláàfin of Ọ̀yọ́ kọ́ ló kó wa sí problem. Ẹ ní ṣàǹfààní gbogbo yín. Ẹ kọ́ tẹ̀kẹ́ sẹ́dẹ̀ sí gbogbo wọn. Ẹ ní kúure, ẹ ní ṣàǹfààní. Kí Ìbà Gani Adams kó jáde ní next year. Olórí burúkú gbogbo yín. Ẹ̀rù pẹ̀lú ń bà wá ni. Kò ní dá fún British, kò ní dá fún America. A máa jó gbogbo ẹ̀ wálẹ̀ ni láti next year. Ẹ gbóhùn sókè. Náà wọn ó náà wọn Ìbà Gani Adams tó ṣe ń dóde Aláàfin of Ọ̀yọ́. Kó má dá fún Aláàfin of Ọ̀yọ́. Bàbá tó ń dóbò kiri, tó ń bí ọmọ káàkiri, kò ní ṣàǹfààní. Ọ̀nà alálẹ̀ alálẹ̀ òṣìwò. Ọ̀rọ̀ Yorùbá là ń sọ yìí. Ẹ gbóhùn sókè, ẹ̀ tó ń pè.
Hello, ẹ̀gbọ́n mi. Èmi kàn fẹ́ máa appreciate, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo akitiyan tẹ̀ ń ṣe. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ẹ rí, when they get to stage, a nílò láti tún máa sáré sẹ́yìn àbí ká máa sọ pé kọ̀ọ̀kan ṣe kọ̀ọ̀kan. Everything you been saying, gbogbo nǹkan tẹ́ ti ń sọ láti gbà yẹn wá, all are truth, and the time is nearer tẹ́ pé a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Kó sọ̀rọ̀ pé láti pé kẹ́nìkan máa sá mọ́. Let me tell you, I based in Paris. Paris lèmi gbé, lèmi wà. Sọ̀rọ̀ mi ti yé yín?
Àgbọ́yé.
Over 20 years mo ti wà nílùú yìí. Then I'm from Ondo State, ọmọ Ondo State ni mí. Now, a ti bímọ síbí, a ti ní gbogbo owó tó yẹ kí wọ́n ní. But ilé wa gangan ò dáa.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a ti wá gangan ò
Kò dáa, kò sọ̀hún.
Kò sóhun, kò dáa, àlè padà lọ.
Ṣé mi lè kọ́ àwọn ọmọ lọ sí Ìjẹ̀bú nísìnyí? Ṣé mo lè ra flight ticket fáwọn ọmọ kìíní kan níṣòro níjẹ̀bú Òde? Ṣé a lè sùn níjẹ̀bú Òde mọ́jú bá a ṣe ń sọ̀rọ̀ báyìí?
Àtúndé.
Ṣé yìí lè sùn ní ilé yín, ilé bàbá ẹ? Ṣé wọ́n lè sùn síbẹ̀ mọ́jú?
Kò possible.
Wọ́n ní kí Gábà Ṣéwù kó wá lọ sùn sílùú kan, ìyẹn ọmọkèrè, ẹ má bínú bàbá mi, ó náà wá fún ní $50,000. Wọn bí aláyẹ ẹ̀dá kó lọ síbẹ̀ kó lọ sùn. Ẹ wá sọ pé Nàìjíríà wọ òkè.
Àjàfẹ́ yìí.
Ó náà will give him $50,000, kó má kó security, kó lọ sùn sílùú kan overnight.
Ṣé ti yẹ yín? Ṣé wọn kí wọ́n ní gbogbo bí wọ́n ṣe máa sọ pé kí ní kankan? Wọ́n ní marriage tó bá sùn wọ́n, kó ní ká kó máa lọ́rọ̀ ẹ̀ mẹ́. Kó ní ká kó máa lọ́rọ̀ ẹ̀.
Ẹ̀yin lo 20 years, èmi ti lo 22, so ká tó bọ̀ lọ another 20 years ká tó pín.
Mo ti wà nínú yìí fọ ọwọ́ ẹ̀ tó ẹ̀ yẹ 2000, mo ti wọ̀ ní 25.
Ọ̀nà ní Ìbà Gani Adams tó bá dáa fún gbogbo wọn, tó bá ti lè jáde, tó bá ṣọkùnrin, tó bá jọkùnrin ni tó lóko nísàlẹ̀, kó jẹ́ kájọ jáde ní next year, ká dá gbogbo ẹ̀rú.
Ẹ̀rọ ẹjẹ́ sọ kíkọ mi ò mọ bí mo gé tìrẹ fi sí wọ́n ṣe wà yìí. Tó bá ti di ọdún tó ń bọ̀, January ní máa wà nílé.
Kàmá náà ń ṣe meeting, à ń ṣe online meeting, à ń ṣe Zoom meeting yẹn la fẹ́ jẹ nísìnyí. A ní ká shut gbogbo Nàìjíríà down, kí gbogbo ẹ̀ kó dàrú. Ẹni tó bá níwèé nísìn kó lè jáde, kó jáde kúrò ní Nàìjíríà, torí kó máa gbóná ní next year ni mo sọ. Àṣeré.
Nǹkan tó bá bí máa bí, èmi máa wà nílé. Èmi máa wà mọ́ sọ́mọ́ family èmi nínú ọdún jáde ikọ̀ fún wa.
Ó ní àwọn Ìbà Gani Adams, ó sì ń dúró fún Aláàfin. Aláàfin tẹ́ pé àwọn ọlọ́kọ́ wa sẹ́rù amalgamation ká wà yìí.
Àwọn tó tẹ́ pé wọ́n kó sẹ́gbọ́n kò máa jẹ owó kò máa ṣe àǹfààní wọn ló tọ́jú wọn fún mẹ́. Fọ́tò wọn tọ́jú wọn fún kò sí kò tó kàn wọ́n, ó dà kò dà, kò sí kò tó kàn wọ́n, àwọn tó wà ókè. Ṣé kí ni máa sọ̀rọ̀ ó sì wípé ọba kan ẹ̀ tó jọba wa ní Ìlàjẹ, tó jọba wa ní Ìlàjẹ, ká máa sọ pé òun wá sí kí ló fẹ́ sọ tó lẹ́kọ̀ọ́ tó máa sọ ni? Kò sí kankan tó máa sọ, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Ìyà jẹ mẹ̀kúnnù all over the place. People are suffering all over the place.
Àwọn èèyàn, people live with only one euro. People live in 1 euro in Nigeria. Only 1 euro. People live in 1 euro in Nigeria. Ẹ bá wọn ìwọ́n tó wọn náà ní ọdún yìí, this December we are talking about, owó tí ìlú sọ fún yín tí wọn náà, I say it to everybody. Kó lè jẹ́ kó lè wà ókè. Ìlú lè wà ń bẹ̀. Government is there. You can't do anything.
Government wà ń bẹ and I need resources.
Ìjọba lè sí kọ́kọ́.
Àwọn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ 2023 and àti dàrú à ń sọ̀rọ̀ 2023.
Who is going to wait for that time? Bàbá ìsìn ni kò ṣe 2023, ìsìn la máa dàgbò tá a máa fọ́gbọ́ ẹ bá máa kú máa pẹ́ máa yé máa yé. Ẹ sọ fún yín, ẹ máa kú máa pẹ́ ní máa yé máa yé.
Ìbọn ni mo ṣó ní gbogbo wa. 1974, bọ́ǹbù ṣẹlẹ̀ ní bíbá ní Oxford Circus, 1974. Ẹ̀yẹ́ lọ́bẹ̀ ní sí ẹ̀ nímọ̀ pé bọ́ǹbù débẹ̀ rí. 1974, bọ́ǹbù sùn lọ níbẹ̀ ni. Nígbà táwọn Irish náà fẹ́ lọ tán náà wọn gbà, wọ́n da gbogbo ẹ̀rú mọ́ wọn lọ́wọ́ ni.
That's it.
Wọ́n da gbogbo ẹ̀rú mọ́ wọn lọ́wọ́ ni.
That's it. Ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n nílé Èkó, go and look at Lagos, go and look at everywhere.
Àwọn kan máa jókòó, wọ́n máa jókòó sí kí wọ́n kò máa
Wọ́n ní àwọn dúró de, àwọn dúró de Aláàfin of Ọ̀yọ́ kó fáwọn ní order. À ń sọ pé yà ń jẹ wá káàkiri, ẹ̀yin pera yín ní Gani Adams. A ní ká gbogbo jáde ká fọ́ gbogbo ẹ̀ lójú. Ẹ rò pé torí bá jókòó sí London, àná ń bọ̀ nísàlẹ̀. Ẹni tó bá jókòó gidi kó pàdé wa nísàlẹ̀, à ń bọ̀ nísàlẹ̀. Ìyẹn kan pè ẹ Koiki, má lọ lé, má lọ lé o. Ẹ lè dẹ́rù bọ odò, ẹ fi yẹn sílẹ̀, ẹ lè dẹ́rù bọ odò. Three Nigerians tí mo mọ̀ ló kú nílùú yìí ní last week. Three Nigerians tí mo mọ̀ personally dáadáa. Ìgbà ònìyàn ní kú? Ẹ má fi kú dẹ́rù bà wá.
Ẹni sùn tó ń jí orí ọ̀fẹ́ máa nígbà ẹni bá lè máa kú, ẹ̀yìn ti lọ nìyẹn. Tí ẹ bá kókó dojú gbẹ ká gbàgbọ́ ẹ̀jẹ̀ kí gbogbo ẹ̀ kókó dàrú nítorí àwọn ọmọ wa, àwọn ọmọ lè ní báàgì ní next five ten 20 years, àwọn lè lọ sí Nàìjíríà tó kọ́ ọba balẹ̀ mẹ́.
Mo ṣàǹfààní gbogbo yín.
Mo wà lọ́wọ́ mi ò sí mọ́.
Mo ń dúró de Aláàfin.
Àwọn lọ sílé.
Mo ti rí message màmá wa dára, màá pè yín lẹ́yìn pẹ́ tẹ́ gbà yọ ọ̀gá. Ẹ ṣé gan bàbá mi, ẹ ṣé gan ni.
Ẹ fún wa ní date àwọn èlò wà lẹ́yìn.
Lágbọ́rọ̀ Ọlọ́run sẹ́ gbogbo ẹ gbúrò, gbogbo àwọn àjọ gbúrò ni ẹ gbúrò. Ó súnmọ́ bọ́ọ̀lù, ó kù díẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni bàbá. Mo ṣe rí nìyẹn. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. People might think this is a mere threat. That's what you've all said. Àfi bẹ́ẹ̀ kọ́. Ah, Koiki kàn ń dán ẹnu ni. Cha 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 cha. Ẹ mọ tó ń bọ̀. Ẹ mọ ohun tó ń bọ̀. Àníṣe ẹni bá ní tó bá ní àdúrà gidi, àdúrà yẹn kẹ́ fi tì àwa lẹ́yìn. Ẹ má dẹ́rù ba odò. Ẹ̀gbọ́n sókè màmá mi. Kò ní da fún gbogbo, kò ní da fún gbogbo wọn pátápátá.
Warrior, right on, right on. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ṣe rí nǹkan tí bàbá Kóìkì sọ, bó ṣe máa jẹ́ nìyẹn o, bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹni tó bá máa kú máa kú, ẹni máa kú máa kú. Wọ́n ti láwọn ò ní gbọ́, àwa náà dẹ̀ ní gbà. A ní gbà. It is fight to finish. Nítorí pé mi ì lè wá kú, mi ì lè wá kú kan kí jogún ilé bàbá ẹ̀. Àwọn bàbá wọ̀nyí, ìwà ìbàjẹ́ ti ta, ó ti dá wọn lọ́rùn, wọ́n ti sójèwù, wọ́n ti gbé wọ̀ bí aṣọ. Bẹ́ẹ̀ kúnlẹ̀ kẹránkà dédé wọn tí Jésù àfi dé, wọn ò ní change. Wèrè náà fi ń wo wèrè. Tó bá sọ pé àwọn ò rí àyè tiwa torí pé àwọn nìkan ni wọ́n fẹ́ kó máa ṣe rere láyé àtàwọn ọmọ wọn. Àwọn nìkan náà ń gun mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, àwọn nìkan náà ń kọ́ mansion, àwọn àtìyàwó wọn gbogbo ló ewu gbogbo lórí social media. Ẹ tó kà sí olórí kan tó ever show nǹkan kan lórí social media lọ́nà tó fi support àwọn ọmọ ilẹ̀ ìran ẹ̀. Wọ́n ráyè yẹn. Wọ́n á display sórí social media, wọ́n á display aṣọ, jewelries, makeup, kó tún lo mọ́tò and all these things. Wọ́n á máa kólé, wọ́n á máa ṣe oríṣiríṣi. Wọ́n sọ wá di aláìmọ́ṣe. Bàbá wọn fi ọwọ́ ọlá, wọ́n fi gbá wa lójú, wọ́n fi gbá àwọn òbí wa lójú. Àwọn ọmọ wọn tún ti dé, wọ́n tún fi ọwọ́ ọlá, wọ́n tún fi gbá wa lójú bẹ́ẹ̀ ni pé àmọ́ ṣe wípé bí ẹni pé ààrẹ ayé wa. Ẹ̀yin ènìyàn mi, ẹ yá dìde lórí ẹsẹ̀ yín, ẹ jẹ́ ká dìde. Ọmọ adé, ọmọ orí ni wá, kì í ṣe ọmọ ìlú. Ìran ọmọ aládé ni ìran wa, kì í ṣe ẹrú. Bẹ́ẹ̀ ni, tí ò bá bàjẹ́ kò lè ní àtúntò. Àsìkò ti tó nísìnyí. Ọ̀rẹ́ pé wọ́n gbé yín ṣépè kọ́ ló ń ṣẹlẹ̀ o. Ọ̀rẹ́ wípé we are telling you the truth. Apostle Ààrẹ Ọ̀nà Kakanfò Gani wo, ẹ fẹ́ kú, ẹ fẹ́ là. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé lẹ́ẹ̀mọ̀ àbọ̀dé ń gbà fáwọn èèyàn ni? Gbogbo bó ṣe ń lọ pẹ̀lú yín lámọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń gbowó half trailer of bag of rice tí wọ́n ṣe gbé fún yín, èèyàn mélòó lẹ́sẹ̀ pé fún níràn yín ní ìlú yín ní Arigidi? Kò sí anybody tó gbọ́ nǹkan tó ń pè ní Yorùbá Nation.
Ẹ wọ́n gbọ́.
Àti ètò tí ẹ máa tó wá yẹ, ẹ máa fọkàn taná fún wa, bẹ̀rẹ̀ pé àgbẹ̀ gbogbo story ni. Wọ́n gbé owó burúkú fún yín, wọ́n ní kẹ́ ẹ máa jìlé wa, kẹ́ ẹ máa fọ̀rọ̀ tútù, kẹ́ ẹ máa jìlé wa, àṣẹ àṣẹ àṣẹ, kẹ́ ẹ máa fi kọ́gbá lọ́rùn, kẹ́ ẹ máa fi kọ́ àwo lọ́rùn. Tẹ́ ẹ bá sọ yín kó dìgbà tí bàbá Aláàfin bá fún yín láṣẹ, bàbá Aláàfin à nídìí àṣẹ yín mọ́. Ẹ swallow ẹ̀ forever.
Bẹ́ẹ̀ni, swallow ẹ̀ forever.
ẹ swallow ẹ̀ Forever. Tó bá jẹ́ àwọn ọmọ yín ni ìyà ń jẹ bí ìyà ṣe ń jẹ àwọn ènìyàn nílẹ̀ Nàìjíríà ní nílẹ̀ Yorùbá, ẹ lọ káàkiri ilẹ̀ Yorùbá. Ibo lẹ ti rí tí àwọn ènìyàn common person bíi titi wa báyìí? Àwọn ọmọ kò lè nìyàn, ọmọ kò lè nìyàn ni wá, torí ẹ̀yin lé nìyàn ní ti yín àbí? Ṣùgbọ́n alẹ́jẹ̀ lọ́rùn àdẹ̀ lọ́lọ́run. Ẹ wo àwọn ìdílé, ìdílé mélòó lẹ́yìn ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dìde ìrànlọ́wọ́ fún during this Christmas?
Níbo?
Ẹ jẹ́ wọ́n yẹ àwọn èèyàn tí òró jẹjẹ. Ṣé ẹ bá bọ́dà? Ẹ lè bọ́dà. Tàbáṣà ti kó gbogbo bag of rice tó kó wá sínú compound yìí, tó kó wá sí palace tẹ́ ń kó síbẹ̀, tí ẹ̀yin àgbààgbà, ẹ̀yin politicians, Ẹ̀yin pastors, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀yin politicians, ẹ̀yin ilẹ̀ bayé wa jẹ́. Ẹ kò wá sí wàhálà o. Gbogbo yín àníkẹ́ ló máa ready, ẹ̀rọ péré ni. Àmọ́ máa display many things lórí social media.
No.
Fi yín lókè balẹ̀ pé ẹ torí ẹ̀ rí nǹkan bẹ́ẹ̀ rò pé nǹkan kò ṣẹlẹ̀. Ṣé ẹ rí gàní tẹ ẹrú láàrin wa, ó wá dà wá láàrin rú, ó wá máa sọ gbogbo nǹkan tá méjì tá bá ṣe, ó máa wá fún yín ní information back àti ọ̀ní àti gbé ìgbọ́gbẹ́ yín yín ẹ tún ṣì dànù.
Ọ̀ní alábòsí tẹ́ẹ̀bá mọ̀, gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàrọ̀ jíire ló gbé lọ fún federal government.
Bẹ́ẹ̀ ni.
Fact lẹ gbọ́ lẹ́nu mi ẹ̀ lẹ́nìí. Ọ̀ní of Ifẹ̀ tẹ́ ń sọ yẹn, gbogbo information Yorùbá ló ń gbé lọ fún federal government.
Àti Gani.
Gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá ló ń gbé lọ fún federal government. Ẹni bá bá ṣe meeting, you are wasting your time.
Ẹ wo gold tán náà wà ní Zamfara, wọn ò wá ní Zamfara o, irọ́ náà pa, wọ́n fi Zamfara bójú ni. Iléṣà, Ọ̀ṣun State náà ti ń wá gold. Gbogbo gold tó wà ní Iléṣà, wọ́n ti fẹ́ wà tán. Ọ̀ní lọ́wọ́ sí, àtàwọn baálé àtàwọn bàbá òfò, ọba òfò kankan, wọ́n ní ọwọ́ sí, wọ́n kó. Ìdí nìyẹn tí Ọ̀ní tán ló ṣe ń fọwọ́ gbá àyà yìí pé kò ń ṣe lójú ẹ̀mí òun lòun náà ṣe máa gba ilẹ̀ Yorùbá, náà ṣe máa gba Yorùbá nation. Ìpẹ́ tó bá gba Yorùbá nation, kí ló fẹ́ kọ́ máa jẹ? Ṣé irú àwọn tó yẹ lọ́ba lórí òye kan balẹ̀ yín lórí lélẹ́yìí? Àwọn tó jẹ́ wípé ẹlẹ́dẹ̀ ni wọ́n, ẹlẹ́dẹ̀ nìkan ló máa ń jẹ àjẹ ìwẹ̀yìn. Àjẹ ìwẹ̀yìn ní gbogbo wọn ń jẹ. Gbogbo gold, gbogbo mineral resources ta ní sílẹ̀ Yorùbá tá a lè fi develop ilẹ̀ wa, gbogbo ẹni gbogbo wọn ti fẹ́ẹ̀ tà tán, wọ́n ti share pẹ̀lú federal government. Àwọn Haúsá, àwọn gbogbo wọn, àwọn Fúlàní, wọn wá ń kó gbogbo mineral resources tó yẹ káwa fi build Yorùbá nation, wọ́n ń kó lọ, wọ́n lọ fi build ọ̀dọ̀ wọn lọ́hùn-ún. Wọ́n á wá fún àwọn àgbààgbà, àwọn politicians, àwọn ọba ẹ̀, wọ́n á fún wọn ní just token. Wọ́n á wá máa ra Bentley, wọ́n á máa parọ́ fún wa. Ẹ àwọn ọ̀rẹ́ ọba kan náà padà dáwó pọ̀, náà dáwó papọ̀ tó wá ra Bentley. Ọ̀rẹ́ bá kí lọ́ba ṣe tán dáwó papọ̀ tó fi ra Bentley. Owó tẹ dá papọ̀ tẹ fi ra Bentley, ọba ò lè sọ fún wọn pé ọ̀rọ̀ Bentley ò ṣẹlẹ̀. Ebi ń pa àwọn tó ń balẹ̀ lórí kò kàn wọ́n. Ọ ní gbogbo yín ẹ lọ máa múra, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ̀yin àtẹ̀sán, Ọlọ́run ò bí ọmọ méjì, ẹyọ kan péré ló bí. Ẹ̀san ó ti ń bá yín sùn, ó bá yín jí. Ṣé ẹ rí Tinubu yín tí gbogbo yín sọ ọní ẹ lè sọ wípé torí ẹ fẹ́ kí president kò tí ì wá ní Ọ̀ṣun State, ẹ fẹ́ kó wá sí Ọ̀ṣun State, nítorí ẹ lè ṣe fẹ́ forí ṣe tẹ́ fọrùn ṣe fún Tinubu, tẹ́ ṣe gbàbọ̀dé fún àwa ìran Yorùbá tó kù wà bí kò sí wàhálà. Àtẹ̀yìn àti Tinubu, ẹ máa ṣẹ̀sìn last last ni. Ẹ níbi tẹ́ ẹ lọ, Tinubu, your only wasting your money. Ọlọ́run kàn mọ́mọ́ fẹ́ fi gbogbo owó olówó tó o ti pa wọ́n lẹ́kún, tó o kó pa wọ́n, Ọlọ́run mọ̀mọ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ padà ní. Wọ́n ní ìgbà tó bá ná gbogbo owó yẹn tán, wàá máa gbóòórùn president ní o ò lè rí, kò kàn ẹ́, ó wù ẹ́ ní kò wù ẹlẹ́dàá ẹ̀. Gbogbo àwọn tẹ́jọ wá fọwọ́sowọ́pọ̀ tẹ́ kó wá sínú ìgbèkùn àti ìdánwò ayérayé, gbogbo yín Tìrantìran.
Ẹ máa jìyà. Ẹ máa jìyà. Ẹ jìyà. Ẹ jìyà. Ẹ jìyà. Evil.
Ìkànnì yín, ọ̀dájú ni yín, ẹ ti burú jù.
Evil.
Ilé mélòó lẹ ti ṣe lóore nínú ọdún Christmas? Àwa táwa l'abroad, oníkálukú wa lórí ìta. Àti send owó, send owó, send owó. Bẹ́ẹ̀ èyí tó yìí ṣẹlẹ̀ sí yìí, ó yìí fẹ́yẹ̀ tá a bá máa wọ January sí yìí, ó máa terrible terrible situation ló pọ̀ ní Nàìjíríà.
Inflation is 29, inflation is 29%, 29%.
Ẹ ti bà àwọn brothers wa jẹ́, ẹ ti sọ àwọn sisters wa, ẹ ti sáyé wọn di kòròfo, ẹ ti sọ wọ́n di onínàbì. Wọ́n ti lò wọ́n tó, ẹ̀yin náà wà lára àwọn tó ń lò wọ́n. Ẹ̀ pa wá lọ́mọ, ẹ̀ máa yí àwọn sisters wa, ẹ̀ bàjẹ́, ẹ̀ máa yí àwọn brothers wa, ẹ ti jẹ́ kó wà frustrated. Wọ́n lọ sí school, wọn ò ríṣẹ́. Ètò kọ́ṣẹ́ gan kò lè ṣiṣẹ́, kò sí kò sómi, kò sí security, kò sí kankan. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sọ rituals.
For where?
Kí ló dé ganan? Kí la rà nígbà yín?
Ẹ kí la rà nígbà yín? Kí la rà nígbà yín? Ẹ jẹ́ sanwó kíní ká kúrò níbẹ̀. Kí la rà nígbà yín? Ẹ kó wa sí ìlà ihò.
Nǹkan kan ò ní wá ṣe o, nǹkan kan ò ní wá ṣe, nítorí wípé Ọlọ́run rínú wa. Ìyà yìí ti tó.
Enough is enough.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ má ṣe rẹ̀wẹ̀sì, ẹ̀yin Yorùbá, ẹ má ṣe rẹ̀wẹ̀sì, ẹ má sì ṣiyèméjì.
Enough is enough. Enough is enough.
Bẹ́ẹ̀ ń lọ jẹ́ pa àtẹ̀yìn àtàwa a ní ìdí kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Táwọn tá a bá tún ti pọ̀ jù náà, wọn ní jáde bí tán lọ lásìkò. Ìwọ̀nba tá a bá sọ pé a ṣetán láti gbà á, a lè gbà á. Kí ló dé tá a lè gbà á? Ẹ má ṣe rẹ̀wẹ̀sì rárá. Àsìkò yìí kò ní ká jẹ́ ká tó ṣòkòtò wá kó lè dédé. Gbogbo nǹkan tá a bá ní láyé karùn-ún sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni lílọ là ń lọ. My
Lílọ là ń lọ. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni màmá wa. Màmá wa nìyẹn, Dara Talk Show. Thank you very much for that powerful contribution. Ẹ já lọ sí Japan. Gbogbo yín náà lè máa ráyè pé mo ti rí gbogbo miss call yẹn.
Èní àní sẹ́mo sọ fún mi pé èmi máa wind down ní December. Ẹ rẹ̀ pé mo ń ṣeré. I told you, go and watch some of my broadcasts. I said I am winding down in December. Ẹgbọ́n sókè láti Japan.
Hello, hello, sir.
Welcome on board.
Yeah, ẹ ká sọ.
Àgbọ̀ yín.
Mò ń wò yín ní online.
Ta ló wò mí?
Ṣé ẹ wà lórí ètò sí?
Ẹ mú wa lórí ètò.
Ok, kò ní pé mò ń dárúkọ.
Ẹ yẹ ní láti dárúkọ yẹn.
Ṣẹlẹ̀ ní pé Ẹ ní country wa yẹn, wọ́n ní láti fi àwọn kọ̀ọ̀kan kan fi wọ́n tó.
A máa ó máa jófin sẹ́ ẹ̀, èyí ẹ̀ ní láti sọ yẹn mọ́ sẹ́ pé kò ní jófin yẹn, ó máa láti jófin.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní àwọn èèyàn kan tó jẹ́ pé èèyàn tẹ̀ lè bá sọ̀rọ̀, ṣé ẹ understand? So wọ́n ní at least wọ́n bá rí i pé lóòótọ́ ni pé at least bóyá bí almost of half of a bí àwọn bíi city bíi méjì ní bí àwọn north side wọn yẹn, tó bá release bí àwọn chemical weapon, tó bá release ẹ̀ tó jẹ́ more than million, tó bá wú, wọ́n á mọ̀ pé ní òun ṣeré mọ́. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé, mo gbọ́ yín.
So wọ́n nídìí gbogbo nǹkan wọ̀nyẹn kò pé wọ́n sọ pé ẹ pé wọ́n á lọ pé ó máa easy bẹ́ẹ̀, kò pọ̀ sí. Ṣé ẹ understand?
Ẹni bá tẹ̀ ń sọ yẹn waste, ẹni bá sọ yẹn waste time rẹ̀.
À ń waste time.
Ẹni bá sọ yẹn waste time rẹ̀. Tá a bá ti dá problem sílẹ̀, ìyẹn ló máa jẹ́ kó wá easy bẹ́ẹ̀ yẹn. Gbọ́ pé bá a ṣe ń fa yìí, à ń fà báyìí, à ń fà báyìí.
Chemical weapon.
Ẹ ṣé gan ni bàbá wa, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ n lọ sí, ẹ ṣé gan ni.
Nǹkan ju ẹ so mi ò ní láti sọ orúkọ.
No, mo mọ ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀yìn ò ní láti sọ orúkọ, à sọ̀rọ̀ lẹ́yìn again ní background. Ah, ok, Saheed ti wọlé, mo fi lọ sí Ìsẹ́yìn ni. Gbogbo yín náà lè mo ti rí miss kan yín, a máa gbé Saheed, gbóhùn sókè.
Yeah, ẹ má bínú pé mo tún padà wá ní ẹ̀kan sí. Ṣe rí èrò tèmi, ó lè yàtọ̀ sí èrò àwọn tí wọ́n ń gbọ́ mi yìí o. Orúkọ tèmi ni Saheed Ọmọbọ́tà. Ṣe rí inú tèmi máa ń dùn wípé àwọn olóṣèlú wa, àwọn ọ̀jẹ̀lú wa, wọn ò ní ọwọ́ nínú struggle yìí. Inú mi máa ń dùn nítorí pé tó bá yẹ pé àwọn ọlọ́jẹ̀lú wa ní ọwọ́ nínú struggle yìí, I can bet it with you, màá ti withdraw tipẹ́tipẹ́, nítorí pé mo mọ̀ pé tá a bá gba Yorùbá nation tán, orí burúkú tí ò yẹ kágùntàn yẹ̀wò yẹn, òun ló tún máa kó bá wa nínú Yorùbá nation. So kí gbogbo àwọn tí wọ́n ní lẹ́yìn pé ẹ̀ Tinubu ò dá sí i, ẹ̀ kíní kan ò dá sí i, kí gbogbo wọn lọ ní lẹ́mìí wípé oríire la ṣe o. Oríire ta dẹ̀ ṣe ní pé olórí burúkú ò bá wa nánú ọjà táwa olóríire dá sílẹ̀. I rest my case.
Ẹ ṣé gan ni. A máa ṣe ní kíákíá fún àǹfààní gbogbo èèyàn kọ́ lè pè wọlé. Ẹ gbóhùn sókè, alàgbà, ẹ má dárúkọ, gbóhùn sókè.
Orúkọ mi ni Táíwò, wọ́n pè láti Lagos State. Nǹkan tí mo fẹ́ sọ fún yín pé ṣe rí àwọn leaders wa, tí kinní bá ti ṣẹlẹ̀ tán, ẹ jẹ́ káwọn kan wà ní side ọ̀dọ̀ yẹn tó bá ti fẹ́ wọlé sí, bóyá fẹ́ travel, kán má rí ibi wọlé, because àwa tá a wà nílé.
Wọn ò ní ráyè travel, àní Nàìjíríà máa wà grounded, border gan ò ní ráyè jáde. A máa pa wọ́n ní sẹ́ẹ̀, ọ̀rọ̀ ìgbọ́n fẹ́ gbà jáde. Wọ́n ní time láti sá jáde nísìn bọ̀ láti January, gbogbo àjọ máa wà nínú ìhà ìlò yẹn, gbogbo àjọ máa wà nínú ẹ̀yìn.
Olórí Ifẹ̀ àti olórí burúkú ti Ọ̀ọ̀ni àbí kí náà pè ti Ìbàdàn àbí kí náà pè wọ́n ń bẹ̀ yẹn, gbogbo wọn pátápátá náà máa lọ sí i, because owó tán ní ti tó, owó tán ní ti tó wọn.
Bọ́lọ́ ń bọ́, ibo ló ń sábọ̀.
Kí ló dé? Kí náà fẹ́ jẹ? Kí náà fẹ́ jẹ tí wọ́n lè fọwọ́
People are suffering all over the place. Pain in the eyes of millions of people. They can't be bothered.
Owó tán ní ti tó wọn.
They can't be bothered.
Kọjú ẹ̀ wá káwa náà wà òkè, everything wà òkè fún wa. Wọn jà fún àwọn Yorùbá ò, àpárá wọn ni wọ́n jà fún bí àwọn ọbọ olórí burúkú.
Màmá àgbàlagbà nìyẹn lọ́jọ́ ọlọ́jọ́ ọ̀rẹ́ tó ṣe kinní ní Òṣogbo.
Àwọn tó yẹ kán ti kú, ó yẹ kán ti kú tán, kán ti gbọ́ ọ̀run lọ. Ogún ọmọ ọlọ́mọ náà jẹ nísìnyí bọ̀. Mo nígbàgbọ́ pé a máa borí wọn lágbára
Láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run.
Ṣé gan ni. No system. We will have to destroy that current system before we move into a better system. A máa destroy ẹ̀ ni. Tá a bá ti destroy ẹ̀, a lè amend ẹ̀ pé bá ṣe ń lọ pé ká wá a máa destroy ẹ̀ ká wá ṣe tuntun. Ẹ̀gbọ́n sókè, caller.
Hello.
Hello, caller.
Yeah, orúkọ tèmi láwọn ìlú James. Ìlú ìbámu idea wà bá wọn fẹ́ bẹ̀rẹ̀ kí very very simple. Ọmọ wọn, àwọn ọmọ wọn ká kọ́kọ́ target ó pa àwọn ọmọ dànù. Bàyẹn náà máa tó mọ̀ pé I'm in business. Ibi ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan nìyẹn. Are you getting me?
Mo ń gbọ́ yín.
Ọmọ wọn, àwọn ọmọ
From there, then wọ́n mọ̀ pé iná ti tú àwọn. Are you getting me?
Mo ń gbọ́ yín.
Torí ọmọ wọn ni wọ́n ṣe ń ṣe iṣẹ́ orí burúkú, ló ṣe ń jalè, ló ṣe ní òṣèlú kákò ní abẹ́ Nàìjíríà. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá ti kú, ọmọ wọn máa tún padà ipò. Are you getting me?
Bẹ́ẹ̀ni.
So the only solution ó ní wípé ọmọ wọn ní first target wá. From there, then ọwọ́ bà wọ́n. Please, please, that's the only solution.
Ó dà.
Arrest my case there, please.
Ẹ ṣé gan ni. Once again, a very good afternoon and welcome. I'm just going to return some of the missed call quickly. We've got few already. I have said it. Àwọn ò bẹ̀rù. Tẹ́ bá rò pé ọ̀rọ̀ kan wà tó wúwo láti sọ bí àtòrí ẹni yẹn jẹ́ Ọ̀ọ̀ni, ó jẹ́ Ìbà Gani Adams, ó jẹ́ kìíní. Àná ọ̀rọ̀ Yorùbá làwa gbé dání nísìn, kíní kan wà pẹ̀lú ọ̀rọ̀ kíní kan. Ọ̀rọ̀ Yorùbá làwa gbé dání. Ẹ gbóhùn sókè. Yorùbá ní agbára ju gbogbo wa lọ àtẹ̀mí. Ẹ bá a ṣe ní kíákíá.
Yeah, so mo really appreciate iṣẹ́ tẹ́ ẹ ṣe.
Ká appreciate ara wa.
But ẹ jẹ́ ká tún try, ẹ jẹ́ ká tún try. Gbogbo nǹkan tá à ń sọ yìí, I need owó, I need owó. So anything tèmi bá tún ní, tí èmi bá ní ní January, màá try, because àwọn èèyàn ló ń kó ọ̀kadà kiri, ló ń lọ sẹ́gbẹ̀ẹ́. Ok, a kàn sọ pé ó yá, a fẹ́ jà, ká lọ ṣe kíní kan. I need àkàrà. Àkàrà la lè sọ sínú anywhere tá a fẹ́ sọ sí tí gbogbo nǹkan máa dàrú. You understand?
Bẹ́ẹ̀ni.
Ìbàdàn lèmi ti lọ sí school, nínú báràkì kan bẹ́ẹ̀. Èmi mọ bí wọ́n máa ń kó iṣẹ́ sí. Tí wọ́n bá ní àkàrà, ó lè ti ibi inú gbòòrò kan sọ sínú bẹ́ẹ̀. So I need owó. So anybody, kì í ṣe kókó máa pè á, ká máa contribute. Ó bá jẹ́ 50 50,000 làwọn táwọn ní ìlú òyìnbó ẹ̀.
Bẹ́ẹ̀ni, màmá Fúnkẹ́ Bello, Yorùbá máa lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run, a máa lọ. Pé àní lọ yẹn, a máa lọ. No problem.
Tí wọ́n bá ní tí a máa fi support every month, every month.
No problem.
Owó la need.
All right. Torí time, let's push calls coming through. Hello, caller. Ó dà pé Libya náà lélẹ̀, +218. Ọ̀pọ̀ níbẹ̀ rẹpẹtẹ. Hello. Hello, caller. All right, it's not coming through. If they think we are messing around, that's what they think. Yeah, quick, can mess around ni. Lójú yín, we are messing around. Lójú yín, we are messing around. Lójú gbogbo yín, we are messing around. Ẹ wá sọ lè di EastEnders, ẹ sọ di script. Ẹ rò pé mò ń ṣe script ni. Ẹ rò pé mo gbé kinní kan tí bá máa wá sórí ètò, mo máa script ẹ̀. Bí bá ṣe tí bá jókòó, tó bá ti jáde, ó jáde nìyẹn. Àwa ò bẹ̀rù anybody wọn. Àtọba ni àti Ìbà Gani Adams, á bẹ̀rù anybody. Tó bá jọkùnrin ní iṣẹ́, tó bá di next year, kájọ ti ṣòkòtò kan náà, kájọ da gbogbo ẹ̀rú. Ẹ lọ bá ń pass message fún wọn. Nigeria will go down. There's no doubt about that. Enough is enough. Ó ti dent orúkọ wa tó.
Ah, Mr. Yomi Koiki wà ní program lẹ́ẹ̀kan ni mi ò ṣe.
Okay, all right. Ṣé ká sọ̀rọ̀ later? All right. Okay.
In fact, ó kàn tiẹ̀ ní àárọ̀ yìí. I just had a night dream. That's around 7 o'clock, and I was shocked. And it's like there's this guy with a gun, and he was shooting people. And actually, I was in like a church service. It was my friend that was holding the service. She's a pastor. So I left that place because someone took my iPad, and I was looking for that guy. Not an iPad, sorry. One of those. It was an old one, and my mind was saying, why didn't I even leave the guy to take it away? It was an old one. But I got myself in trouble. As I got into this place, it was a big crowd, and this guy had a gun, and he started shooting people. And the people that had blue and green, they wore blue and green. He did not shoot them. But people that had white, green, green, white, green, he started shooting them. Immediately I saw this, I said, "Ah, I don't have anything to protect myself." So I had to start running. But he noticed that one person has left. So it's like maybe the Lekki thing is replaying in my brain. So as I left, it's like he chased after me. And I tried to look for a place of refuge.
But I was afraid. I said he might shoot everybody. So the way I disappeared, I don't know. But it's something to do with blue and green. People that had blue and green, he left them. But people that had green, white, green, he started shooting them sporadically. So that's it, sir. Thank you. I was watching your program Lovely.
I'll call back after the show. Thank you very much. Ẹ jẹ́ padà sí Libya, I guess. Hello, caller. Network. Let's get this clear to them. All our Yoruba politicians can trigger the amalgamation of Nigeria, the amalgamation today. But they refuse to. Wọ́n wò wá orí ẹ̀ ti gbálẹ̀, ó wà nílùú òyìnbó, àbí tẹ máa sọ kọ́ nìyẹn, tẹ bá ti ń mọtí tọ́bìnrin jókòó sẹ́gbẹ̀ẹ́ yín pé we can't do nothing, ẹ lè ṣe nothing, kí ló fẹ́ ṣe? Ẹ ṣe kankan ǹtẹ̀ máa sọ kọ́ nìyẹn, àbí? Okay. Hello.
Hello, hello, bàbá.
Gbóhùn sókè.
Mo tún pè padà, ìjọ bàbá. Tẹ́ bá ti parí ètò tó mo ní ìka sọ̀rọ̀, ó ní àwọn ọ̀pọ̀ tẹ́mi tẹ̀gbẹ́ sọ fún yín, bàbá.
Ẹ já sọ̀rọ̀ lẹ́yìn ètò, kò má fi yẹn disturb call tó ń bọ́ fẹ́ wọlé. Àpè mí lẹ́yìn ètò màá bá sọ̀rọ̀. So line is too busy. Ẹni tó máa sọ̀rọ̀, tó bá ti mọ̀ pé ìta máa sọ lẹ́yìn ètò ní mọ́tò pé láti máa sọ yẹn, màá pè lẹ́yìn ètò. Normally mo ní wà lórí ètò for the ever. Gbóhùn sókè láti Israel. Hello.
Wọ́n ní ọmọ ẹni ò kí ń da ká fi ṣàyà. Wàláì, gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, mo really appreciate nìkan. Ṣé mo tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi kọ́kọ́ ní èrò kan pé ṣé ó ṣeé ṣe ṣá. Ṣé mo pé tẹ́ bá rántí bí á bí last 3 months, àwọn aráabí ní pé anybody ní Nàìjíríà ò lè threaten wọn láti ṣe restructuring. But inú mi wá dùn ní nígbà tí mo gbọ́ ní ministry pé wọ́n yọ̀ǹda láti ṣe. So dáadáa ó ń gbé ìpè wọn bọ̀
Àná àwọn tẹ́ àtẹ̀ ṣe restructuring, àwọn ń lọ ni.
No, mi ò sọ nípa restructuring ẹ̀ ní sùúrù. Àti nǹkan tí mo dá sọ ni pé ó yí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ṣe nígbà ìpariwo lórí social media. Wọ́n count as a
One is a nuisance man. Yeah, he's a nuisance man. He sit down in London. He's making nuisance of himself.
Now, so nǹkan tí mo wá, ẹni tó bá ti wá pè yín àbí tó send message tó bá ti ní pẹ́ kan pariwo ṣá, ẹni pé ó dé ó ṣe orí ẹ̀ ò pé. Ṣé Nnamdi Kanu sọ̀kalẹ̀ nígbà tó wà arrange almost bíi 3 millions àwọn sójà sí? Èèyàn tó bá lè jókòó sójú kan náà, ó create awareness, ó lè organize more than one. Ṣé mọ̀ pé ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lọ́wọ́ yín dé? Ẹ create so kò easy. So now inú mi wá dùn pé no, òun mo sọ kí n ṣe because téèyàn bá ti sọ̀rọ̀ ńgbà míì, á dàbí bí àsọ. Tó bá jẹ́ pé a lè rí níbi mẹ́ta tó ń trigger báyìí, ó pọ̀ bá wa, mò ń wò ó kéèyàn kan kọ̀ bá kìkì bọ̀ níbì kan. Àwọn kan wà tó jẹ́ pé wọn ì tí ì rẹ̀ bìkan tó bá ti kìkì bọ̀ tó bá ti
Ah, àwọn èèyàn kàn para ni, wọ́n ń dúró ni, wọ́n kàn para ni láti Yewa títí dé Oǹdó, Èkìtì, Kogi. Wọ́n kàn para ni, para para para.
Nípa ti ọ̀rìn tó ń mẹ́nu bà lẹ́sẹ̀ yẹn.
Ọ̀ní o.
Mo máa ń tẹ̀ mọ́ from time to time.
Gbogbo ń ta bá ń sọ lẹ́bàá ọ̀dọ́ ń bá ṣe meeting nìkan, gbogbo ń tẹ bá sọ ló ń gbé lọ fún federal government. Bàbá kábíyèsí yẹn.
Pé òun ti ṣe olórí ìlú kan rí. Mo rí ni, kì í ṣe pé Ọlọ́run fún oníkálukú lẹ́bùn jura wọn lọ. Mo rí ni kọ́lọ́kọ́lẹ̀, ó fi orí ibi tó wà yẹn pàtàkì. Kì í ṣe pé bóyá mo sọ láti fi bàyàn ní jẹ́ kó ṣe mí bọ̀, mo gbogbo orí program ti ń sọ. Àdéhùn nǹkan tó dẹ̀ jẹ́ kí n máa sọ síta ni pé bóyá ó lè ní nǹkan kan tó lè fi ronú pìwàdà àbí kó gbé ìgbésẹ̀ bí àgbà. Ṣùgbọ́n mo rí bíbí ìgbé náà ó forí ibi tó wà yẹn padà, ó forí ibi tó wà yẹn padà bẹ́ẹ̀.
They're not interested.
Náà sàyìn kan ní máa fẹ́ kẹ́ ṣe fún mi ni pé Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, inú mi á dùn ẹ bá jẹ́ ká lè bẹ̀rẹ̀ iṣẹ́ láti inú ìjọ.
Ó wà bẹ́ẹ̀.
Á wù mí ká shortlist àwọn churches, àwọn mosque, bí brother mi kan ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. A kò sí pé just àkàrà bíi méjì méjì nínú church ńláńlá yẹn.
Ìyẹn máa wòran ti yín. Ẹ̀yin lọ, ẹ̀ ń lọ tó fà ní ẹja gbé call mi. Àtàkàrà àtepo àti mọ́ínmọ́ín, gbogbo ẹ̀ ló máa la máa dà síta. Àkàrà àtepo àti mọ́ínmọ́ín, gbogbo ẹ̀ la máa dà síta. Ẹgbọ́n sókè ẹ̀ tó wà lórí ìlà.
Good morning, Mr. Kioki. Àbí ọ̀sán lè wà London?
Àti wà lọ́sàn-án, yes, exactly 14:37:29. 'Cause I love to put the date and the time for history purpose.
History máa rántí eléyìí tá à ń ṣe yìí. Àjókòó ti Nàìjíríà. Loud, loud and clear, à ń gbọ́ yín. Ẹ kò bá increase volume yẹn díẹ̀ lọ́dọ̀ yín ká gbọ́ dáadáa.
Yeah, mi mọ̀ bóyá fún mi mo ti increase it.
Okay, it's better. Ẹgbọ́n sókè, go ahead.
Okay. I think I have to send an email to this file, but mi ti sọ £3 mi.
Oh yes, go and donate that £3. We need that £3 ASAP.
Tójú ló ń sọ̀rọ̀ láti Canada.
Mo ti mẹ́ tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Okay, that's good, that's good, that's good. Nǹkan tẹ́mi fẹ́ sọ, right? Hello, sir.
I can hear you. Mo fi interfere ni.
Oh, okay, that's good, that's good. Ṣé rí àwọn Biafra for the past 10 years, Nnamdi sọ fún wọn pé mi ì need kẹ́ máa lẹ́nu, I don't need your kẹ́ máa lẹ́nu 1 billion, 5 billion. Mo fẹ́ kí gbogbo yín máa ṣe pledge of $1 a month, and these people are over 1 million in the diaspora. Sórí ọ̀nà tí bàbá kan gbé gbà, àwọn people ti ń dáwó for the past 10 years.
Oh yes. Wọ́n ti wà fully, wọ́n ti wà prepared gan.
Yes. So èmi tó bá ní $5, tó bá ní $10, wọ́n kàn lọ dúró sínú account. So kò fi kí wọ́n lára. So that £3, I don't think it's too much. Here's my point. Kẹ́wọ̀n people kí Fúlàní tó fura gan, wọ́n ti ṣẹ́kọ́nà. So gbogbo lẹ́yìn tí Fúlàní ń sọ yẹn, wọ́n kàn lẹ́nu lásán ni. Tó bá fire one shot, bàbá tó bàbá tó àwa ti wọlé, àwa ò dárí jìyàn o. Bí mo ṣe jẹ́ wọlé, mo ṣe jẹ́ Òdùduwà, ẹ tó bá sọ Yorùbá báyìí, Yorùbá ni o. Àwa ti wọlé, àwa ò dárí jìyàn. Gbogbo ilé ìtọ́jú Fúlàní yẹn, a máa pa wọ́n dànù. There is no forgiveness. And there is no going back in this fight.
Going back kẹ̀, complete job la gbé dání. Ìjẹ̀bú ò kì í ṣe half job. Ẹ lọ find out. Ìjẹ̀bú ò kì í ṣe half job, complete job la máa ń ṣe. Complete job la máa ṣe, complete.
Ẹni bá wà ní diaspora sà, tí mo rò pé Ọlọ́run ti bless mi, àwọn ọmọ mi ti wà ọ́.
Ẹ àwọn ọmọ ọlọ́mọ kọ́. So ẹ mọ̀ àwọn ọmọ ọlọ́mọ yẹn lè pa àwọn ọmọ yín níjọ́ kan. Ẹ̀yin ò rò bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn ìlú ò kí ń rò. So your children that you think are comfortable abroad, wàá lọ ní níjọ́ kan, ọmọ kan kọ̀ pàdánù ní akọ̀ pa torí trainers tó wọ̀. Ẹ wọ́n máa wonder pé ṣó mad ni? Kò mad, is because of the system.
Yes. So tẹ́mi bá káwọ́ kò tí mo jókòó sí diaspora, I'm not supporting my people, either Biafra or Oduduwa, kò matter. Time will not judge me well. I mean, the nígbà sílẹ̀. Èmi ò ní personally, mi ò ní gbà ó. Mi ò ní gbà sílẹ̀. I will give my resources and I will give my time. Tí yóò bá lè jáde, Máyégún jáde síta dára Biafra.
No. Ẹ rò pé power wà fearful of anybody ni. Iṣẹ́ Yorùbá la gbé dání. Kò ń ṣe nǹkan míì, nǹkan àbí mo gbé nǹkan mi dání. Nǹkan Yorùbá ni mo gbé dání. Ìtọ́ bá wọn olúkálukú wọn nìkan lọ máa prepare, wọ́n kàn waste time ara wọn ni. Bọ̀ pé Nàìjíríà ò ní wálẹ̀ yẹn, èrò ọlọ́pàá.
Wọ́n ní ká má máa sọ lórí láì má máa ṣe kíní. Kò sí revolution tí ò kí ń bloody. Kò sí revolution.
Òyìnbó gan mọ̀ pé ẹ lọ ìwé rẹ lọ bẹ̀rẹ̀ kínní ká tètè pín lórí burúkú yín dànù. Ìtàn dúró dè nìyẹn, àwa ló ń dúró dè. The white people are waiting for us, but àwa wá ń dúró dè àwọn pé ẹ British, ẹ jẹ́ ẹ pé ẹ jẹ́ pín wa, ẹ pín wa, ẹ dákun ẹ pín wa o, ẹ dákun ẹ pín wa. Àwọn wọ́n dúró dè àwọn pé ká pínra wa. Ẹ mọ tán sọ ni.
Pa gbogbo wọn, bàbá tó a máa pa wọ́n, a máa pa wọ́n bẹ́ẹ̀ ló máa jẹ́ kí a máa jà wọ́n èèyàn. It's not gonna happen.
Ẹ máa ẹ ń gun Bentley, ẹ ń gun Range Rover, ẹ ń ṣe yàtàlà, ẹ gbé Banana Island, ibi ń pọnmọ sálẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́, ibi máa pa gbogbo wa ní ká tó wá tuntun. Ẹ jẹ́ afẹ́lọ́mi láyé bàbá mi torí àsìkò, ẹ má bínú, ẹ bá ti ṣe 3 3 minutes, straight to the point.
Hello.
Ẹ̀gbọ́n sókè.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò. Ẹ kú ètò sà.
tó ní ẹ.
Ẹ ṣe rí ẹni tó bá ní ká má gba Odùduwà, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yìn ẹ̀ láti máa gbà á.
Àṣẹ Èdùmàrè.
Àwọn olórí burúkú wọ̀nyẹn, wọ́n sọ gbogbo èèyàn, wọ́n sọ di ẹranko, wọ́n sọ di aláìmọ̀ṣe. Ẹ wo wí mi bíbá ẹ̀ sìn. Most of us, we left the country because of the bad situation. We left the country because of the bad
Ẹ tún wá lọ bá bad situation, ẹ tún wá lọ bá bad situation níbi tẹ́ wà. Ìyẹn kan wá ní pé ká má da gbogbo ẹ̀rọ.
Yes. I left my wife, I left my children, I left them in the country.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
I came here to suffer, to suffer. Ẹ wo àwọn ọmọ wa tó wà níbí báyìí náà, most of àwọn obìnrin wa tó wà níbí báyìí, tí n bá sọ fún yín pé aṣẹ́wó náà ṣe ń kọ́.
Àdé má tẹ fìyẹn sí gbogbo yẹn, fìyẹn sílẹ̀. Kí ló fi kí ni kọ́ ṣe? Kì í ṣe mi wà tó fi ṣe ni.
80%.
Èèyàn ṣe náà, èèyàn ṣe problem.
Mọ nǹkan tó tọ́ ni orí field làwọn Pakistan wọ̀nyẹn, àwọn ọ̀gá tí wọ́n ti pa àwọn India, àwọn gbogbo wọn, orí field wọ́n ti ń bá wọn sùn. Wọ́n á kàn tẹ́ aṣọ sílẹ̀, wọ́n á ráǹdà aṣọ, wọ́n bá wọn sùn. Ẹ wá ní ká má gba Odùduwà, ẹ wá ní ká má gbà.
Disgrace our women. Ẹ̀mọ́ tó mean ẹ ní value obìnrin. Ẹ wọ́n ní wọ́n ṣe ń ṣe obìnrin ìlú, ṣé ẹ wọ́n ní wọ́n ṣe ń ṣe obìnrin. Ọmọ káàárọ̀ òjíire ọwọ́ làmọ́lẹ̀ nínú ọmọ káàárọ̀ òjíire, inú wa bí ẹ ìwọ wá ń sọ̀rọ̀ ọba kan kà kúrò fún gbogbo àwọn ọba náà. Ọmọ káàárọ̀ òjíire lọ́wọ́ sí díẹ̀ sílẹ̀, wọ́n wá ń làmọ́lẹ̀ lórí open ground. Wọ́n disrespected, wọ́n disrespected.
Wọ́n sọ pé wọ́n ní àwọn guys náà máa ní Nàìjíríà, Nàìjíríà dùn, wọ́n dùn, wọ́n dùn.
Ẹ lọ sọ fún wọn kọ́ lọ hire mọ́ Israelis, kọ́ lọ hire mọ́ Mossad, kọ́ lọ hire mọ́ Shinaris, kọ́ máa bọ̀ nísàlẹ̀. À ń prepare fún gbogbo wọn.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó ní wọn nígbà Odùduwà yẹn,
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan, bàbá wa.
Lọ́wọ́ àwọn tó bá gbógun wípé ká má gbà, ilẹ̀ Odùduwà máa mú wọn ní agbára Ọlọ́run Elédùmarè.
Thank you very much. Ẹ ṣé gan ni.
Ẹ wo bí wọ́n sún wá dé. Ẹ tó mo ní kí n sọ fún yín, gbogbo àwọn tó bá ń sọ pé ká má gba Odùduwà yẹn.
Àwọn yẹn ká bá bí aláya wọn dà káwọn jáde kan sọ fún wa pé ní gbòdúdú wa. Ìtorí àsìkò, ẹ má bínú, I gotta connect to another caller again. Hello, caller. Ẹ̀gbọ́n sókè lọ́lẹ̀ díẹ̀. Let me now come back slowly a little bit. Go and give us £3 £3. We haven't got time. I will say we just want to use it for leaflets, stickers, so that we create more awareness. Naira, give us 1,500 naira. I want to see that bulk, not the one we are seeing to come one KKK. I want us to go boom inside. So that we can push the few things left. There are different groups that wants to do different things. I'm talking about what I want to do. Ní kan pẹ̀lú gbogbo other media tó bá wọn ní kólúkálukú ṣe ntẹ́mi sọ ni pé àwa fẹ́ prepare for ground wahala. Àwa fẹ́ prepare. Give us that £3 £3. Ẹni tó bá lè fi sí inú UK account, ẹ fi síbẹ̀, but ẹ make sure pé ẹ ń reference ẹ that particular £3 yẹn. Ẹ máa make sure pé ẹ ń reference ẹ pé £3 yìí o. Tí bá wá fi £3 yìí kankan tí ẹ̀ ń dá yẹn, tí bá fi ṣe nǹkan míì, kálálẹ̀ kó pa mí, kálálẹ̀ kó mú mi lọ. Ẹ̀yẹ fún wa ní £3 £3 yẹn, ẹ má jẹ́ kó pẹ́ mọ́. Àti fi kínní àti fi ń falẹ̀ jù. Ẹ fún wa ní £3 £3 yẹn as quickly as possible. Ẹ má yẹ kó pẹ́. Ẹ má fún wa ní £5, £3 £3 ìyàn kankan. We have about 2,000, 4,000 people watching us in a week. Give us that £3 £3 as quickly as possible, as quickly as possible, ká lè disburse ẹ̀ sí nǹkan tá a fẹ́ fi ṣe. £3 £3, I said. Mo wà lórí show nísìn, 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 mo ò lè sọ̀rọ̀, mo wà lórí show. Hello? £3 £3. If you can do more, fine. We are now at the verge of breakup. Wallahi tallahi summa billahi lazila huwa. We are now at that verge of breakup completely. Àfi tẹ́ ẹ̀ bá ti ready. Àfi tó bá yẹ pé gbogbo à ń parọ́ fúnra wa. Àfi tó bá jẹ́ pé àtẹ̀mí àtẹ̀yìn àjọ ń parọ́ fúnra wa. Let's break it. Kí ló ń bà wá lẹ́rù?
Kí ni nǹkan tó ń bà wá lẹ́rù gangan? Why? What are we scared of? What are we really scared of? What are we scared of? What are we scared of? I have family as well on ground. You think I don't have family? Ẹ rò pé a ní family nísàlẹ̀, a ní family nísàlẹ̀, but kí là ń bẹ̀rù fún? Ẹ̀gbọ́n sókè, màmá wa.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á tì wá lẹ́yìn, kò ní tì wá lójú.
Àmín.
Ẹ jọ̀ọ́, inú account wo ni ká sanwó yẹn sí?
Account number yẹn ó ń scroll nísàlẹ̀. Wàá fi details yẹn sórí social media platform wa nísìnyí bá ṣe ń sọ̀rọ̀ lọ.
Because mi ò rí. Tó bá dẹ̀ jẹ́ pé kí n ṣe sínú tibí tí mo máa ń ṣe sí mind ìyẹn, easy fún mi straight away.
Which one? Ṣé First Bank?
Ẹ Barclays.
Ẹ fi síbẹ̀ kẹ reference ẹ fi síbẹ̀.
Ẹ bàbá Barclays Bank.
Go and put that £33. Ẹ lọ fi £33 ẹ sí. Ẹ ṣé gan, màmá wa. Ẹ lọ fi sínú ẹ. Ẹ fi síbẹ̀ kó lọ in the millions. Ẹ fi síbẹ̀ wọ́n àfi kọ́lé. N tó ń bọ̀ nísìn, ó ti ń léwu, a lè fi parí ẹ̀. Nigeria is at the verge of breakup. My name is Olayomi Koiki. Don't worry about the ground force. Let the government bring in more from outside. Territory wa, a máa hold it. A máa hold territory yẹn, a máa hold the territory wa yẹn, a máa hold it, a dẹ̀ máa push wọn away. Tá a bá ti lè hold territory wa, tá push wọn away, wọ́n á máa jà látòkè ni, but wọn ò ní lè jà nísàlẹ̀. But tá a bá ní enough, ajá tí orí tòkè yẹn ajá wá sísàlẹ̀. Ìtọ́gbé sókè yẹn tí federal government rò pé air power ló máa lò, ajá wá sísàlẹ̀. A máa já wá sísàlẹ̀, a dẹ̀ máa take control gbogbo navy base àti military base tó wà ní South West. Kò ní dá fún yàrá ìyá gbogbo yín àti dojú ẹ̀ báyìí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, tí Ìbà Gani Adams tó bá jẹ́ pọ́kùnrin gidi ni, ó dẹ̀ jẹ́ ọkùnrin gidi ni, kíkà pẹ̀rẹ̀ sí pàdé tó bá di next year, ká da gbogbo ẹ̀rù. Ṣé n dúró de Aláàfin Ọ̀fọ̀ yóò ṣìwò, kò ní dá fún gbogbo yín. Ẹgbọ́n sókè, ẹ̀ ní kúure, ẹ̀rọ bá ń ṣeré ni àti ń gbọ́ yín bàbá, ẹgbọ́n sókè.
Ok, ẹ jẹ́ kan ẹ̀rẹ̀ kúṣẹ́ náà. Ẹ ń sọ nípa ti pounds yẹn, ẹjọ́ tá a bá fẹ́ tó ẹ pé àti Rome tó bá yín fẹ́ contribute ẹ̀ ní 33 euro yín.
Ẹ convert ẹ, tó bá jẹ ẹ bá ti send ẹ, ẹ send ẹ sínú account tẹni lọ́wọ́.
Ok. Ẹni eléyìí tẹ̀ ń sọ nípa Ọ̀ọ̀ni kò tiẹ̀ ní kan mọ̀ sọ pa ẹ̀ mọ́, because ìyẹn túmọ̀ pé in the history of Yorùbá, this is most worsted Ọ̀ọ̀ni tó ẹ pé ta ní because bí wọ́n ṣe mọ̀ ṣe lọ́wọ́ pé ẹbí tó bá ti ń ṣe mítì ló mọ̀ lọ sọ lásán rọ̀.
Ẹ lọ ń tà wá pẹ̀lú àwọn Fúlàní Sultan of Sokoto àti Babangida, ẹ ní ṣàǹfààní.
Òkè tí torí pé Tinubu ló fi jẹ.
Tí Tinubu bá fi jẹ́ ńkọ́? Tí Tinubu bá fi jẹ́ ńkọ́? And so what? Ìyẹn ni kíyà máa jẹ wá, tọmọ kan sunkún, tó ń sunkún ní Oman, tó ń sunkún lójoojúmọ́, ìkan sunkún ní Saudi Arabia, wọ́n sunkún ní UK.
Ẹ tún lè jẹ́ pé youth for that matter, bẹ́ẹ̀ yẹn tún lè tún lọ sọ bíṣì.
Ẹ mọ reason tó òyìnbó ṣe ń sọ pé "God bless the queen" ni, torí pé queen ń tọ́jú àwọn ọmọ tó wà nísàlẹ̀. "God bless the queen" òyìnbó máa ń sọ. Wá wá wá, òyìnbó mi á parẹ́ torí queen wọn. Èèyàn mélòó ló lè parẹ́ torí Ọọ̀ni of Ifẹ̀ tó yẹ sọ pé nísìnyí kan máa sọ̀rọ̀ sọba? Èyí mélòó lè para yín nítorí Ọọ̀ni of Ifẹ̀?
This is Ọọ̀ni of Aso Rock lélẹ́yìí.
À ń sọ̀rọ̀ nǹkan tó ń dun ọmọ káàárọ̀ òjíire.
Ẹ ṣe nǹkan ẹ̀sùn wọn máa gbé
Ẹ ṣé gan ni. Mo ti sọ fún yín sẹ́, final show là ń bá lọ ẹ̀, final ká tó wọ new year, final show òun là ń bá lọ. Ẹ má disrespect ọba, ẹ má disrespect ọba, ọba gan respect wa ni. The line is still open, àìtí ṣetán.
Kò bá jẹ́ 4 hours la lò lórí eléyìí sẹ́ ní sọ pé ẹlẹ́ni program tèmi. +44 7594050979. Nigeria is at the point to break up. Bí family mi bá disturb yẹn, mú kúrò lọ́nà, mo ò ṣeré. Níta gbé dání kọjá family sẹ́. Ọ̀rọ̀ Yorùbá là ń sọ nísìn. Ẹ rò pé mi náà láwọn tí a nífẹ̀ẹ́ tó wà nísàlẹ̀ ni. Àwọn ọmọ kọ́ṣẹ́ wọ̀ ríṣẹ́. Everywhere scattered. Ẹ wá ní ká má scatter. Let's scatter gbogbo ẹ̀yán yan. Hello, caller. Okay, let me change. I think it's because I'm using a different. I send it. I think that's why probably I was using the wrong frame. Mama wa nìyẹn. Mama wa dára nìyẹn. Ẹ rò pa ń ṣeré ni. This was Oxford Street ní 1974. I'm sure pé gbogbo àwọn èèyàn dàgbà tó fi mọ 1974. Wọ́n tí ì bí èmi níjọ́ náà lọ́hùn. Èmi wá dé London nísìnyí, mò ń gbádùn London. 1974, àwọn kan ló jìyà tí UK fi di pé wọ́n àwọn náà ń gbádùn báyìí. Who is deceiving each other? A ní ká da gbogbo ẹ̀rú lẹ́sẹ̀kẹsẹ̀.
Káàlẹ́ sà.
Káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò. Ọlọ́run lè mara máa wà pẹ̀lú yín.
Àṣẹ Èdùmàrè. Ẹni bá máa wẹ́ gbà, ẹ bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀mí lọ nísìnyí, kẹ́ connect pẹ̀lú spirit náà, ó ti gbogbo alẹ́ yìí. Every one of us. Ẹni tó lè lọlé kó lọ máa wà nínú àmì gidi. Ẹ lọ máa ṣe sàárà oríṣiríṣi sílẹ̀ nísìn. Ẹ lọ máa bẹ gbogbo àwọn bàbá yín tó ti kú tó ti wà lẹ́yìn ká jáde kúrò nínú òkú ẹrú olórí burúkú òṣì tí gbogbo àwa yìí.
Bó ṣe máa jẹ́ nìyẹn. In fact,
Ẹ communicate pẹ̀lú bàbá yín tó ti kú, ẹ ṣe sàárà, ẹ dí àkàrà, ẹ ṣẹ̀wà fún gbogbo wọn pé kó wá tì wá lẹ́yìn. Ẹ Fèmí àti wọn sílẹ̀, kò sí kankan tó máa fi wá ṣe láṣẹ Èdùmàrè, kò sí kankan tó máa fi wá ṣe. Á máa wùn yín lọ́nà, á máa wùn yín ní tòlótòló ni, á máa wùn yín ní tòlótòló ni.
Bẹ́ẹ̀ni, tó bá kọ̀lá kọ̀lá ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bọ́dà mi yẹn sọ ní Dubai bíbáyìí, orí yẹn rìn lọ́ọ́ tí wọ́n sọ bíbáyìí, orí yẹn rìn.
Ṣé ń gbọ́? Bastard all over the place.
Orí yẹn rìn. Tí mo bá dé iṣẹ́ báyìí báyìí, àwọn Pakistan àtàjọ wà níbi iṣẹ́ pẹ̀lú àwọn ní Nàìjíríà.
Ẹ ní ẹ 3 dirham, ṣe ń gbọ́? 3 dirham, èló ni 3 dirham ní náírà? Wọ́n wá ń bá àwọn ọmọ wa sùn pẹ̀lú 3 dirham.
Ó tún máa ń tì mí ní pé ẹ́.
Wọ́n ń bá ọmọ Yorùbá sùn pẹ̀lú 3 dirham.
Ẹ lórí yẹn rìn lórí
Tó yẹ kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ yẹn, tó bá yẹ pé bàbá gidi ni, kó command gbogbo àwọn ọmọ wa tó wà ní níta pé ẹ máa bọ̀ nílé, máa bá federal government fa wàhálà.
Òní rádaràda o, òní federal government.
Ẹ̀mọ́ tó ṣe sọ pé God bless the queen ni, ibùdó pé ìyá yẹn náà ní lọ́wọ́.
Torí pé ó ràn wọ́n lọ́wọ́ ni.
God bless the queen tó ń sọ yẹn nítorí pé wọ́n ń tọ́jú àwọn ọmọ wọn ni. Ẹ jẹ́ kí ìjọba ìlú yìí kó má tọ́jú àwọn ọmọ yẹn, ẹ̀rí bó ṣe máa lọ máa attack queen.
Dáadáa. Ọlọ́run Olódùmarè wà pẹ̀lú wa. Ẹni tó bá ní kó má ṣe é ṣe, ẹ̀yìn ẹ̀ láti gbà á.
Yorùbá máa lọ eléta kó sẹ́mi, a máa lọ, a máa lọ.
Final la wà yìí.
Final.
Final la wà
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé December review ni. December, gbogbo show tó kù nísìn review ni. Mo ti sọ̀rọ̀ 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 àti sọ oríṣiríṣi. Àníṣe ìtókù nísìn ni pé láti next year ká máa tiná bọ gbogbo ẹ̀. Èyí tó bá gba petrol ká fún, èyí tó bá gba ìbọn ká fìbọn fọ́ lórí, èyí tó bá gba ká jí gbé, ká jí gbé. Tẹ bá rí wọn, ká jí gbé.
O ò ní lọ sẹ́ni yìí ẹ̀.
Any one of them.
Wọ́n mọ̀ kó fẹ́ travel, ó tètè travel sí.
Mo sọ fún yín.
Kò síbi tó máa lọ lẹ́sẹ̀ ẹ̀.
Enough is enough. Thank you very much, Mama Olúwa Kẹ́mi Ìfẹ́ Olúwa. Enough is enough. Aláwọn bàbá wa, àwọn màmá wa, wọ́n wà níta, wọ́n ti dàgbà, òtútù mú wọn, wọ́n fẹ́ lọ́lé, wọ̀ lè lọ́lé ẹ̀ ní ṣàǹfààní gbogbo yín.
Àfìyàwó lé àtọmọ́lẹ̀ lé àgọ́ àti lónìí, àwọn àjìyà ń bì. Àwọn ọmọ alábàá.
Kí ló wà ní Dubai tí ò sí nílẹ̀ káàrọ̀ òjíire? Kí ló wà ní Dubai?
Àní tó mo débi iṣẹ́ jọkọ ọgbọ ọmọ India àtàjọ àbísọ ní why you here? God bless Nigeria. Yes, it's true.
God bless me. Àwa máa sọ pé politician wa ni kó má dàkún ó pẹ́ ká kó ká ó àbá ó yẹ ká pa politician yẹn náà lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Gbogbo wọn náà máa kú, gbogbo wọn bá pátá.
Politician make owó, monkey dey work, baboon dey chop. Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ padà wá sí Ìjẹ̀bú. Ẹ màmá mi, gbóhùn sókè.
10, 10, 50 dirham is £10.
£10, ṣe ń gbọ́? Wọ́n ní kò tó 50, 3 dirham wọ́n fi ń bá wọn sùn, 3 dirham.
Okay, that is, it's even less than 50p.
Ẹ so bíyá èèyàn mẹ́fà wá bá sùn, 3 3 dirham, ó jẹ́ 9 dirham. Àwa fi akọ̀ fi jẹun lásán.
Ìyẹn ọmọ níran ọmọ káàárọ̀ jíire.
Tó ní ilẹ̀ tó ní ọ̀rá, ọmọ káàárọ̀ jíire lọ́lọ́ bá wọn sùn lórí iyanrìn.
Wọ́n bá ọmọ Yorùbá sùn 3 dirham.
Nísìnyí, helicopter ẹ̀ tó ti ń fly, wọ́n ti ní helicopter ẹ̀, wọ́n ti ní helicopter transport láti ilé dé airport.
Ẹ gbà.
Ṣé ti gbọ́ yẹn? Mo ti sẹ́yìn ẹ̀ sórí kìíní yẹn.
Ẹ gbà, ẹ gbà, má wò nísìn, ẹ gbà.
Gbé fún yín gbọ́.
Àtẹni tó wà níta, àtẹni tó wà nulẹ̀, ẹni tó wà níta ò ní lè lọ́lé, àwọn tó wà nulẹ̀ ò ní lè jáde. Ìta ń bá bọ̀, enough is enough sẹ́ẹ̀ sọ fún yín, enough is enough.
Hello, brother mi.
Gbóhùn sókè.
Olúwatóbi ló ń sọ̀rọ̀. Àwa ọmọ Yorùbá a ti dáràn, a ti commit a crime, especially àwa tá wà ní Europe. We have committed a big crime, and the crime we committed is we call ourselves Nigerians.
Ó ti damage orúkọ, ó ti dent wa pátápátá.
Ó ti dópin o. One. Secondly, brother mi, please, no, I wouldn't even advise us to keep talking about all these obas. These people are bastards. They are not from Yoruba land. Bàbá wọn jagun wá ní now.
Oh.
The Oduduwa himself tó jẹ́ tí wọ́n jáde lé, he is not from our land. Ọlọ́run ló mọ ibi tó ti wá. So those people have to even be killed because Yorùbá ti sọ̀rọ̀ tán, wọ́n ní pé tí ilé bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ní. These people are all bastards.
Àwa ti dìde nísìnyí.
Ìkan pé whatever they call themselves, they are bastards gbogbo wọn. And the best way kí lè fi settle, the bastards has to go or die.
Bẹ́ẹ̀ni, ọ̀nà méjèèjì ni.
Nǹkan tí èmi kàn fẹ́ sọ nìyẹn.
Ó ṣe gan ni. Well, still the line is still open. Ẹ bá mute, ẹ bá ti ta bá ti gbé lẹ́sẹ̀kẹsẹ̀, mute the background. Ẹ ti wọlé, +22277. Hello caller, ẹ̀gbọ́n sókè, go ahead.
Alàgbà Kóìkì, ẹ kúṣẹ́ o.
Iṣẹ́ nìyẹn.
Ẹ kúṣẹ́ gan-an. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ látọ̀rọ̀ yìí, inú mi ń dùn gan. Ṣe rí lálákọ̀ọ́kọ́ lórí èèyàn, àwọn èèyàn tó dàbí bóyá lálẹ́ kọ́kọ́ mú kúrò ńlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn, ó bẹ̀rẹ̀ látòrí Tinubu yẹn pẹ̀lú àwọn ọba yẹn. Ó dẹ̀ ṣe gbogbo àwọn ọba yẹn, irú àwọn ọba Ifẹ̀ yẹn, Adéyẹmí fúnra ẹ̀ àti Ògúnwùsì yẹn, irú àwọn yẹn tá a bá kọ́kọ́ mú àwọn yẹn kúrò ńlẹ̀, ẹ rí i pé.
Àbẹ́ náà, ẹni sùúrù, ẹ jẹ́ response àwọn tèmi lórí MixLR. Gbogbo ẹ̀ lájọ́ ń tìbọ̀ ọ̀rọ̀ wọn. Àwọn kan ti fún ìjọba ní 90 days, àwọn náà ti sọ pé January. Ẹ gbogbo ẹ̀ kó máa rún látàbẹ́lẹ̀ èdè yìí. Ẹ̀yẹn má ẹ má gbogbo details kan náà máa sọ. Mo kàn fi yé wọn pé sẹ́ a ti sọ̀rọ̀ tó ìyẹn, mo fẹ́ kó communicate sọ́dọ̀ Sultan of Sokoto. Ó ní kúre Sultan of Sokoto, ó ní ṣàǹfààní.
Wọn ò ní ṣàǹfààní lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́ gan. Ẹ wo, èmi ò tiẹ̀ lọ́rọ̀ kan tó pọ̀ láti sọ because action action lánàá bẹ̀tẹ̀ mi kàn ní kí n dá sí ni
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni bàbá wa. Àníṣe kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí lọ ṣe sàárà fún gbogbo àwọn òkú tó ti kú, ká communicate pẹ̀lú àwọn òkú wa, ká tẹ̀ fún àwọn alálẹ̀ sílẹ̀, ká lọ gan communicate pẹ̀lú olúkálukú, lọ́ máa bẹ òkú ẹ̀. Àwọn ọmọ atajọ́ á lọ máa bẹ òkú wa pé kọ́ gbé kọ́ tì wá lẹ́yìn. Mo wà lórí ètò nísìnyí o. Mo wà lórí ètò nísìnyí. Ṣé kò urgent? Ṣé kò urgent? Mo wà lórí program live broadcast nísìnyí. Ṣé kò urgent? Alright then, okay. Àwọn tó ń bá wa ṣiṣẹ́ nìyẹn. A ní wọn lọ́bìnrin, a ní wọn lọ́kùnrin. Àwọn ọmọ kéékèèké kò síṣẹ́. No, what do you expect nígbà tó ọmọ kan bá níṣẹ́, tó bá yẹ ọkùnrin kan á là mọ́lẹ̀, á fún lóyún, á bímọ, á sá lọ. Èmi wà ọmọ ànísẹ́yìn kan pè wá lórí show níjẹta, ó ní òun wà lọ́nà bọ́sù sí Algeria, kò mọ̀ bí ó máa dán bí a kò ní dán, whether he's gonna survive it or not. Ẹ wá ní ká máa ṣe sùúrù pẹ̀lú gbogbo wọn. Hello caller. Hello sir.
Yeah, please send the account number of the London UK.
We do that, sir.
Okay, thank you.
Ẹ take on. Àníṣe máa lọ support ẹ £33, a máa trigger. Inú bí mi seriously, inú bí mi seriously. Mo bá bàbá wa Chief Sunday Igboho sọ̀rọ̀ lánàá, wọ́n ní máa kí yín, announcement kan máa jáde ní Thursday.
Kò ní da fún yàrá yẹn tó bá sọ pé Nàìjíríà kò ṣì hold. Ẹ ní kú orin sẹ́ẹ̀ ẹ̀gbọ́n sókè. Sultan of Sokoto, look at my eyes very well. A máa lọ tó bá lọ ṣe pàdípàdí pẹ̀lú Ọ̀nà Fífẹ̀, Ọ̀nà Fífẹ̀ òṣèlú àwọn ọ̀jẹ̀ lábẹ́ gbọ́n sókè.
Hello sir.
Gbọ́n yín.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ṣe rí, kí ló dé tí bàbá wa Gani Adams ń dúró de?
Ẹ ń dọ́dọ̀ Aláàfin, ẹ ń dọ́dọ̀ Aláàfin, Aláàfin láti fún wọn lápá ẹsẹ̀ ká tó lè máa lọ da gbogbo ẹ̀rú. A ní ká máa lọ ṣe rí ìwòyà kí da gbogbo ẹ̀rú, kí gbogbo ẹ̀ kánákì kó ṣẹlẹ̀, kí gbogbo ẹ̀ má ṣiṣẹ́.
Ẹ̀yẹ wo ní Bọ́lá Tinubu tó sọ ńjọ́ yẹn, wọ́n ní boy Gani Adams yẹn. Ẹ bàbá yẹn kò fún ẹ̀yin gan ní respect oyè tán fún táwọn èèyàn fún yín. Ẹ dẹ̀ sọ pé ààrẹ gbogbo ilẹ̀ Yorùbá.
Yorùbá all over the world suffering.
Kán fáwọn youth ní full support.
Suffering.
Àbí ṣé bí nǹkan ṣe ń lọ, ṣó dùn mọ́ everybody nínú ni?
Wọ́n ń bọ́ ọmọ Yorùbá sùn pẹ̀lú 3 dirham. Ẹ̀rí pé tiwantiwa bàjẹ́ tán pátápátá. Ẹ wá ní kémi take it easy, ẹ ṣe sùúrù. Wọ́n ń bọ́ ọmọ Yorùbá sùn, kò jẹ́ kí kò tẹ̀ kó ríran, kó fòkúta fọ́ orí ẹ̀. Wọ́n ń bọ́ ọmọ Yorùbá sùn pẹ̀lú 3 dirham, 3 dirham, ọmọ níran.
Ẹ ọmọ ní.
3 dirham. Ẹ mọ̀ káwọn lọmọ níran ni 3 dirham. Àtẹ̀tùwárí Nàìjíríà, àtẹ̀tùwá bá sùn Pakistan wọ́n bá wọn sùn for 3 dirham ní Dubai, ní Dubai, Pakistan. Àwa arákùnrin Nàìjíríà àbí Yorùbá náà, eléyìí dín ní I just three million sister yesterday, 3 dirham, and you think it's funny, and we are not bitter.
Káwọn ààrẹ náà kí wọ́n náà dìde sọ̀rọ̀ yìí, kán dìde sọ̀rọ̀ yìí, kán má wò ó ràn, kán má wo ọ̀rọ̀ yìí ràn. Gbogbo support tó máa fẹ́ fún bàbá wa Sunday Igboho, kán fún kán fúnra wọn, kán jọ sọ̀rọ̀, kán ṣe meeting, kán fúnra wọn ní full support.
We a bá ti hold wọn to ransom.
Tọ́rọ̀ ìbá ṣẹlẹ̀ tán, tó bá di pé gbogbo ẹ̀ dàrú tán, ó máa kàn wọ́n o.
Ìyẹn mọ́ sọ pé táwọn ọba ready, táwọn bá ti trigger ẹ̀, tó bá pay back wa, tó bá dẹ̀ fi back wa, bí wọ́n sì ń fẹ́ gbàṣẹ lọ́wọ́ Aláàfin ni problem tí wọ́n nìyẹn. Kọ́lọ̀ ń jẹ́ kí palace Aláàfin kan ṣì wà láyé nígbà yẹn. Torí pé tá a bá ti bẹ̀rẹ̀, tí àkọ́kàn bá ti back wa, à ń múná lọ bẹ́ẹ̀ ni straight away, a máa mú lọ bẹ́ẹ̀ ni. Bàṣẹ ń bá Tinubu jà, a máa bá federal government jà, gbogbo ẹ̀ máa dàrú yànyàn pátápátá. Kó má da fún gbogbo àwọn governors ẹ̀ ní ṣàǹfààní.
Àmín, àmín, àmín.
Àwa ń jìyà káàkiri, ọmọ Yorùbá ń jìyà all over the world. Ẹ̀yin ẹ̀ ṣe democracy for 20 years, àrí result. Ẹ̀ ń fọ́ wọn náà gbogbo wa.
Group chat, youth group chat ní WhatsApp, mo fẹ́.
Group tẹ́yìn náà bá ti wà náà ní group kankan mọ́ nísìn, ọ̀rọ̀ group kan ló wà lẹ́ẹ̀mọ́ nísìn. Ẹ máa communicate pẹ̀lú àwọn méjì mẹ́ta nísàlẹ̀. Mo sọ fún everybody, ẹ street ẹni kò dì mú, wàá lock street ẹ̀yìn ni, èèyàn kankan wọlé, èèyàn kankan jáde, so that ẹ lè protect àwọn tó wà ládùúgbò. Ẹ rò pé kí níyàn ní ṣẹlẹ̀ lójú yín, ẹ rò pé kò ní ṣẹlẹ̀ chíńchín ní báyìí, ó kù díẹ̀. Ẹ rò pé kò ní ṣẹlẹ̀. Kólúkálukú máa lọ gbáradì. Ẹni tó bá lówó, ẹ send ẹ̀ sílé, kọ́ lóúnjẹ sílé díẹ̀. Yunifásitì kúkú ṣiṣẹ́ fún 9 months, tó tá a bá pa ilé ìdélẹ̀ títí di fún 9 months, káàró ojútùú gbogbo ẹ̀, bí a UN nígbà yẹn, bí a petition nígbà yẹn, á bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Ẹ ṣé gan ni. +44 7594050979. My name be Olayomi Koiki. Cut all the videos, send it, circulate it. Final warning. Ṣé paramọ́lẹ̀ fún wọn ní final warning? Èmi náà ti fún wọn ní final warning. And the money mama wá from different angle. Àwọn kan fún ìjọba ní 3 months. Koiki Media lèmi, èmi ò ṣe other media. Tó bá wọn other media kọ́ ṣe máa operate lọ bí ó ṣe bí operate. Tó bá bẹ̀rẹ̀, wá máa pick news. Then gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ tẹ́jọ́ ọmọ Yorùbá ní military, ẹ wò mí dáadáa. Àbáyíjà o. Air Force ló wà ní, Navy ló wà ní, we are not fighting you. DSS ló wà ní, immigration ló wà ní. Prepare for showdown láti next year. Prepare for showdown. Ṣòrí tó bá tá bá ti fún ẹ ní opportunity, bíbí àwọn pàdé ẹ, wọ́n fún ẹ ní opportunity, ó ń ṣe mẹ́rin, àmọ́ ní kò mú ẹ kúrò lọ́nà ni straight away. Gbàbọ̀dì fún wa nìyẹn, wọ́n mú ẹ kúrò lẹ́ẹ̀lẹ́sẹ̀kẹsẹ̀. We are not fighting you, we are fighting for what we call our freedom. We are not fighting you.
We are not fighting you tó jẹ́ Yorùbá tó ń ṣiṣẹ́ pẹ̀lú military. But if you have any intelligence you think you can share with me, gbé wá, àgbésábẹ́kùn. If you think there's something we need to know right inside the barracks right now, send a direct message to me. Tó bá fìpọ̀ máa tap line ẹni, lọ ra SIM card ní kò fi bá mi sọ̀rọ̀. Tó bá fi bá mi sọ̀rọ̀ tán, kò destroy ẹ̀. Gbé information yẹn wá bá mi. But tó bá wá feel pé wàá gbàbọ̀dì fún wa, a máa pa ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wàláì tàláì súnmọ́ bí láì làzílà hùwà. Ẹ̀yin kọ́ là ń bájà, ìjọba Fúlàní tó mú wa lẹ́rú là ń bájà. And some will say, but Bàbá Akíntóyè ti sọ pé ká ṣe sùúrù. Ó bẹ́ẹ̀ ni, à ń ṣe sùúrù náà ni. Ah, ara sùúrù náà nìyẹn. Bàbá àtọmọ máa ń jà. Mo nífẹ̀ẹ́ bàbá yẹn nígbà yẹn mo gbé sí, wọ́n pé bàbá àtọmọ máa ń jà. Ìjà tàdé ń jà ni pé ìjà tiwọn náà là ń jà. Ẹgbọ́n kan tí bàbá yẹn sọ lánàá níjọ́ Sunday, at 44, at 29, I'm 42. Mo ti sọ fún yín, ẹni tó o bá lẹ́mìí ẹ̀ ní ta gbé dání nísìn, kó park to one side. Kólúkálukú from today, ẹni tó sì ní bàbá lọ́wọ́ ni ẹ sọ fún bàbá yín ìtọ́ bá ní lọ́wọ́, ní Kúránì ni, ní Báíbù ni, ní tìṣẹ̀ṣe ni, ẹni kọ́ gbé jáde ká fi bá Elédùà sọ̀rọ̀, kó jẹ́ kọ́nà yẹn ká rọ́nà kọjá, torí ọ̀nà tá a fi kọjá nísìn, ọ̀nà tó wà very delicate, we know that, but tá a bá ti cross over, that's it, final final nìyẹn. But tá a bá ti cross over, Ọlọ́run má jẹ́ kọ́ máa sọ pé kọ́ máa fi fídíò tèmi náà ṣe lórí burúkú ẹ̀ àṣẹ ní 2020 àṣọkọ̀ ń dán inú ni. That's what is gonna happen. Ẹ̀ mọ́yà àwọn tó ti kọ̀wé kọ̀wé lórí burúkú òṣì ni Wọlé Ṣóyínká, ó kọ̀wé títí tó fi dé 80 nísìn. Gbogbo wọn ti kọ̀wé kọ̀wé kọ̀wé, federal government ò fẹ́ gbọ́ yẹn. Àní ká ta ká ti wèrè bọ́ọ̀lẹ̀ kí gbogbo ẹ̀ dàrú once and for all, kó olúkálukú ká mọ ibi tá à ń lọ. Hello, caller.
Hello.
Ẹgbọ́n sókè, ètò nìyẹn.
Hello, ẹ kú ètò.
Àwa nìyẹn bàbá, mo dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú bàbá mi, Ìgbòho nìkan ò lè ṣe, a máa tì lẹ́yìn ni. Àwọn alágbára tó wà nílẹ̀ káàrọ̀ òjì nìkan ò lè ṣe, gbogbo a máa tì wọ́n lẹ́yìn ni. Ẹgbọ́n sókè bàbá.
Ọlọ́run á máa fún wa ṣe, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ṣẹ̀dùmarè.
Hello.
À ń gbọ́ yín sẹ́ẹ̀. Ẹ ń gbọ́ bí ẹ tún gbọ́ tinú ilé, ẹ má gbọ́ tinú ilé, ìyẹn ló ṣe wà di ẹ.
Ẹ̀yin náà mú gbọ́.
Ok, ẹgbọ́n sókè.
Tí mo fẹ́ dá sí lórí ètò ni wípé kò sí ibi kí gbogbo ilẹ̀ lórílẹ̀‐èdè, gbogbo àgbáyé ayé, gbogbo àwọn ìlú ní ìlàlídé, gbogbo àwọn Nàìjíríà gbà lọ tọmọ gbogbo Yorùbá kún káàkiri orílẹ̀-èdè àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Kò sí ìlú tí wọ́n padà jagun tí wọ́n lè padà ríra wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá sọ pa Amẹ́ríkà, àwọn ọ̀rọ̀ bàbá wọn jagun fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ísírẹ́lì kó tó máa jẹ́ Ísírẹ́lì lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ ogun ló gbà kọjá. Kò wá sí gbogbo even ní ìtí ìlú náà ní àwọn ọ̀rọ̀ kan ọjà fún wọn. Ṣẹ̀rí ká ní àwọn bàbá wa tó bí àwa, wọ́n ti dìde léèní tí à ń sọ yìí.
Nǹkan bá eléyìí kọ́ la máa sọ. Bá a ṣe fẹ́ travel lọ sí moon àti space la máa lé moon. Àní máa sọ pé wọ́n bá wọ́n ní ₦387 ní 3 dirham wọ́n fi ń bá obìnrin ọmọ Yorùbá sùn ní Dubai. Wọ́n wá bá sùn nínú yàrá, wọ́n bá sùn nínú ní ground floor.
Táwa bá wá jókòó, tá a bá sọ wípé a ò ní ṣe é, ẹni tó ní àwọn náà ẹni ò lè jagun, mo ò lè wá kó ogun ò ní ṣígbà o, ogun kọ́ la máa fi yanjú ẹ̀ o. This is not a matter of sitting down on the round table to settle the issue. There is nothing like memorandum.
For where?
This is the matter of Bíbélì sọ wípé ìjọba ọ̀run ti àfagbára wọ̀.
It's too late.
Even ìjọba ọ̀run fúnra rẹ̀ ní ọ. Òmìnira ó jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ pé a ò lè gbà nírẹ̀lẹ̀. Àwọn ọ̀dàlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá, àwọn tó ń bá Haúsá jẹ, tó ń bá wọn, àwọn tí wọ́n ń gba nǹkan bí dàbí tó ti jẹ́ dàbí tí wọn kò lè sòdodo, tó ti
Wọ́n ti ṣe àwọn nǹkan, àwọn wọ̀nyí wọn ò gbàdúrà pé ogun kó ṣẹlẹ̀, ṣùgbọ́n láṣẹ Ọlọ́run, gbogbo wọn máa padà bógun lọ.
Àmín, àmín, àmín Jésù, inshallah.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bàjẹ́, ó ti bàjẹ́ gidi gan. Ní àti pé ìyàtọ̀ sí Haúsá, bàbá mi, àwọn tó jẹ́ adarí ilẹ̀ Yorùbá.
Ah, evil làwọn yẹn, àwọn yẹn kankan bàbá evil Yorùbá politicians.
Àwọn gbọ́ngàn ní olù àwọn ní tó ti dalẹ̀. Ṣùgbọ́n mo máa ń gbọ́ táwọn èèyàn kan máa ń sọ, màá ní àwọn ọ̀rọ̀ bàbá tèmi, wọ́n ń sin àwọn bàbá wọn. Àwọn bàbá tèmi tí wọ́n ń sin àwọn tí wọ́n á possible, èmi tí wọ́n ń sìn wọ́n tàbí tí wọ́n á possible káwọn ọmọ tí wọ́n á sin àwọn ọmọ wọn. Kò possible.
Ó dáa.
Nítòótọ́, ilà ètò dáyé láti dólówó ládólóṣì. Ṣùgbọ́n tó lóṣì olùsí gbọ́dọ̀ mọ pé there is what they call check and balance. There is what they call equality right. Tó jẹ́ wípé right tó lówó ní náà ló tòṣì ní.
Not in location 419.
This is a powerful movement. Nígbà tí àwọn Igbo Biafra tó kọ́kọ́ gbé ẹsẹ̀, a lot of people were against them. Èmi wà lára àwọn tó sọ fún Biafra gbà náà àwọn against them. Because mo mọ̀ pé ọjọ́ kan máa wà tí dààmú máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí Yorùbá lọ gbáradì, tí Yorùbá má sọ pé Yorùbá ò ń jagun. Ó má di pé àwọn kìíní yìí wọ́n wọnú ilé wa, ọmọlúwàbí ọmọlúwàbí tàbí ọyọ àdá.
Ọwọ́ bẹ̀rẹ̀ sí lọ ṣe wá léṣe, àwa máa káwọ́ rò, a máa sọ pé àìtí rẹ̀ dé o, a kì í jà, ọmọ Yorùbá kì í jà.
Bẹ́ẹ̀, we need to be fully prepared. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àṣẹ Èdùmàrè, ṣẹ́gun bàbá wa, thank you very much.
Yes, sir. Yes, sir.
Lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin agbèrò, àwọn ò fi pè yín lágbèrò, orúkọ burúkú nìyẹn. We are not fighting you, we are not. Ẹ̀yin kọ́ là ń bájà, but ẹ má ẹ̀kọ́ di instrument for us. Ẹ pọ̀ jù wá lọ, ẹ gbọ́ mi dáadáa, ẹ pọ̀ tó wá, but ẹ̀yin kọ́ là ń bájà. Ó better kẹ́ back wa kí life àwọn ọmọ yín àti life tiẹ̀ kó lè better. We are not in competition to fight any one of you. Ẹ̀yin kọ́ lọ fi bájà. Mo ń bá gbogbo ẹ̀yin ọmọ onímọ́tò sọ̀rọ̀, lẹ́kọ̀ọ́ ni, lógùn State ni, lọ́yọ̀ọ́ ni, lẹ́kìtì ni, ní Kogi, ní Kwara, ní Ọ̀ṣun, ní Oǹdó. Ẹ̀yin ọmọ onímọ́tò, àbáyín jà o, ẹ wojú mi dáadáa, but ẹ má di instrument fún politician o. Ṣe pé tẹ bá lọ di instrument fún politician, that means pé àjọ máa wojú ara wa ni o. I need any reason to fight any one of you and any reason. Ẹ̀yin kọ́ là ń bájà, ẹ̀yin kọ́ là ń bájà o. So ẹ má bá wa jà o, torí pé tẹ bá ti gbé ìgbésẹ̀ pé ẹ fẹ́ máa ṣe wa onímọ́tò yìí yẹn, àdúgbò kankan làwọn tó máa dìde sẹ́yìn o. Ìyẹn mo sọ pé kólúkálukú kó di àdúgbò ẹ̀ mú. Èyí tẹ̀sẹ̀ ń pè yẹn, ọ̀rọ̀ WhatsApp group kọ̀ọ̀kan lè mọ eléyìí ti kọjá ọ̀rọ̀ WhatsApp group níta gbé dání nísìnyí, eléyìí ti ọ̀rọ̀ WhatsApp group o. Àbọ̀ ní mọ́tò jà o, a dey disrespect gbogbo ẹ̀yin alágbára o. Ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ mọ̀ wá lóòótọ́ o, àwọn ò mọ̀ yín o, Ọlọ́run dẹ̀ mọ̀ yín. Ẹ̀ ń rí mi lẹ́ẹ̀tọ́, but àwa ò mọ̀ yín o, àfojú pa yín rẹ́ o. Ìjà ọmọ Yorùbá là ń jà o, òun ṣe pálágbára àtàlágbára kan bára wọn jà o, ìyẹn kọ́ là ń sọ o. Ìjà ọmọ Yorùbá òun la gbé dání nísìn kí ọ̀nà wa lè là. It's a narrow path, but tá a bá ti lè scale through that narrow path, that's it. Gbogbo tá à ń sọ ó ti di history. But If we refuse to pass through that narrow path, we will all pay dearly for it. Ah, báwọn ọmọ ní mọ́ṣáláṣí jà o, àwọn ọmọ ìjọ, we are not fighting you. But we are telling you that Nigeria must come down. Regardless of your interest in Nigeria, there was nothing called Nigeria. It was created by the colonial master, Great Britain, for their own enterprise. Ẹ sọ fáwọn onímọ́tò, ẹ bá ń kọ́ ti fídíò bíbá dáadáa, ẹ mú fún wọn, ẹ jẹ́ kó gbọ́. Àbá ń jà o, but ẹ ní fi tiyín disturb wa o. Ẹ ní fi tiyín fi disturb wa. Tẹ bá fi disturb wa, àtọmọ yín àtìyàwó yín wọ́n máa lọ sí ni. Àtọmọ yín àtìyàwó yín wọ́n máa lọ sí ni. Ìjà Yorùbá la gbé dání o. Ìjà Yorùbá òun la gbé dání. And politician tó bá dẹ̀ feel pé òun jọmọ káàárọ̀ òjíire gidi gangan, kó jáde, kó release press statement, kó dẹ̀ kúrò nínú ìjọba APC àbí PDP tó wà. But for as long as you are there, you are still part of them. That means you are part of our enemies. Ẹ lọ double up, ìyẹn ọ̀kan wá. Ẹ lọ double up, ìyẹn ò ṣe kí ni, kò kàn wá. Ẹ lọ prepare, ẹ lọ ṣoògùn, ìyẹn ọ̀kan wá. Àfi tó bá jẹ́ pé ọ̀dàlẹ̀ tí wọ́n jẹ́ pé à ń sọ̀rọ̀ yẹ Yorùbá, ìwọ́n ń sọ̀rọ̀ Nàìjíríà for your own selfish gain alone. And all the Yoruba billionaires and millionaires that you've watched our video, you probably will run away, but you will not come back. You will not what? Come back. Go and tell the Arewa Consultative Forum that there is man called Olayomi Koiki says Nigeria will go down. We will give him all the support he needs. Financial, moral. Èèyàn a máa kò lè lọ́wọ́. Gbogbo wa jẹ́ máa wá gbórí síta. Ẹ má rò pé Ìgbòho nìkan ló máa jáde o. Èmi gan máa jáde. Èmi gan máa jáde. Ṣètò bá fi èpè bí Ìgbòho nìkan la fi tì síta, no. Every one of us. Eléyìí ń sọ̀rọ̀ ẹ ah, kí ni DSS máa ṣe? Kó má dá fún DSS, a máa sun gbogbo wọn náà ni. Ẹ army máa jáde o, a máa lock mọ́mọ́ barracks, wọn ò ní lè jáde síta. Ìgbòho nìkan kọ́ ló máa jà o. Ìyẹn mo ṣe sọ pé ẹ̀yin tẹ́ bá lè bá àwọn òkú ọ̀run yín sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí í ṣe sàárẹ̀ nísìn pé kó tì wá lẹ́yìn. Eléyìí tá a fẹ́ mẹ́nubà as we are going into 2021, ó máa le gan. Ẹni tó bá fi pé na story, wàá máa rántí broadcast àti ìṣe bọ̀, torí mo lè má ní time láti jókòó máa bá yín sọ̀rọ̀ báyìí. I won't have that time anymore, but ẹ máa rí fìrí mi, ẹ máa rí fìrí mi. But if you think we're gonna sit down and be doing 3 hours, 4 hours, no. Bí a bàbá wa Heritage a máa ṣe yẹn pẹ̀lú àwọn media houses tó kù. Time for diplomacy is literally trickling down. Time for diplomacy with the federal government is trickling down. Every every day làwọn ń gbàdúrà. Ṣẹ́rí tá a bá ti jí báyìí, ìjọ kan ti kúrò nínú ẹ̀. We will hoist a Yoruba nation flag. We don't need the fucking United Nations. Kó má dà fún United Nations.
Like I said, we don't need the fucking United Nations. Kò ní da fún United Nations. À ń sọ̀rọ̀ Yorùbá nísìnyí, sọ̀rọ̀ United Nations. Tani ta ló wà wúbi, ta ló wà ní United Nations? Wọn ò ní ṣàǹfààní gbogbo wọn. Wọn ò ní ṣàǹfààní ni mo sọ. It has reached the boiling point. Boiling point la wà nísìn. Omi ẹ ti rú dé ibi tó yẹ kó rú dé. Àfi ìdájọ́ wọn lára nísìn. We shut down àti NPO, Nigerian Port Authority, everywhere we shut down completely. Everything máa wà grounded ní ìgbà ilẹ̀ máa èyí tẹ́ ẹ máa sọ pé ẹ̀gbọ́n yẹn, ìgbà ilẹ̀ máa mọ̀ pé yes, àti wà mú ogun lóòótọ́. Má dà fún United Nations. United Nations mọ̀ pé wọ́n ń dó ọmọ Yorùbá ní 3 dirham tó lè bájọba sọ̀rọ̀ pé wọ́n máa ń bọ́mọ ẹ̀sùn ní Dubai for 3 dirham, less than ₦400. Ò torí pé wọ́n wọ́ òkè kò ní dà fún wọn náà tó ń sọ pé ká keep wọn Nàìjíríà, torí pé ìwọ ní ₦1,000 lọ́wọ́, ọmọ tó ń bá sùn for 3 dirham yẹn kọ́. Lẹ́ẹ̀kan sí i, ó ti dé kókó. Ẹni bá mú ògùn sá, ẹ lọ máa jó gbogbo ògùn sílẹ̀ nísìnyí. Gbogbo ògùn tẹ bá lè jó, ẹ lọ máa jó sílẹ̀ nísìnyí, kẹ máa fi kọ́ gbogbo inú ilé. Gbogbo ọmọ káàrọ̀ jíire tó bá nídẹ̀, ẹ máa mú fún wọn lọ́fẹ̀ẹ́, torí ta fẹ́ gbà yìí, àǹfààní gbogbo wa ni. A ní owó kankan ta fẹ́ kó fún babaláwo olórí burúkú òṣì kankan. Gbogbo akọ́lá fi jẹ́ àǹfààní ẹ̀ ní. Àlówó kankan ta fẹ́ fún any fucking babaláwo kankan àbò oníṣègùn. Tẹ́ ẹ bá ti lè ṣe lọ́fẹ̀ẹ́, kẹ́ fuck away, fuck away gbogbo yín. Tẹ́ ẹ bá ti lè ṣe fún wa lọ́fẹ̀ẹ́, tẹ́ bá nídìí owó tẹ́ fẹ́ fi ṣe òtútù nìkan, á fún yín nìyẹn. Gbà pé ẹ wá máa kóòtù bill 200,000, 1 million kan bẹ́ẹ̀ láti máa rí yẹn fún yín. Àní Nàìjíríà máa pín. Ibo ló ti fẹ́ náwó yẹn? Ibo ló ti fẹ́ ná náírà ọ̀hún? Ibo ló ti máa ná? Ibo ló ti fẹ́ ná? Ìwọ babaláwo oníṣègùn, a ní kẹ́ fún aláwọ̀ kan tá a máa kọ́ sínú ilé, táwọn kankan máa tá a máa bẹ̀rẹ̀ sí distribute nísìn. Handkerchief lásán ni káwọn èèyàn fi síwájú ilé wọn, tó dà tí wàhálà bá dé, tọ́ba ilé yẹn wọ́n ní ráyè rí gbogbo ilé tó jẹ́ ọmọ káàrọ̀ òjíire. Ẹ rò pé Fúlàní ò ní pa yín mọ́nu ilé ni bá a ṣe ń bá lọ yìí? Ẹ rò pé àwọn náà ní react ni? Tó bá ní ìta lè fi já air force plane wá sílẹ̀ fún wa, ká fi já wálẹ̀, torí pé air power níjọba ń gbójúlé. Gbé ground force wọ́n bí aláya wọn dá, wọ́n bí aláya federal government dá ni mo sọ. Air power nìkan làwọn ń gbójúlé. You think this is a joke? You think this is like a movie? O rò pé movie ló ń wò ní bíbá yìí. We're telling us that Yoruba nation is about to be birthed. Inter gbìn for 9 months àfi bí oyún yẹn. Bíyàn bá lóyún, ó ń bí ni, a dẹ̀ máa bí eléyìí. Tó bá dẹ̀ máa bí ọmọ, gbogbo tó bá gbà ní ètùtù ní gbogbo ẹ̀ lọ́ máa ń ṣe tọmọ ẹ̀ lè máa fi wáyé. Àfi bí Yorùbá nation. Ẹni ẹ lóògùn, ẹ gbé jáde nísìn, ẹ máa kí, ẹ máa porúkọ ẹ, ẹ máa kí, ẹ máa kí bó ṣe ń kí níjọ́ náà lọ́hùn. Ajá ni wọ́n fẹ́ bọ ni, ẹ bọ ajá náà. Ògún ni ẹ bọ. Báíbùlù wọ́n mọ̀ lónìí, gbogbo n tó wà ní báíbù ẹ bẹ̀rẹ̀ sí lò. Kò sí fọkànbalẹ̀ fún gbogbo wa. Ẹ rò pé fọkànbalẹ̀ wà ní? Oh, you think because we live in London, in UK, in England, àní fọkànbalẹ̀? Tóyìnbó máa sọ fún mi pé kí n fuck off. Tí bá ṣe ju ṣe rẹ lọ nísìn, òyìnbó á sọ pé fuck off and go back to your country. Ibi àìjẹ́gẹ́ bí ìlú ẹni. Ìtòyìnbó máa sọ fún mi nìyẹn, ó máa disrespect mi. A fẹ́ bí Yorùbá nation ní next year láṣẹ Èdùmàrè, and we are on a countdown with the federal government. A fẹ́ bí Yorùbá nation ní next year. A fẹ́ bí Yorùbá nation, but it is not one person job. Every single one of us. Gbogbo WhatsApp group, ẹ lọ máa dira yín dáadáa. It's not about talking. Ẹjọ́ yẹn ti tó. Ẹni bá lè padà wá sísàlẹ̀, ẹ padà wá sísàlẹ̀. Ẹni tó bá lè padà wá sísàlẹ̀, kó dó níbi tó wà tí gbogbo ẹ̀ máa fi níyànjú. Gbogbo ọ̀lẹ̀ wá lè kò possible lóòótọ́. Not everybody will be on ground, but àwọn tó wà on ground yẹn, we must give every support tó bá need.
So that we can scale through, kọ́kàn wa lè balẹ̀ after how many months or whatever years tó bá fi máa di pé a máa fi kúrò nínú ẹ̀. But pé ìjọba feel pé the country will continue to run till next year like this, irọ́ ló pa. We will ground the whole country next year. We will ground the whole country next year. A máa ground Nigeria next year. Ẹ ní láti mọ ọjọ́, ẹ ní láti mọ date, ẹ ní láti mọ month, but a máa ground gbogbo Nigeria, especially South West. Tó bá wọn kọ́ máa operate in north. Ṣé tanker ń kọjá ni? Àbí ṣèbí tanker sì ń rìn lórí títì lẹ ṣe rò pé Nàìjíríà move? Ṣèbí airport ń ṣiṣẹ́ lẹ ṣe rò pé Nàìjíríà ń ṣiṣẹ́? Ṣèbí port authority ń ṣiṣẹ́, bank system ń ṣiṣẹ́? That's why you think Nigeria is in operation. All that will stop. Tí ẹ bá stop, ẹ̀ tó gbọ́ a máa béèrè pé kí ló ṣẹlẹ̀. A máa sọ fún pé Yorùbá Nation la fẹ́ bí, a dẹ̀ máa bí pẹ̀lú àlàáfíà àti ìdùnnú. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ẹni Ọlọ́run, ẹ lọ máa bẹ Ọlọ́run pé ọ̀nà tá a fẹ́ gbé nísìn, ọ̀nà tá a fẹ́ wá gbé nísìn, ó máa yàtọ̀ sọ́nà ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀ láti March. A fẹ́ gbé ọ̀nà míì dìde nísìn as we move into the new year. I don't have to be coming here and speaking to you every day. Mo lè ṣe 3-minute video kí n jù sí every social media kí n máa trend. I don't have to be coming and be sitting down. Ẹ̀rọ kí màá máa jókòó, màá máa sọ̀rọ̀ 2 hours, 3 hours. Ibi láti ní time yẹn. I haven't got that time anymore. Let's take few more calls quickly. Hello, caller.
Yeah, kó pé ó máa dáa fún yín ojú mi.
Àṣẹ Èdùmàrè.
Yorùbá bọ̀, wọ́n ní pé àìsàn òun ìbẹ̀rẹ̀ orí burúkú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn alágbára location 419 kò yé wọn ní babaláwo wọn kò sọ fún wọn wípé ká fi òrìṣà sílẹ̀ ká rúbọ ẹnu. Èyí tá à ń ṣe yìí, ẹnu gidi, ẹnu ló àwọn fi ẹnu bá wọn jà kó máa mọ̀ yẹn sílẹ̀. Ibi tí ẹnu dẹ̀ máa dé báyìí, ẹsẹ̀ ò lè débẹ̀. Wọ́n gbà kọ́ mọ̀ yẹn dájú pé ẹsẹ̀ wọn ò lè débẹ̀ láéláé. In the first instance, during the colonial slavery era, àwọn kan sọnù, kó wọn lọ sílùú Amẹ́ríkà. Ní Amẹ́ríkà ń dé ìsinyìí, wọn mọ root ara wọn tó jẹ́ dúdú bẹ̀, wọn mọ root ara wọn. Ìmí yìí sì wọ́n ẹ̀ṣẹ̀ lọ ń ṣe family reunion, wọ́n ẹ̀ṣẹ̀ lọ ń trace ara wọn, wọ́n lọ DNA.
They call it family tree.
Yeah, kọ́ lè mọ̀, wọ́n struggle sí láti mọ̀ yẹn. Ó ní wọ́n lásìkò wọn wá di akátá sílẹ̀. Táwa jẹ́ dúdú, táwa wá síbẹ̀ ń sìn báyìí. Modern slavery lélẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀.
Graduate, àìmọye graduate nígbà PhD, wọ́n wá kàbí ìmí èmi tí mo sọ̀rọ̀, mo ti ṣiṣẹ́ ní car wash pẹ̀lú I'm a building engineer. So ní ìlú yìí sí báyìí, àwa táwa gbé struggle tá a gbé wọlé àti ìwà fẹsẹ̀ múlẹ̀ tán, àwa bẹ̀rẹ̀ sí bímọ. Ọmọ wa dàgbà, àbá kó àwọn ọmọ wa wá, àwọn wọlé síbí báyìí. Àwọn ọmọ yẹn ń dàgbà nísìnyí, a lè kó wọn lọ sílé pé kán tètè mọ ibi tí bàbá wọn ti wá. Àwọn náà ń sọnù díẹ̀díẹ̀ nìyẹn o. Tó bá wá marry sí bíbáyìí tí wọ́n bí ọmọ ọmọ, ṣé ọmọ ọmọ ó fẹ́ mọ family kan tó wà lẹ́yìn nígbà tí ò sí?
Ẹ hold on, ẹ hold on, bàbá mi. Kò ní da fún yàrá ìyá ẹ, Ọ̀túnba Ismail Lawal. Kò ní da fún yàrá ìyá ẹ bó ṣe ń pe Ìgbòho ní wèrè. Ò ní ṣàǹfààní, àwọn alálẹ̀ máa pa ẹ́ ni. Gbóhùn sókè, ẹ gbóhùn sókè, bàbá wa.
Ẹ ṣe. So ẹ wò ó sì báyìí, for generation wa to come, àwa táwọn diaspora, tá a bá kíyèsára sìn, ká tètè ti di ibi pẹlẹbẹ, ká bẹ̀rẹ̀ sí ní mọ̀lẹ̀ jẹ́ ká máa dìde sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí. A rò wípé bóyá à ń gbádùn àbí àwọn ọmọ wa tó ní abroad àbí gbàṣegbá. Ọmọ yẹn sì báyìí, tó bá débi third, three, four generation.
Ó máa gé orí mi dànù ni. Àwọn ọmọ tẹ́ ń wò yẹn, wọ́n máa gé orí mi dànù ni.
Ká tẹ̀ sọ wípé bóyá àwa lè rí kú, ká tẹ̀ sọ pé a ti lọ, àwọn pé a ti sọ wọ́n nù sí ìlú yóò kí abroad, because wọn tẹ ṣáwọn tó yẹ pé gbà yẹn tí wọn bá tiẹ̀ àbí ọmọ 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 generation to come tó bá wá sí yìí tí wọn tẹ àwọn náà mú kí ni ìyàtọ̀? What's the difference from them àtàwọn tó ti wà bíbá tipẹ́ tipẹ́ láti ọjọ́ pípẹ́ sí báyìí? Ẹ́ kò sí ìyàtọ̀ ń bẹ̀ náà, because this is the time, this is the time for us to wake up. Mo ṣe wa, mo ṣe ọmọ dúdú, àwọn dúdú, àwọn Yorùbá, mo ṣe wa, a ṣe ara wa létí nísìnyí báyìí. Ẹ rówó náà, ẹ jẹ́ ká jí. Àìlè sọ̀rọ̀ báyìí ní ìbẹ̀rù orí burúkú. Eléyìí tá a sọ wẹ́kàn gan ni yẹn, ọkàn wọn tí wọ́n gbó lè balẹ̀.
Kò sí àní kò sí fọkànbalẹ̀ fún anybody. Mo sọ, èmi ti sọ fún wọn láti January, kò sí fọkànbalẹ̀ fún politician.
Àwọn ò lè freely ní àwọn.
Tó bá bí aláya wọn dà, káwọn rìn gbèrègbèrè, a máa gbé wọn ni. Tó bá bí aláya wọn dà, káwọn rìn gbèrègbèrè.
Lórí ilẹ̀, èèyàn kúrò lórí ilẹ̀ tó lè rí lórí ẹ̀ tó bá tẹ̀lé fi jet move within Lagos, within kìíní tó lọ sókè lọ ló jet ọkọ̀ ẹ̀ balẹ̀ ni. Kí ni assurance pé jet tó fi ń fò yẹn kò lè jábọ́ wálẹ̀? Ó dẹ̀ ń rìn gan lórí ilẹ̀ gan, òun kó tọ́ọ̀gì mọ́ra, òun kó òun kó gbogbo ẹ̀ mọ́ra.
Ṣe life nìyẹn.
Kó ìfọkànbalẹ̀ náà, kí ni àǹfààní owó yẹn? O ní owó bí yẹ̀pẹ̀, o ò fi máa ráàlú, o ò fi máa.
They don't care, they don't care.
Ra jet, o tiẹ̀ lè kọ́ school. Ẹ wo àwọn missionary schools, àwọn bàbá.
Dilapidated all over the place.
Bishop Oyedepo tí wọ́n dá university sílẹ̀, very expensive schools.
Èèyàn mélòó ló lè lọ síbẹ̀?
Very expensive.
How many people can go?
Àwọn ọmọ church máa dá owó, wọ́n máa ṣe contribution bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ lọ fi kọ́ school, very expensive. Ọmọ ò ní àǹfààní láti lọ síbẹ̀. In fact, Ọlọ́run gan, Ọlọ́run máa rí ẹjọ́ dá lọ́rùn ẹjọ́.
Kó tẹ̀ tó kọ́lọ̀ tó dájọ́ yẹn gan, àwa gan máa dájọ́ fún wọn. Ọlọ́run kan kó dájọ́ fún wọn, àwa gan máa dájọ́ fún wọn, torí pé pain yìí ti pọ̀ jù. The pain is unbearable, the pain is unbearable.
Jẹ́rí advice tí mo kàn ní fún àwọn ọmọ dúdú ní military, tí wọ́n bá ronú jinlẹ̀, tí wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn gan ò gbádùn, wọn enjoy ìlú yẹn. Tó àwọn bá tiẹ̀ ń ní owó tó bá ń gbó fún wọn tí wọ́n ṣe é sìn wọn tó kàn. Whatever west tí wọ́n bá fi lẹ̀ sọ ọmọ fún ọmọ wọn, bí wọ́n bá pa ọmọ wọn lójú wọn lẹ́yìn nísìnyí báyìí.
Ẹ̀mọ àwọn Yorùbá military tó ti waste dànù ní this bastard Fulani government.
History will never forget. Check it. Àwọn ọmọ wọn ti fi mark sáwọn ọmọ wọn lára already. So títí ayérayé wọn máa lè kò sí sinmi fún àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni, bàbá wa.
Kò sí sinmi fún wọn, wọn bá tiẹ̀ kú tí wọ́n bá lọ sí. So I don't know, àìmọye àwọn intellectuals, àwọn brilliant young and vibrant youths níbẹ̀ yẹn tó yẹ pé wọ́n ti graduate, wọ́n ṣe, wọn ò lè ṣe, kò dẹ̀ yé wọn ní àwọn abẹ. The next thing tí wọ́n máa ṣe ni pé how to travel abroad. Àwọn tó bá tẹ̀ wá dé level kan, US àbí other western world, wọ́n máa ṣe lottery, wọ́n try láti kó siphon gbogbo àwọn strength of that country, able and vital and energy people tó wà ní ìlú yẹn, wọ́n fẹ́ kó wọn kúrò. We suppose we àwọn yẹn ló dẹ̀ yẹ kó contribute to the growth, economic growth of the country, ní àwọn àgbààgbà yẹn, because the environment doesn't allow them.
Ẹ ṣé gan ni, bàbá mi.
And if you try to establish a business system tó wà location forward, ó máa sandwich ẹ̀. Ó máa
Kò sí business tó lè ṣe tó máa work. Kò sí business tó lè ṣe tó máa work. Ẹ ṣé gan ni, bàbá wa. Thank you very much. Ẹ ṣé gan ni. Oh yes. Ẹ ṣé gan ni. Thank you very much. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni. Thank you. Àmín. Let's play this video. Ẹ jẹ́ hold on to the calls for the time being. Mo kí gbogbo àwọn ẹbí mi. Mo kí all my families. I understand the position àtẹrù tó wà lórí mi. But what we are doing is for the best interest of millions of every one of us. We're gonna play a video now. We won't take calls for 7 minutes. And you will see When people say Nigeria will work next year, everything. No, somebody say, "Oh, ẹ jẹ́ ká fún wọn ní that window opportunity of the three." Gbogbo ẹ̀ máa rúpọ̀ ní 3 months tí wọ́n ní countdown báyìí. 16th of December proclamation yẹn ti bẹ̀rẹ̀. Àwọn paramọ́lẹ̀ àmọ́ àwọn yẹn, àwọn kan náà wà bẹ́ẹ̀ tọ́tẹ̀ dárúkọ tọkọ̀ sípọ̀ pé Kóìkì à ń wò ẹni ṣé wo bá dá kínní sílẹ̀ nàbí wọn kàn pariwo ẹnu dá kínní sílẹ̀. Mi ṣe sọ fún yín, every location, Ìgbòho nìkan kọ́ ló máa jà, gbogbo wa lájọ máa jàjà yẹn. Ẹlòmíì ẹ máa jàjà ẹnu, ẹlòmíì máa jàjà wẹ̀. Yes, ẹ máa gbàwẹ̀. Mo ti sọ fún yín, ẹni tó bá ẹ lọ máa ṣe sàárà sílẹ̀ pé kí Ọlọ́run Elédùmarè, Jesus, anyone kó tì wá lẹ́yìn, torí pé a fẹ́ bímọ báyìí nísìn, a dẹ̀ máa bí ọmọ yẹn pẹ̀lú àlàáfíà. Bó ṣe rí nìyẹn. 9 months láti March, kí là ń sọ tó yẹn? Ẹ fi ìpín nǹkan tá a máa fẹ́ ẹ kó àní kó má da fún United Nations. United Nations ò ṣíwó. United Nations wọ́n ń bọ́mọ Yorùbá sọ for 3 dirham ní Dubai, less than ₦400. Ìyẹn náà la máa dúró dè, àdúró de British máa lọ sign petition. Ẹ lọ sign petition náà, Sister Bukky ní kẹ́ sign petition náà, sign petition náà. Àwọn sign petition mọ́ bá fi sign petition, lọ sign petition. Ẹ jẹ́ àgbọ́ fídíò yìí díẹ̀. Petition, petition tẹ máa sign, wọ́n máa debate ẹ̀, wọ́n tún sọ pé àwọn ọmọ kankan pẹ́ o. Èmi wà tí wọ́n sọ pé Gowon kó ìdajì owó wa, ṣùgbọ́n yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí kó sọ pé yes, Gowon stole all the money. Gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí ní àwọn ọmọ kankan pẹ́ o, àbí wọ́n ní àwọn ọmọ kankan pẹ́. Ẹ lọ́ máa sign petition o. Àwa fi dá wàhálà sílẹ̀, anarchy làwa fi dá sílẹ̀ nísìnyí. And I don't have to be live every day from January. Àkọ́ máa fi ojú wọ̀nyí pé iṣẹ́ ń lọ. Ẹ tẹ̀ bá gbọ́, pépà máa kọ́, ìròyìn á máa sọ̀rọ̀ ẹ́ eriwo yà bó ṣe bẹ́ẹ̀ ṣe máa gbọ́ nìyẹn. Ó máa ṣẹlẹ̀, e go happen. Thursday, Chief Igboho máa bá wa sọ̀rọ̀. Ẹ ṣẹ̀dùmarè ẹ ní kúrò gbogbo yín tẹ́ ní pé àní lọ. Let's watch the video.
Please lend me your ears and concentration for just 4 minutes. Now, for several years now, I've had the privilege and blessing of traveling, working with professionals and educating students across the world: UK, China, Singapore, Malaysia, South Africa, Greece, and counting. However, ever so often, I engage in soul searching thoughts on Africa, Nigeria, our homeland, and the black race in general. You see, I can't seem to work out why, despite abundant human and natural resources and exemplary achievements of Nigerian professionals abroad, our nation remains backward in all indices of human progress. Look, recently, a 1988 statement by William Botha of the apartheid South Africa challenged me to tears. Now, he said, "Black people cannot rule themselves because they don't have the brain and mental capacity to govern a society. You give them guns, they'll kill themselves. Give them power, they will loot the treasury. Give them independence and democracy, they will use it to promote tribalism, ethnicity, bigotry, hatred, killings, and wars." Now, fellow citizen, let me challenge you. Have you, your leaders, or government proved this racist South African wrong since the statement in 1988? Think about that. You see, we are the only race that is ready and willing to sacrifice meritocracy, national development and progress, to favor protection of tribal and religious loyalty, despite the recycling consequences before us since independence. Take a look at the literacy rate of Nigeria. At 62% national average for adults in general, and 65.1% for young adults of 15 to 24. One expects informed national decisions with positive national impacts on, for example, the quality of the elected national leaders.
Not really in our case. We are not moved by the economic and security realities and human suffering in our nation. We are not moved by the quality of our leaders or how and why the black man is being ridiculed worldwide, providing our tribe, political party, or religion controls political power. That's shameful. Even our highly educated professionals and media outlets, North and South, keep a blind eye to the realities of the Nigerian state for tribal, religious, and personal enrichment considerations. Yet, we wonder why our nation remains the poverty capital of the world. Yet, we wonder why the black race is increasingly undervalued and humiliated across the world. Who did this to us? Who did this to us? Do you ever ask this question? COVID-19 has exposed the state of our nation and the cumulative impact of the quality of our leadership over several years. Our leaders are repeating the errors of 500 years ago when our kings and military aristocrats sold our people into slavery for mirrors and gunpowder. They failed to realize that by that decision, they had confined future generations into perpetual slavery, exploitation, and abuse. Today, foreign powers are acquiring hectares of land outright across Nigeria and Africa for the next phase of our slavery or colonization. Once more, our leaders are mortgaging the future, freedom, existence, survival, and progress of generations for short-term, worthless, stage-managed red carpet receptions, handshakes, cheap collateral loans, travel visas, and personal gains. These colonizing countries are not to blame for taking decisions in their own national interest. The question is, are our leaders making decisions in our own national interest? I put this to you as a matter of urgency. We must identify, develop and embrace a new breed of competent and patriotic leaders who desire to see our nation and Africa free, help Africans develop confidence in themselves, their future, their culture, their food, dress codes, and the way they walk and talk, and to take full control of their natural resources and national borders. Please join me to awake the conscience of Nigerians and Africans in general before too late. Share this video as a duty.
That is all we do, isn't it?
To your race, your and your continent.
We talk, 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 And then nothing happens. Right? Look at that beautiful summary of everything in 7 minutes. I've been doing this for 9 months, summarizing every day, killing that. We were talking about all that. But this whole clip was 7 minutes. 7 minutes. And then somebody said, "Oh, hey, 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 don't uproot the problem there." 7 minutes. All this is not going to happen. But it's giving us the background of the problem in that shit old country. We're going to bring the broadcast to an end. We are at the last verge of breakup. Let us remain focused. Let us remain focused as we're going towards the final part of this newborn baby.
Don't be scared of the federal government. They can't do anything. If you think the federal government can do so much, the worst is what they've done for 60 years. And they know that. And we're not going to take it easy with them. This fraudulent amalgamation, we will break away from it so that the next generation do not even go through everything that we have gone through now. The pain that we've gone through, we must end it. At exactly 4 o'clock UK time, I'll bring the broadcast to an end. So I'm just going to allow maybe one or two more calls, then I can do the closing remark quickly. Ẹ má kó pẹ́ ní kíákíá.
Bàbá wa Kóìkì, ẹ wà kúṣẹ́.
Àwa ni o.
Àkó àtàrọ̀ sà. A dúpẹ́ lọ́wọ́ yín gan, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín gan. Ọlọ́run ò ní pín yín lẹ́mìí. Tí òmìnira náà bá dé, àní fi yín ṣàwátì.
Àmín.
Á ẹni yìí gan, inú mi dùn jù látijọ́ tí ẹ ti ṣe prógámù. Wàláhì, ẹni inú mi dùn gan. Ah, mo sì ń gbà yín pé something is wrong somewhere. Ah, torí láti ìpìlẹ̀ gbogbo bá ṣe ń ṣe yẹn kò tẹ́ mi lọ́rùn tó. So bọ̀ mo rí i pé ọ̀dà yìí pé everybody ti bínú tán báyìí. Tẹ́ fi jáde kí mo kò níyẹ jáde tán, mo ọ̀fẹ́ jáde tán. Inú mi dùn gan ni o, inú mi dùn gan ni o. Gẹ́gẹ́ tí mo fẹ́ sọ ni pé gbogbo ẹni tí bá ń bẹ̀rù yìí pé gàgàn lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn ìjọba yẹn, wàláhì, inú ìbẹ̀rù bojo ni wọ́n wà. Mo fẹ́ fún instance kan. Ṣé wà pẹ̀lú mi sà?
À ń gbọ́ loud and clear.
So ìkan tí mo fẹ́ sọ ni pé lórí ìbẹ̀rù bojo yẹn ni àwọn tó jẹ́ àwọn politician yẹn sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí, because tí ò bá jẹ́ wípé irú program yìí tó lọ, táwọn náà dẹ̀ ń wọ́ṣẹ̀, tí wọ́n dẹ̀ mọ̀ yìí pé kíní yìí ó ti kúrò ní eré ni, pẹ̀lú bí wọ́n ṣe ń jẹ́ ká mọ̀ yìí pé COVID-19 yẹn ó tún ti ń rise up ní Nàìjíríà padà, wàláhì, wọn á ti lock gbogbo wa down padà. But wọ́n mọ̀ pé táwọn bá lock wa down, so problem ó tún àwọn tó wọ́n bí kéèyàn fẹ́ sùn yẹn jẹ ni kó máa lọ fi bóra náà. Àwọn gẹ́gẹ́ ti mọ reality ìdí wọn kí ní gẹ́gẹ́ program gẹ́gẹ́ ni ò jẹ́ kí wọ́n lè make lockdown yẹn. Wọn bá fún wa ní another lockdown. So ibi ẹrú bójú ni àwọn gẹ́gẹ́ bí ń lò sẹ̀mí báyìí sí. So ohun tó kù báyìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ ni pé ká fún wọn ní attack mọ́ bẹ́ẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ àjẹ́ àjàborí àti ẹ̀ ti borí náà, inshallah, inshallah. So ẹ máa bẹ́ẹ̀ túbọ̀.
Ẹ ṣé gan ni. That will be the last caller so that we can start winding down. Once again, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. With a full respect to everyone, we are not here just shouting. No, that's not the purpose. We're here to prove to millions of people that pé eléyìí ò ní ṣeé ṣe, irọ́ lẹ pa. Àgbékọ́ kankan mọ́. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ń pè wá. I'm not taking any more calls. I just want to close the broadcast now. So à ń sọ fún yín pé àwa ti sọ message fún wọn kí Ọọ̀ni of Ifẹ̀ kó lọ tidy up ibi tó yẹ kó tidy up, kí Ìbà Gani Adams lógún ọ̀fẹ́ bó ṣe ń pè kó lọ tidy up. Ilé òun sọ̀rọ̀ Zoom meeting mọ́ nísìn. Ilé òun sọ̀rọ̀ Zoom meeting, ilé òun sọ̀rọ̀ conference call, ilé òun sọ̀rọ̀ kíní kankan mọ́. Gbogbo ìpàdé tá a fẹ́ ṣe by now, ó yẹ ká ti lè máa sọ pé we are ready to move, pé a ṣètò ń dúró ẹ pé ẹ kó pẹ́ díẹ̀ sí ẹ, ká ṣe sùúrù díẹ̀ sí. No, it's a waste of time. Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ló bá dé nìyẹn. Let's just show you the condition tí a kì í rí ní gbogbo ìgbà. And when you see this kind of condition, the question is, ṣé bá ṣe máa bá lọ náà ní títí títí? These were videos that were sent to us just about late evening yesterday from Kwara State. Àwọn mẹ́rin lórí ọ̀kadà, àwọn mẹ́rin lórí ọ̀kadà.
Olawale Koiki is bringing the world closer to your doorstep. Today is 28th of December. Ẹ wo àwọn ará tí à ń sọ̀rọ̀ àwọn náà ti gba gbogbo ọ̀nà yìí o. Tó wá fi lè dalẹ́ báyẹn, iṣẹ́ tá expect náà wọ́n máa ṣe. Look at them. You see them from the far place. Ìjọba Koiki is
Ẹ̀wọ̀n méjì ọ̀kadà, àwọn mẹ́rìnlá lọ́kadà.
Ẹ dákun, please.
Ó jẹ́ ọ̀kadà méjì, ààrẹ ṣe lẹ́nu o.
You see them. You see how they are moving. You see them. You see them. You see them. You see them. This is the person controlling them. You see them. You see them. So that's it. Ọlọ́run ràn wá lọ́wọ́. This is Koiki is bringing the world closer to your doorstep. Today is 28th of December 2020. Do you see how they cut the road? Ṣé ti rí bí wọ́n ṣe gbọ́ níbi tí à ń lọ? Ẹ wò wọ́n jẹ́ bó ṣe wù wọ́n lẹ̀ Yorùbá ni. Ṣé ti rí wọn? Ṣé ti rí wọn? Ṣé ti rí wọn? You see them? You see them? Àti gbà gbọ́dọ̀ máa lọ́wọ́ ẹ̀gbà wa. This is our village is bringing the world closer to your doorstep. We are moving from Okolowo to our village to make an awareness for the village. So this time, the time is 6:30 p.m. Today is 28th of December 2020. Just went there to the village to create awareness of what's going on. I will see ọ̀rọ̀ láti lọ village awareness. So here you go. Awareness go on. But we just have to do it for the purpose of pé a fẹ́ gba ilẹ̀ wa. Ọlọ́run ká gba ilẹ̀ wa ní àlàáfíà. Gbogbo àti àǹfààní ló bá dé ìlú ẹ̀mí gbogbo wa ṣe. Thank you very much. This junction to Okolo. Right now, we are moving to Okolo. Right now, you can see it. We are moving to Okolo just right now. That's it.
Nìkan wá ní ká ṣe sùúrù. Ṣé life tẹ́fẹ́ káwọn èèyàn wá máa live ní àbí? Torí wọ́n ń gbé nílùú òyìnbó, ọkàn ẹ̀ balẹ̀. On that note, I'll end the broadcast here. Have a very good evening. Mo kí gbogbo everybody tó ti join wa látẹ̀kọ̀. Bye for now. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga ayé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làwọn ọmọ, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọba. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ pass message fún Ìbà Gani Adams lógún ọ̀fẹ́. If he's truly ready, he doesn't need any authorization from Alaafin of Oyo. My name is Olayomi Koiki. Let's fight together.
For the benefit of all the Yorubas at home and those outside. And that's a direct message to Iba Gani Adams. Bye for now.
Ṣẹ́ni jí kọrin kọrin. Bàbá lórílẹ̀‐èdè Oòduà.
Iléyá, Iléyá mi ò dúró mọ́, Iléyá mi mò ń lọ.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Oríṣà ò lè gbé ní, ó yẹ kó fi ní sílẹ̀ bó ṣe bá ní.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Ó ti yá. United Nations, ẹ fún wọn lómìnira, Odùduwà nation là ń fẹ́.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Ó ti yá. Ẹkùn gbọ́mọ Adéṣẹ̀yà káwọ́ lẹ́rọ̀, bó bá gbọ́mọ ọba o, ariwo wá ta.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Gbogbo ẹ̀yin gómìnà South West pátá, ẹ má wò wá níran o, ẹ bá wa dá sí i.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá, ẹ má má dá wa dá o, ẹ bá wa dá sí i.
Iléyá, Iléyá ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Ó ti yá.
Ò dúró mọ́, Iléyá wa ń lọ.
Ṣé Sunday Adéyẹmọ Ìgbòho, Professor Banji o, ẹ bá wa dá sí i.